Yeah, come up if you're coming up now. The ó ti bẹ̀rẹ̀ sí, ó ti better. Jumape, yes, it is better now. So help us to power tap and invite all our people that we are back. It's better now. So mommy was giving a submission. Mommy was giving a submission about kí ló ń ṣẹlẹ̀. Àti the Duke of kini wọlé tiwa Duke, how are you, bro? Oya, mommy, ẹ máa sọ̀rọ̀ ńsìn, ẹ ká máa gbọ́ lọ. Ó dà kó ti clear ńsìn.
Mo ń bọ̀, mo fẹ́ gbójú mi jáde ni o.
Ó clear nsìn, ó better nsìn.
Ẹ ó ti better. Ẹ rí pé gbà tí Mr. Paul sọ̀rọ̀ àgbọ̀n kankan náà, ẹni ẹlẹ́ni, and we thought it was. Ìyá àbèjì, how are you?
Ṣé à ń rí mi báyìí?
Àárín yín, àárín yín o, ẹ tí gbòjú jáde.
Ah, àìmàrógò ni.
Ẹ ṣíà, ẹ bẹ̀rẹ̀ sí ṣíà, ẹ ṣíà, ẹ ṣíà, ẹ ṣíà, kó wọ kìíní lọ. Ó ti better nsìn. Yes ma, I can see that it's better now, yeah.
Ẹ tún rí mi náà.
Ẹ tí gbójú jáde, mummy, ẹ lè máa sọ̀rọ̀ lọ.
Ọ̀dẹ̀ gbójú jáde.
Ó kẹ́ ẹ ti jáde nsìn, àti rójú yín sìn.
Ẹ jẹ́ kó rójú mi kó má láǹsà pamọ́. Ó dé la máa ṣe àníṣèkà tó dé bá di ìpàdé dọ̀hún. Ẹ kú lé gbogbo lé. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀ lẹ́bi gbogbo tẹ bá ti ń wo Sister Àjọkẹ́ Ṣòyí o, Naija Star.
Yes ma. Yes ma.
We thank God for our lives.
Ìyá àbèjì, thank you, thank you, everybody.
Ibi tọ́rọ̀ wa dé dúró yìí, ó yé àwa tá à ń jà fún ẹ̀tọ́ wa yìí, ó yé wa wípé ìjọba wà nídìí ohun tó ṣẹlẹ̀. Principal sọ̀rọ̀, wọ́n náà gbébọn sí létí. Well, èèyàn tó bá wà under duress, tó bá ń sọ̀rọ̀, body language á show. Ó wà disappointed pé ìjọba Nàìjíríà lè fi àwọn máa ṣe nǹkan táwọn ń ṣe. The body language speaks more than what we can express. Ṣé wá rí, èmi kàn fẹ́ bá àwọn agbésùmọ̀mí tó ń lò lèmi fẹ́ bá sọ̀rọ̀ nírọ̀lẹ́. If they can understand what I'm saying, kọ́ sọ pé kí principal kó interpret nǹkan tí mo fẹ́ sọ yìí, kó interpret ẹ̀ fáwọn. Màá sọ lédè Yorùbá kí gbogbo àwọn ìyá wa tó wà nílé náà kan lè gbọ́. English díẹ̀díẹ̀ díẹ̀ lè máa, èdè Gẹ̀ẹ́sì díẹ̀díẹ̀ lè máa kún, but mo fẹ́ kí àwọn ìyá wa tó wà nílé káwọn náà gbọ́. Mo rí pé lẹ́yìn ìgbà tá a pe àwọn ọba, tá a fi ẹ̀sùn gbé àwọn tó ń gbèyàn ikọ̀ ìjọba, à ń rí àwọn ọba wa tó ń jáde, tó ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀. Wọ́n ní ṣọ́ láàárín ajé ló mú ní pẹkọrọ. Mo rí bá mi Ọ̀nìrìṣà.
Kábíyèsí.
Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, kírùkẹ̀rẹ̀ dokinrin.
Àmín.
A rí pé wọ́n jáde, wọ́n pe àwọn babaláwo, gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá tọrọ gbà yí wọn ká, wọ́n béèrè question lọ́wọ́ wọn. Wọ́n ní ṣé kò sóògùn mọ́ ni? Ṣé kò sọ́fẹ́ mọ́ ni? Wọ́n béèrè àwọn nǹkan oríṣiríṣi lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ gbé sí jáde lórí ayélujára. Bàbá wa náà lọ, wọ́n lọ ké sí àwọn onílẹ̀. Àmọ́ kinní kan mo fẹ́ kó yé wa, ṣé tàbá tí ìpariwo kọ́ fún wa fẹ́ yá, ṣé wọn ò mọ ẹ̀tọ́ tó yẹ kán ṣe ni? Ṣọ̀ún Ogunlọ́lájà agbóngbò àkàlájà, wọ́n fi ibi sọ fún un. Gbogbo èpè tó ń ja ọmọ Yorùbá kọ́ wá nǹkan ṣe sí ìyẹn dúró bẹ́ẹ̀, torí àbá ṣe ń jẹra wa lẹ́sẹ̀ yìí náà ni. Mo wá fẹ́ fi kinní kan yé gbogbo ọmọ Yorùbá lálẹ́. Tẹ́ bá wo àwọn tá a sọ pé wọ́n gbé sùnmọ̀ míì, wọn ò jọ bí akúwárápá, bí adẹ́tẹ̀. Aṣọ ọrùn wọn, aṣọ kan, aṣọ ìgbére wọn ò kára wọn. Ẹ ti mọ̀ wípé they were employed to do this job. They employed these people, they invited them, they employed them, they were paying them. Ẹ rí pé àwọn ọba Haúsá ní peace nínú ara wọn, Wọ́n ní ẹ máa jó là ń wẹ̀ yín ibi tẹ́ báwọn yẹn ṣera, bẹ́ẹ̀ bá ṣe ṣera yín náà lè ṣe máa bára yín. Oríta tí Yorùbá wà nìyẹn, tó rọ́mọ̀ pé àtẹnujẹ. Wọn ò wá dúró bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tẹ́mi kàn ní fáwọn agbésùmọ̀mí ni pé mo fẹ́ kí wọ́n rántí pé wọ́n lẹ́gbọ̀n, wọ́n ní àbúrò, wọ́n ní ìyá, wọ́n ní bàbá, wọ́n ní alábàágbé. Wọ́n bẹ̀ wọ́n, èmi rọ̀ wọ́n nípa àwọn ẹni tí wọ́n kó yìí. Kọ́ rí ìyá wọn nínú wọn, kọ́ rí ẹ̀gbọ́n wọn nínú wọn, kọ́ rí àbúrò wọn, kọ́ rí ọmọ nínú wọn. Kọ́ wá wò wípé àwọn ìjọba ilẹ̀ Yorùbá tó ń ṣèjọba lórí wa, àwọn ọba tó láwọn jọba lórí wa, kọ́ wò wọ́n gẹ́gẹ́ bí ìkà ènìyàn, kọ́ má jẹ́ kórúkọ tàwọn náà bàjẹ́ ju bó ṣe ti bàjẹ́ dé. Kọ́ jáwọ́ nínú iṣẹ́ ibi tó ń rán wọn, kọ́ jọ kọ́ fi ojú àánú kọ́ fi wo àwọn tó wà ní sàkání wọn, kọ́ má jẹ́ kí nǹkan kan kọ́ má tú nǹkan kan lára wọn, ṣùgbọ́n kọ́ tú àṣírí àwọn ìjọba tó rán wọn ṣẹ́, kọ́ jọ kọ́ tú síta, kọ́ dárúkọ ká gbọ́, kọ́ tú síta. Wọ́n bá gbé àdá sókè, èyí tó fi ń gé wọn lórí, tó fi ń pa wọ́n, tó ń pa àwọn èèyàn wa, kò jẹ́ nǹkan kan fún wọn. Àwọn gbowó tó ń gbà wọn kọ́ ni wọ́n ń ná. Kó má jẹ́ kó má rí ara wọn gẹ́gẹ́ bí machinery tó kàn lò lásán tó ń bu epo sí. Mo fi Ọlọ́run ọba táwọn náà ń pè, Allah tó ń pè yẹn, tó bá níbẹ̀rù pé níjọ́kọ̀ àwọn náà máa kú, tó bá gbé àdá sókè láti ṣá ìkọ̀kan nínú àwọn tí wọ́n kó, táwọn náà fi ṣírò pé tó bá gbé àdá sókè láti ṣá mi, báwo ló ṣe máa rí? Tó bá gbé ọ̀bọ̀n sétí ọmọ tí mo bí, báwo ni mo ṣe máa feel? Kó kọ́kọ́ ro ti Ọlọ́run tó dá wọn, kó wá ro tàwọn èṣù, àwọn Sátánì tí wọ́n rán wọn ṣẹ́ wípé àwọn go ògé nìkankan torí ẹ̀ tó bá ti pa wọ́n padà nínú wọn ni. Èwo nù wọn ni wọ́n pa tó ń lù pa tó rí ìjọba tó rán wọn ṣẹ́ tó jáde wá gbà wọ́n? Káwọn náà kọ́kọ́ rò pé, why am I doing this? If I'm caught in the act, the people that send me out to go and do this job, they will not come to rescue me. Kó ṣí àwọn èèyàn yìí, kó jọ kó bá wa ṣe wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó lọ làákàyè tiwọn náà. Wọ́n sọ ìgbẹ́, wọ́n sọ di ilé tó ń gbé, wọ́n sọ wọ́n di ẹranko tó gbọ́dọ̀ máa gbénú ìgbẹ́ láti ṣiṣẹ́ ibi fún àwọn. Káwọn náà jókòó kọ́kọ́kọ́ rò wípé, why do I need to kill this child? Why do I need to rape this sister? If somebody rape my sister like this, how will I feel? They should try to be a human a little bit. Kọ́ wo wípé téèyàn bá mọ̀bẹ sí ọmọ mi lọ́rùn, tó bá dúnbò ẹ̀bí ẹni tó du ẹran, lórúkọ wo ni mo fẹ́ pè é? Báwo ni màá ṣe feel? Lèmi ṣe ń bẹ̀ wọ́n.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ AI summary, ẹ bá mi bẹ AI summary, Mr Afghanistan, ẹ bá mi bẹ AI summary. Ẹ guess nǹkan tí Mr AI summary sọ. Ó ní discussing a Tanzanian court case from the late 19th century. Ó ní tá à ń ṣe ń bí nìyẹn.
Ara brother mi yẹn ó fà díẹ̀ ní ẹ fi sílẹ̀.
AI ni, AI ló ń decide tá à ń sọ. Ẹ wọ́n kọ́ tí AI tún pa fún wọn.
Wọ́n sẹ̀ tiẹ̀ bẹ́ẹ̀ ni.
Ah. TikTok, you are lying. No, we are not discussing Tanzania. We are discussing about Nigeria and the children they carry.
You talk about the sin that going on in Nigeria, the atrocity, that's what we are talking about. We are talking about the pain that mothers are having right now. We are moving.
The sufferings of Nigerians.
We are talking about our politicians in Nigeria.
Good. Ẹ ṣé.
Talking about the issues that we are having in Nigeria right now. So please don't interrupt us in unnecessary way. AI, if you are there, you are listening, you are hearing me.
Do not interrupt. Mo ṣe bọ̀rọ̀ mi lọ lórí àwọn agbésùnmọ̀mí.
Yes, ma.
You will hear my voice, you will hear this message. Tell Mama Principal to explain what I'm saying to you. Look at your life. Look at the miserable life they have put you into. You cannot walk openly. You have to cover your nose. You have to try to cover to disguise and doing this job for those who are at the top. Remember, when you are caught in red-handed there, the people send you out, they will not come out for your rescue. You have a family as well. They are drugging you guys inside that bush for you not to have expected tomorrow. So why doing it? They have sent you out to have adopted our people. Treat them with respect that God is asking from you. Remember, one day you will also depart from this world. You will stand before the throne of judgment. You will explain how you use your life. You will stand for your own sin. Remember, you have a mother. You don't want your mother to be treated the way you treated our people. You have a children, you don't want them to be treated the same way you are treating our people. You have a child, you don't want him to be treated the same way. Remember this minute that you have been used to destroy you so that you will not have a future. If you can do us a favor in Yoruba land, mention the name of these people. You will be saved. We will do all what we can. We need your own help as well, so that you will not become an animal inside that bush. Even if you don't mention their name, they are still going to kill you. They will also wasted you if you are not useful to them. They will still come back to waste you. They are already wasting you in the name of politics. What we are saying, remember that these people that you have in your custody are born the same way you were born. They pregnated, their mother was pregnant therefore, carried them for 9 months as your mother did. They married as your mother married your father. They married as your father married your mother. They have brothers, they have sisters, cousins, teachers who taught you how to be able to use internet. Please, I came out to beg you in the name of that God that you know. Remember that there is a judgment. There is another life after death. What will you say to God? That is because of you. The hand of your work, I destroyed them. What will you say to the Lord? When you met God, will you tell him that the human that you created, I use my own hand to take the life that I did not give to them? How will you explain that to God? How? So I came with that God in the name of that God to beg you. If you have been torturing our people, if you have been beheaded them, let my message reach you. Bow down your head before that God and ask for mercy. That you do not know what you are doing. There are some people that push you to that edge. Name them for us. Name their names. If my father is among them, name him. If my mother is among those who send you out, name him. You can also have a peace in where you are because your peace has been stolen in the name of adopting people. You have no more any identity than kidnappers, killers.
Àǹtí Àjọkẹ́, time
Ẹ tó bá sọ̀rọ̀ ẹ, mummy wà ń bì, wọ́n máa fún yín láyè ìsìn ẹ̀ sọ̀rọ̀ sí.
As it is, do not let this moment be wasted for you.
Give them clothes. Say what you really want. Come out yourself. Say what you want from the government that send you out. What they ask you to say. Don't let them speak for you anymore.
Thank you, ma. Thank you. Ẹ ṣé, mommy. Ẹ ṣé, mommy. Mommy is still here with us, and she's sending her love to the bandits because we know they watch. You understand? She's just begging them that they should please know that they are human beings too, and they should treat those people with love. And she knows that we are all aware that definitely this is a political issue. And we know there are some politicians that have sent them this job, that they should please come out and name them one by one. Because at the end of the day, your lives are wasted where you are. You understand? You're being used. Thank you very much, ma. Mr. Junape, thank you, mommy.
Thank you, thank you so much.
Ah, a máa ń gbádùn mommy o. Ah, gbádùn
The way our mommy was, our sister was trying to pour out her mind. Gẹ́gẹ́ bí abiyamọ, thank you so much. Thank you so much, Sister Ajoke, for this good section you always come up with.
Thank you, sir.
The Lord will strengthen you. I don't know how you are coping. I don't know how you are. Yeah, I know it's a lot, but the Lord will continue to strengthen you. You see, the Bible said when the foundation has been destroyed, what can
What can the righteous do?
Everything, if we continue to discuss from now to the eternity, if we don't go back to the foundation, Nigeria, I don't want to, I was one of the people that said we should stop using negative words against Nigeria. I know Nigeria will be good, Nigeria will be great.
One minute.
But having said that, there is a lot of things that has to put into consideration. Number one, these people are tagging this chaos, this issue with political strategies, political this, political that. Okay, let us put it in this way. Let's assume that it is so. Can the government just stand on their feet? They always say leadership by good example. Tó bá jẹ́ pé tòótọ́ ló jẹ́ wípé political strategy, political whatever, wọ́n fẹ́ fi distract ní, wọ́n fẹ́ fi jeopardize efforts the government, president ni, which I know is true, but at the same time, that is not the main point. The main point here is, tí wọ́n bá pèèyàn ní abìfún ráìráì, ó yẹ kó ṣe kí ni? Ó yẹ kó pa ìfun ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni o.
If they said these people are being used against you, then tó bá jẹ́ pé mi mo wà nípò president, I will go extra mile. Tó bá jẹ́ pé nǹkan ẹyọkan tí mo máa ṣe nìyẹn táwọn yẹn máa fi dìbò fún mi láti wọlé again, I will go extra mile láti rescue àwọn ọmọ yẹn. Nǹkan tó bá máa gbà, máa fi fún láti make sure pé ẹ wá o, kẹ́ lè mọ̀ wípé kíní yìí political strategies ni o. Mo ní I have a good intention fún Nigeria o. I'm not part of it o. I'm not part of it o. Màá go extra mile. But báwo ni wọ́n ṣe ń lu wípé bámúbámú ni mo yó, kò kàn mí, wọ́n ti gé mi létí lọ, mi ò gbọ́ nǹkan tẹ̀ ń sọ. I'm only focusing on what I need to focus on, which is the re-election. Now, ṣe rí Nàìjíríà, ah, mi ò mọ, Ọlọ́run nìkan ló lè túlù yẹn ṣe àtàwa fúnra wa, because tá a bá ka Bible wa dáadáa, ìran àwọn tá à ń wò yìí tó jẹ́ tó ń pààyàn, tó ń géèyàn lórí, Tó ń jẹ́yàn yìí, wọ́n ti wà tipẹ́tipẹ́.
Tó ń jẹ̀yàn yìí.
Ẹ lọ sínú Bible, wọ́n wà tipẹ́tipẹ́. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ da irú mọ́ ṣàpànà ọ́, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ẹ̀wà pẹ̀lú òkúta papọ̀, eyín máa kà. Ẹ lè da òkúta pẹ̀lẹ́ wà ń ṣe kẹgbẹ́ kanákẹ́lẹ́ fẹ́ jẹ́ gbádùn náà. A ti sọ solution Nàìjíríà, ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ ní àwọn British burúkú tó dà wá papọ̀ yìí. Èdè ò lè papọ̀. Gbogbo àdúrà tí mọ́mí ń gbà látàárọ̀ yìí, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹrọ tàbí amọ́ ẹrọ tìyá yín tó pè yín sínú fóṣù 6 dey play. De wọ́n ti àwọn Haúsá yẹn, ṣé àwọn Haúsá tó jẹ́ pé ọmọ ọdún 6, Wọ́n ti ń mú ọmọ tí abẹ́ ò tí ì jiná.
Tó ti ń fún fọ́kọ.
Tó ti ń fún fọ́kọ. Ṣáwọn yẹn ló mọ nǹkan tó pè lábíyamọ? Ṣe bẹ́ẹ̀ rí eléyìí tó sùn nugbó, ẹni tó wọ́n kidnap yẹn, ẹ̀rẹ̀ tó ń bá sùn nugbó náà, ẹ̀rẹ̀ tó ń ṣe fídíò ẹ̀.
Mi ò bẹ̀ wọ́n, mo mú wọn rántí.
Yes, mummy, mo get.
Wọ́n rán wọn létí ni.
Even mo support it, even better ṣe ìta mo ti sọ ṣáájú mà, ó máa dára fún yín. Ìtara bóyá wọn lẹ fi ń pọ̀ máa yẹn, mo understand. Ṣé ní nǹkan tí mi sọ láti sọ ń bẹ̀ ni wípé mind wọn ti dì. When the word of God said, when they decided not to have the wisdom, where is the wisdom? Shall the wisdom? Only he leave them alone for a reprobate mind to be doing what is not. What they are doing now, it is what is not. Wọn mọ nǹkan tó ń ṣe, wọ́n ti kó wọn níye. Ẹ lọ wo ara wọn, ara wọn dàbí ìpẹ́ ẹja ni. Wọn àyè wẹ̀. Ìgbẹ́ màálù náà ń jẹ, ìtọ̀ màálù náà ń mu, màálù ni wọ́n ń bá sùn, màálù ni wọ́n ń bá jí. So gbogbo ṣe ní wọ́n ti kọ́ wọn ní nǹkan tó tún wá ba nǹkan jẹ́ ni wípé ṣe rí ẹ̀sìn wọn yẹ tó ti wà látinú Báíbù látayédáyé yẹ, tó jẹ́ pé ẹ̀tanú ìjà náà lọ́ bá àwọn ọmọ Ọlọ́run jà títí títí títí, òun náà ló sì ń tẹ̀lé up till now. Òun náà ní wípé tó bá ti pààyàn, ah, straight to àlùjọ náà ni. Tó bá ti lè pààyàn, àlùjọ ó tẹ̀ tún sọ pé tó bá tún tí ebi bá ń pa ẹ́ nínú igbó, o lè mú ẹni tí ò bá lè pe Jésù pa, kó sún, kò lè jẹ. Wọ́n ṣe náà àwọn ẹranko èèyàn. Now, ẹ jẹ́ kí wọ́n sọ nǹkan kan fún yín tí mo kí n padà sí foundation tí mò ń sọ. Ṣe rí Nàìjíríà, ah, àwọn olórí wa, ọ̀hún tí tán bá ṣe tán bá lo mass burial fún gbogbo wọn. I'm telling you, ma. Ah, ọ̀hún tí tán bá lo bíi ti Ghana, tán bá lo mass burial, wọ́n mọ what to do.
Brother mi, mo fọwọ́ sí ètè sọ yẹn. Mo
Àti tán bá lo mass burial, ṣe rí tí wọ́n bá lo mass burial fún wọn, ọmọ wọn tó tún fẹ́ jẹ president lánàá tó ń lo recycling system yẹn kò ní stop o, I'm telling you.
Brother mi, ẹ jọ̀ọ́, ẹ má ní mo dọ̀rọ̀ mọ́ ilẹ̀, mo fẹ́ràn yín létí nǹkan tẹ́ sọ́bẹ̀ yẹn. Tẹ́ bá lọ wo inú ìwé Ṣé ìwé Ephesians ni àbí Hebrew, tí Ọlọ́run pàṣẹ, ó pàṣẹ fún mo fẹ́ rántí ìránṣẹ́ yìí.
Àjàfẹ́.
Ah, màá rántí ká tó sọ̀rọ̀ tán. Ó pa á láṣẹ, ó ní kó lọ pa àwọn ọba kan, ó ní kó pa wọ́n, kó má fi nǹkan kan sílẹ̀ tó máa ṣẹ́kù. Melchizedek ni.
Yes.
Melchizedek, Ọlọ́run fúnra rẹ̀ pa á láṣẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí. Láìsí ìtàjẹ̀sílẹ̀ àwọn èèyàn yìí ní orílẹ̀-èdè Nàìjíríà ò lè tòrò.
A kò lè ẹ rí gbogbo nǹkan tẹ mummy Àjọkẹ́.
Ọlọ́run fúnra Ó ní kó lọ pa àwọn ọba yẹn.
Yes, ma.
Ó ní kó pa gbogbo nǹkan tó ní. Ó ní kó wá kó gbogbo dúkìá tó bá ní. Nígbà tí Mẹ̀dísẹ́dẹ̀kì tó nígbà tí tó ń padà bọ̀, tí ìránṣẹ́ yẹn padà bọ̀, wọ́n ló pàdé ẹnìkan lẹ́nà.
King Saul. Wọ́n ní King Saul.
Mẹ̀dísẹ́dẹ̀kì lórúkọ ẹ̀. Wọ́n ní Ọlọ́run tí kò ní ìbẹ̀rẹ̀, tí kò lópin. Ọlọ́run tó ní kó lọ pa gbogbo àwọn ọba yẹn, ó nídìí tó fi sọ bẹ́ẹ̀.
That is it.
Ẹ wípé gbogbo àwọn èèyàn yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ, ìran wọn ò yẹ kó ṣẹ́kù lórílẹ̀‐èdè yẹn mọ́.
Ẹ lọ wò láti yé.
Ẹ ká mute mummy so that àtúní máa.
Yes ma, yes ma.
Ó yẹ yín sọ.
Ayé Gowon, ayé what they call it, Bọ́lá Ìgè, Awólọ́wọ̀, tàwa, ẹ máa mention wọn lọ títí títí, gbogbo kìíní ẹ ti wà. Ẹ ṣe rí ẹ̀tanú, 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 selfishness, greediness, ó ti wà nínú ọkàn àwọn Yorùbá tipẹ́tipẹ́ pé bí ò bá ọ pa, bí ò bá ọ bù lẹ́sẹ̀, ìwọ fẹ́ dókè, a máa ja ẹbọ ni. Ṣe rí àwọn ibi tí nǹkan ti kọ́kọ́ wá ni wípé àwọn tó dà wá papọ̀ mọ́ àwọn people yìí, ṣe rí ibi tó lọ́n dá wọn sí ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
Ẹranko.
Tẹ́ bá lọ sí Edinburgh ní Scotland, tẹ́ bá gbọ́ bó ṣe ń sọ èdè wọn, kì í ṣe the same èdè náà ń sọ pẹ̀lú Manchester o. Ẹ rí i pé tone yẹn ó different, ìṣe wọn ó different.
The accent is different. Yeah.
Accent is different, ìwà wọn different. Oníkálukú wọn ní jurisdiction tiẹ̀, wọ́n ní bó ṣe ń ṣe, wọ́n ní bó ṣe wúwà, ó dẹ̀ ní àwọn òfin tó ń tẹ̀lé.
Ẹ wá kó irú àti kìíní, ẹ kó wá papọ̀ múra wọn, kò jọra wọn, kò jọra wọn, kò jọra wọn. Now, poverty born down to poverty now. Àwọn Yorùbá tí wọ́n ronú pé kí làwọn lè ṣe kébi má pa wọn kú, wọ́n go into farming, wọ́n ra màálù, wọ́n mọ̀ ń pa màálù. The only àwọn tó lè pè tó lè bá wọn mójútó náà ni àwọn Haúsá yìí. Innocently, innocently náà pè wọ́n wípé fún business, but àwọn Haúsá àti Fúlàní, wọ́n gbọ́ra wọn yé, wọ́n gbọ́ra wọn yé, wọ́n gbé di ara wọn, wọ́n jọ ń ṣàgbọ́dẹ̀gbà fúnra wọn ni. Àti until tá a bá tó ṣe mass kìíní fáwọn people, tá a bá bury wọn, Because nǹkan system tó ń lò ní wípé eléyìí tó wà ń bẹ́ẹ̀ sí, ó ti wò pé yes, ó ti ń jarán, àgbà ti dé, ó ti ń ṣe ọmọ ẹ̀, ó wà ń bẹ̀, ìyàwó ẹ̀ ó wà ń bẹ̀, àwọn ìyálọ́jà, àwọn ló fẹ́.
A widower. Àwọn ọmọ méjì tá a mọ̀ nípa nínú ẹ̀ tó jẹ́ àwọn ọmọ ẹ̀ lọ́wọ́ à ń bẹ̀ ni wọ́n wà ní front line. Wọ́n tún ń jà láàrin ara wọn gan.
Wọ́n tún jara.
Pẹ̀lú ìyàwó.
Ah, hello ma.
Ọmọ Yorùbá, ṣé Mr. Junupe ó dà pé wọ́n ti ní kinní? Ó yẹ ṣé sà, jẹ́ kí n clap fún wọn. Ó yá, Mr. Ọmọ Yorùbá, ẹ sọ̀rọ̀. Ẹ kì í sáré fún yín ní interlude. Ṣé ti rí o? Edo government shut down schools amid alarm on terrorist plots to abduct students. So they got an alarm that the terrorists are coming to pick the children. This is the Edo government that said, even during his own campaign yesterday, he still said it that it is a political plot and they are not ready to do anything, that Tinubu is still coming to Aso Rock. There is no vacancy in Aso Rock. To them, it is a political struggle. Go on, sir.
Ṣẹ́rí sìn, ṣẹ́rí, èmi á insist pé àwọn Fúlàní, wọ́n gbọ́n jù wá lọ, wọ́n lè mọ nǹkan tó ń ṣe. Àwa tó kù, àwa indigenous people, Igbo, Yorùbá, Haúsá, àwa la mọ̀ nǹkan tá à ń ṣe. Àwọn Haúsá, àwọn náà jì sí kòtò, wọ́n jì sí kòtò àwọn Fúlàní, kò yé yín. Àwa Yorùbá tá a lè rí Haúsá tó jì sí kòtò yẹn, a rí way tí wọ́n gbà tó fi jì sí kòtò, àwa náà wọ́n tọ way yẹn lọ, táà náà máa fi jì sí kòtò, kò yé yín. The same trick tó ń lò fún àwọn Haúsá, the same thing ló ń lò fún Yorùbá àti Igbo. Àwọn àgbà, àwọn tá a dẹ̀ pé lágbàgbà, wọ́n dẹ̀ àwọn náà ọmọdé, a dẹ̀ ń wò wọ́n tí wọ́n lè take the
Wọ́n dẹ̀ ń bàjẹ́.
Ẹ jẹ́ ní àwọn Yorùbá ní kí ọmọ jì sí kòtò, kí ní kò ọmọ jẹ́ wọ́n ipò yẹn pé tí èèyàn bá rí ọ̀n tó jì sí kòtò wájú, èèyàn ṣe èèyàn change way, àbí èèyàn wò change way wa o. A kàn lọ bí ọ̀dẹ̀ ni, bí àgùntàn. Bó ṣe pè wá ní church yẹn, àgùntàn náà pè wá ní church, a dẹ̀ lọ bí àgùntàn. Báwọn Haúsá náà ṣe jì sí kòtò, àwọn náà ṣe jì sí kòtò. Bàtà lè ti rí bẹ́ẹ̀ yẹn sìn gbogbo ok, gbogbo aláṣọ sí pé I understand Haúsá, I mean Haúsá, Fúlàní, pé yín a mọ̀ pé ń wicked, pé bẹ́ẹ̀ kí la fẹ́ ṣe sí? Àwọn yóò sọ nǹkan tá a máa fi ṣe sí o. Wọ́n sì insist pé ká ṣe wà nù Nàìjíríà. Tí a tábà ní àwa nù Nàìjíríà, that means we are still in bed with Fulani. We know pé èyìnbó British, wọ́n ti gbé Nàìjíríà dé Fúlàní lọ́wọ́. Everybody knows that. Ẹ tí wàá mọ̀ yẹn, ayé pé kẹ́ni ẹ lọ padà sí school, kò yẹ yín. Nàìjíríà sórí, kò sí anybody tó máa rule Nàìjíríà. Any president, bó jẹ́ Igbo ni o, bó jẹ́ ayé Yorùbá ni, they will still be under Fulani's command. Nǹkan tí Fúlàní bá ní kọ́ ṣe, tọ́tẹ̀ tó fún wọn ní ticket náà, wọ́n á ti kọ́ sign nǹkan tó máa ṣe. Nǹkan tí Tinubu mean yẹn, ìgbà tó ní òun máa continue ibi tí Buhari ti ṣe tán, contract tán gbé fún Bọ́lá Tinubu yẹn kó tó gbé election. Vote for count Nàìjíríà máa ń sọ, máa ń insist, tábà sharp ni, tábà mú nǹkan náà ṣe, ó yẹ ká ti wọ́n sọ pé vote wa does not count. Ẹ wò bọ́ ṣe pa Abiola. Abiola nígbà tó ẹ rántí ìgbà yẹn, the most free and fair election in Nigeria.
100%.
Yes, wọ́n dẹ̀ pa máa yẹn. Yorùbá dẹ̀ ń wò.
Àǹtí Kẹ́mi, àwọn ọ̀rọ̀ ti lọ ni.
Ṣé nípa wo bí ọ̀bọ wọ́n pa èèyàn wa, a lè ṣe insist pé afẹ́wà ètò ìgbà ni wọ́n ń ṣe NADECO. Àwọn Tinubu náà ló da NADECO rù, kò yẹ yín. Àwọn Yorùbá ti ní àwọn fẹ́ lọ́ngbà yẹn, bí Tinubu ṣe wọlé nìyẹn, bó ṣe da gbogbo kíní ẹrú nìyẹn, wọ́n ti ṣe padà sínú Nàìjíríà nìyẹn. Àti ẹ̀bá nù Nàìjíríà, still people are still insisting pé kò ẹ̀ wọ́n sọ̀rọ̀ lọ sẹ́yìn, wọ́n á tún sọ̀rọ̀ síwájú pé ẹ̀ káṣí ṣe kíní kan káwa nù Nàìjíríà. Ah, irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn? Nàìjíríà ló ń wò fẹ́ yín, ṣé dandan ni? Is it by force? Fúlàní làwọn ò fẹ́ wa, wọ́n dẹ̀ tún pa wá, wọ́n dẹ̀ ti fún wa, àwọn pa wá. What are you going to do with them? Ìyá lóhùn fẹ́ ẹ fẹ́ fẹ́ yàwó sí, ìyá lóhùn fẹ́ fẹ́ ìyàwó yẹn ló máa pa ẹ́. Ṣé o tún máa fẹ́ ìyàwó yẹn ni? Orí ẹni tó rí òbá pé orí máa fẹ́ ìyàwó yẹn. So àwa ní orí wa ò pé. Àwọn Fúlàní, they are very sharp. Àwọn nǹkan ló sharp jù nínú Nàìjíríà. They say they want to do something and they are pursuing it.
Kí ni goal ti wá nu Nàìjíríà? Kí ni goal Yorùbá nu Nàìjíríà tó ń pọ̀ so? We don't have any goal, we don't have any direction. A kàn tẹ̀lé Fúlàní lọ bí ọ̀bọ ni. That's what we are doing. So ìkan ìtọ́ ìlọ ní sè pé Yorùbá is a country before. We are a country thousands of years kí Nàìjíríà tó exist. Thousands of years nígbà tá the country, thousands of years kí Nàìjíríà àti ní system wa. Kí àwọn system wa yẹn, àwọn system ta ní yẹn, àwọn làwọn òyìnbó wá copy. Àwọn òyìnbó ìjọba níbi tó ti wá. Ṣe rí history tó yọ kúrò ní curriculum yẹn, wọ́n fi ṣe ká ní kò yẹ ní wọ́n fẹ́ ká mọ who we are. Òyìnbó kì í jọba.
Abiola wasn't a saint either. We know, ma, but I know somebody is writing something on TikTok, YouTube, and I'm answering. Wọ́n ní Abiola was not a saint either. So we know he was the godfather.
We are not talking about individual, we're talking about election process.
In the election process, yes.
It's election ló ṣe ní Nàìjíríà. Your election does not count. So kò tó ká máa sọ sí ká máa educate àwọn èèyàn tó bá wá pé election yóò count ní Nàìjíríà. We should give you examples.
Bọ́ ọmọ Yorùbá, tẹ́ bá ní election ò count, ṣé káwọn èèyàn má lọ gba PVC, kọ́ má lọ vote lẹ́yìn sọ yìí sí or what do we do?
Okay, ẹ question ọ̀rọ̀ yẹn tí wọ́n bá àti rí Tinubu sí pé kò lè ṣe ní ti fún wa is a no no. Now Obi, àwọn Igbo is a no no. Igbo like wa, àwọn náà like Igbo. Igbo fẹ́, Igbo náà fẹ́, Igbo ní the same interest tí Fúlàní ní, àwọn náà fẹ́ gbalẹ̀ wa ni. Wọ́n bá wa sọ pé Lagos is a no man's land, àwọn náà fẹ́ gbalẹ̀ wa ni, so we cannot trust Igbo. Now àwọn kí ló kù? Fúlàní tó fẹ́ pa wá. Kí Fúlàní tó fẹ́ pa wá, àwọn la fẹ́ vote fún. Ṣe ní sí pé we can't go back to Nigeria, we have to go forward. There's no going back there. Àfẹ tó bẹ ẹ kọ́ tó wọ́n pé orí wọ̀ tí pé nìyẹn. We don't know what we are doing.
We are talking about regional governments là ń sọ pé they should look into.
No, regional government àti try ní nǹkan bá ṣe bí àyíbá ṣe ṣe bẹ́ history ma ṣe wà pé a ṣe regional government àtàwọn.
Hey, that's what we are saying, that they should go back to regional governments. Maybe things will be better.
Coup náà ṣe tó fi end there. Once they are still tied to Nigeria, they are still going to come up with a coup. Kò sí nǹkan tó fẹ́ ṣe.
But the Yoruba nation that you people tried to do, you couldn't do it even among yourselves. Bẹ́ẹ̀ ṣe ń jíra yín lówó lẹ̀ ń gbéra yín lówó lẹ̀ ń ṣe.
Àti bẹ̀rẹ̀ ṣe bí, ok, ẹ wò ṣé aláwọ̀ tó wà nígbò yẹn sìn tó bá ní orí níyàn tó fẹ́ rescue wọn, but they don't care, they just want to be rescued. We Yorùbá at the heart in Nigeria, I want to be rescued. A fẹ́ já, a fẹ́ kúrò bẹ́ẹ̀ by all means. Kò yẹ àkí àǹpa who wants to rescue us, bóyá Yorùbá nation ni o or nobody else. That's why I'm following them. We have to come out, otherwise wọ́n ti surround wa. Imagine tán yìí. Wọ́n ti gba Kwara ṣẹ́ni, wọ́n ní wọ́n name state house ní Kwara, wọ́n ní wọ́n name ní Ahmadu Bello House.
Hey, now wow.
News tó yẹ jáde yẹn, governor Rahim Abile Ibrahim.
Àwọn ẹ wo ọrí ọ̀rọ̀ kíní Yorùbá nation yẹn, ẹ má bínú ọ̀nkú, ẹ yé kíkọ̀ sáré sọ̀rọ̀. Ṣé mọ̀, ẹ wo gbogbo you people, some of you had good intentions, but look at how báwa Yorùbá bẹ́nu wa ò ṣe kò bá ṣe bà Yorùbá nation yẹn jẹ́, ẹnu wa ò kò. Ẹ má bínú daddy, ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀. Mi ò jọ yín gbogbo period tẹ́lẹ̀ ṣe Yorùbá nation yín o, mo máa ń wò yín látọ̀kan ni. Most of your speakers, they became so ìjà ní 24/7. Ṣe understand? Ìjà and unnecessary things tí ò ṣẹlẹ̀ ló máa gbé wá sórí kínní, ẹ máa show nǹkan tí ò ṣẹlẹ̀ just to scare people. A lot of you, nígbà tí ẹnu yóò bá ti kò as a group tẹ pera yín, báwo lè fẹ́ ní Yorùbá nation tẹ fẹ́ wà successful with it? I think that was what destroyed that struggle. Greed of Nigerians, greed of Yorubas.
Now ẹ já sọ̀rọ̀ tó fún yín. Ṣé ní nǹkan tó da NADECO rú, òun náà fẹ́ ṣe sínú Yorùbá nation tó fi check nínú Yorùbá nation fẹ́ lọ́gbà yẹn nígbà NADECO. Àwọn Tinubu group, àwọn people yẹn, Ọbásanjọ́ ló da NADECO rú because wọn ti fẹ́ ká lọ. Wọ́n dẹ̀ dá kí ni the same thing wọ́n fẹ́ ṣe fún Yorùbá nation. Kò yẹ yín bẹ́ẹ̀. Ọlọ́run á mú wọn because in their process I tètè get to know, because we learn from the past. Ó yẹ kí ẹ máa learn from the past.
And now your leader of your Yoruba nation is now a politician. How are you going to do it?
Àti lé ogun ọ̀ sínú Yorùbá nation kan tí mo sọ ẹ fáwọn ọ̀sán wọn give you nìyẹn.
Leader yóò sí Yorùbá nation wa, Yorùbá nation náà.
Ẹ wọ́n ti kúrò, ṣé bẹ́ẹ̀ wà náà sí lára?
Ọ̀rọ̀ Yorùbá
Kò sẹ́ni máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni mà. Ṣẹ́ni ẹ fẹ́ follow wa, ṣé ẹ bá follow wa, gbogbo ilé ẹ ti mọ̀ pé ṣẹ́ni Ìgbòho ti kúrò tí láti 2022 wọ́n ẹ ti kúrò. Gbàtà fẹ́ ṣe declaration láti get to know pé Ìgbòho fẹ́ Yorùbá nation. Torí àfi Ìgbòho ṣe ti Yorùbá nation yẹn, àwa ní gbogbo wàhálà tó ṣe yẹn o, kó wá bá a declare. Gbàtà ti ṣe gbogbo necessary step tí UN tó wà ní UN tó ń ká ṣe wọ́n UN charter tí ó ti lé àwọn steps tó yẹ ká follow, a lè ti follow, a ti ṣe referendum. Kò yí ó wá kú ká declare. Bí Ìgbòho ṣe sun àṣìwájú yẹn, ìgbẹ́ la mọ̀.
Ìgbòho dẹ̀ gbowó lọ́wọ́ wa, ó gba owó security pé táwọn tó bá fẹ́ di declaration lọ, àwọn akáwọn èèyàn jáde o, òun ti prepare wọn, ó gba almost more than $70,000. Time ta fẹ́ ṣe, ó wá di time ta fẹ́ ṣe declaration, bóyá sùn síwájú nìyẹn. Bàtà tí mo wá nígbà tí mo ní ẹ.
Bọ̀dá Sunday, ẹ gbowó gan o.
Ó lè ní bó ṣe wà yẹn, so bó ṣe gbowó nìyẹn, bó ṣe sá lọ nìyẹn.
Bọ̀dá Sunday, Yorùbá Nation now now. Ah.
Ṣẹ́rí gbogbo àwọn tó pariwo yẹn, gbogbo àwọn ọmọ ẹ̀ tó pariwo yẹn, ó lọ wá kó ìgbowó fún wọn tó máa pariwo. Ṣẹ́rí gbogbo àwọn media tẹ̀ sọ yẹn, ó lọ kó owó fún wọn, ó lọ rà wọ́n pa àwọn media ilẹ̀, àwọn tí ẹ pé ebi pa wọ́n pọ̀ wọ́n pọ̀ pọ̀ ni. Bó ṣe lọ fún wọn lówó nìyẹn, kọ́ máa sọ̀rọ̀ against Yorùbá Nation. So ó fẹ́ ṣe sọ́tẹ̀ ah ṣe Yorùbá Nation yẹn because of 2023 election, because of Tinubu gbà yẹn.
They came to
Tinubu ti fẹ́ wọlé gbà yẹn, ó ti fẹ́ ṣe election gbà yẹn 2023, 2022 November, ó fẹ́ sún wa títí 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 káwọn 2023, Ọlọ́run ló yọ wá. So wọ́n ṣe declaration ní November, last minute November bá ṣe declaration before 2023, sir.
Bàbá Akínlóye yẹn ń kọ́ bàbá.
Àwọn méjì lọ́wọ́ iṣẹ́ pọ̀, Akínlóye àbí Akíntóyè àti.
Ibo ló wà ń sìn? Ibo ló wà ń sìn?
Àwọn yẹn sì wà ní Kútọ́nù, àwọn yóò lè wá, wọn ò lè wá lé àtọ́ máa wá iye Tinubu àpò gbọ́n pa, torí wọn parí iṣẹ́ yẹn, kò yẹ yín. Wọ́n fẹ́ parí Yorùbá Nation pátá ni, Ọlọ́run ò fún wọn ṣe, kò yẹ yín. So a ṣe declaration nígbà tí a ti rí pé Ìgbòho Yusuf wọn mú ìgbà ló ti lọ káyé ìmájì láti wọ́n ṣe. So àwọn yẹn dà sí pé ó sì wà ní Yorùbá Nation, kò yẹ yín. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Àtàwọn media wọn yẹn, wọ́n sì máa fi pọ́n wà Yorùbá Nation, wọ́n máa sọ̀rọ̀ against Yorùbá. Àwọn tẹ̀ sọ nìyẹn, because wọn ò fẹ́ kí movement yẹn lọ wọn, kò yẹ yín. So àwọn move on, a ṣe declaration. For declaration sí, àti ní president wa. We are running parallel government at the moment mo ń sọ̀rọ̀ yìí.
Ah, okay, ẹ nílẹ̀ Yorùbá Nation báyìí.
Yes, àti ní parallel government nísìnyí.
Ọmọ Yorùbá, ẹ má bínú, ẹ má bínú. You have a parallel government now that's working. You know that is illegal. You know that.
Àṣẹ ẹ̀gbọ́n tí mo sọ ṣẹ́gun step I take, we carry Nigeria government along, including those governors o, our governors ọmọ international community.
Okay, wọ́n mọ̀ pé ẹ̀ ń ṣe parallel government. Okay, with your parallel government now, are you still in Nigeria or not? You are not a Nigerian.
Àwọn gómìnà wa Nàìjíríà, nǹkan tó sọ fún yẹn náà, àwọn gómìnà wa Nàìjíríà bó ṣe bóyá bá yín sọ̀rọ̀ yìí.
Okay, àwọn government, ẹ má bínú, ṣé ní owó yín tẹ̀ ń ná àbí owó Nàìjíríà náà lẹ́yìn ná, currency Nàìjíríà?
Àwọn owó wa náà la ṣe náà ní, despite the fact pé Ìgbòho àwọn àtàwọn akíntó èkó wa lówó lọ, ibùkún Onítìrí ṣẹlẹ̀ Onítìrí náà.
Ẹ tí gẹ̀ẹ́sì, ẹ má bínú, ẹ má jẹ́ kàrọ̀ ṣe Mr. Oyo ọmọ Yorùbá, owó wo lẹ̀ ń ná ní Nàìjíríà?
Àwa là ń dáwó fún wọn, àwa tá à ń support wọn là ń dáwó fún wọn.
Currency wa àbí currency Yorùbá Nation?
Currency Yorùbá àti currency abroad là ń dá.
You are not running any government, Mr. Ọmọ Yorùbá.
Ẹ jọ, ẹ torí pé ẹ̀kọ́ yẹ, I mean.
You are not.
So ẹ conclude, ẹ Mo lọ bí iṣẹ́ ṣẹ́rí now.
Yes, sir. Yes, sir.
Nígbà tí Ìgbòho lọ, làwa gbé Onítìrí sí pé as leader, bí ọ̀nà tún ṣe ń bá a lọ nìyẹn. Àṣìyàn náà tún tàn wá ní pé ọdún ìyẹn ṣòfin wa kò ń ṣe òun náà ṣe, ó ṣiṣẹ́ o, ó ṣiṣẹ́ o, but ó fẹ́ gbé iṣẹ́ yẹn, ó fẹ́ gbé fún Tinubu. Adẹ̀ sì gbé rárá rárá, ó lè gbé iṣẹ́ Yorùbá Nation fún Tinubu, kó sábà pé Tinubu ò fẹ́ Yorùbá Nation, kò yẹ yín. So bí yẹn náà tún ṣe lọ nìyẹn. Ìgbà tí yẹn náà tún lọ, $500,000 lóbìnrin yẹn kú sá lọ.
Ah, àwọn èèyàn máa jẹ owó $500,000.
Nínú owó tajà.
Onítìrí.
Ṣẹ́ni wọ́n fẹ́ defund wa, wọ́n tó pè defund, wọ́n fẹ́ defund wa so that àní owó láti carry out kó tá à ń ṣe.
Ọkú Ọlọ́run, gbogbo iṣẹ́ tẹ̀ ti bẹ̀rẹ̀ lórí Yorùbá Nation, Ọlọ́run á jẹ́ jèrè ẹ jẹ́ ká mọ̀.
Ṣe àwọn tó ti kú pọ̀ o, àwọn tó ti Àwọn tó sọ nù, àwọn míì wọ́n sọ nù £30,000.
Àti gbọ́.
Ah!
Tọ́lẹ̀ exist, tọ́lẹ̀ wé ayé máa gba Yorùbá Nation sẹ́ẹ̀.
Ọlọ́run á fún yín, Ọlọ́run á fún
Ẹ jẹ́ má bínú, Mr. Gino Pepe fẹ́ bí wọ́n. Mr. Ọmọ Yorùbá, do you still believe you are going to get your Yorùbá Nation and you are still spending money?
State àti dé ni and àti ní president àti sóyè president.
Ẹ ti sẹ́yìn president.
Gbogbo country tó wà all over the world, wọ́n ti mọ̀ pé Yorùbá Nation ti dúró.
Okay, any president?
Àti ní.
Ta ni president yín?
President Bọ́lájí Ọmọkọ̀rẹ́ Akínọlá.
Ah, ṣé wá gbórúkọ president yín gbà tó jẹ́ ọmọ? Ẹ má bínú. Okay, let's no, I'm a very serious note now. On a serious note now, sir, Mr. Ọmọ Yorùbá, now that you have a president, wọ́n ti jí àwọn ọmọ Yorùbá kó, kí lè wá ṣe? Kí ni president yín ṣe?
Okay, nǹkan tá à ń ṣe sí ni pé ká galvanize àwọn èèyàn, because tí a bá tí kú bọ́ sí government house ní secretariat, we don't have any power, pé we need to get to government house. Wọ́n lè àwọn ṣẹ́ ní Nàìjíríà, wọn ò dá sí wa mọ́ o. Nàìjíríà ò dá sí wa mọ́. Àwọn tí ó Nàìjíríà lò sí ní àwọn Yorùbá governors wọ́n lò sí, because Nàìjíríà wọn pé àti di country right now.
Hey! Ẹ ti di country.
Àti di country. So àwọn tá à ń dì pẹ̀lú sí i, àwọn tó insist, àwọn Àwọn tó ń block wá sí ni àwọn Yorùbá governors. So we need the crowd láti jáde pẹ̀lú àwọn government tó bá ti ní òkè ó ti yá o. We need the crowd to come out. We need 1 million people per state, 1 million people per state.
Hey, we have to stand up. Gbogbo wa, ọmọ Yorùbá ni wá o. Ṣùgbọ́n Mr. ọmọ Yorùbá, mo fẹ́ bi yín, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe lè help wa kó àwọn ọmọ tó wà ẹni sùúrù sà ẹ àná, àwọn ọmọ tó wà níbẹ̀ sì sọ pé ọmọ Yorùbá ni yín, àmọ́ pé ní àwọn governor ní disturb yín, but the only thing that you can do for us now, our immediate problem now, if you can solve it for us on this platform, I will carry placard and say Yorùbá nation now, now, now.
No, I will say the nation now, now, now.
No, èmi tiẹ̀ máa pè wá bẹ́ẹ̀, èmi máa pè bẹ́ẹ̀ ni.
Darí ẹ ṣe.
Yes, ma. So nǹkan tó wọ́n sọ ní pé we need the power. We need the So we need sovereign power.
Hey.
We need sovereign power mean pé you have power over your security, over your people, over your resources. Power ta need nìyẹn. So we need to go to the government house.
I'm telling you.
Wọ́n ṣe bí àwọn ọmọ Burkina Faso, wọ́n ṣe help Traore. We need our Yorùbá people láti help wa. Àwọn ọmọ Burkina Faso ló help Traore o. Kò ṣe Traore ló help ara ẹ̀ o. Kò ṣe Traore government ló help ara ẹ̀. Àwọn citizens yẹn ló insist pé they want this government. They want a change. Wọn ò fẹ́ French ní lórí ilẹ̀ wọn. That's what we want. We don't want Nigeria on our soil anymore. We don't want anything to do with Nigeria. We want Yoruba government. That's the nǹkan tá a ká pass ní ẹ̀. And the thing ṣe é ṣe block text message láńṣẹ́ ṣe pé àwọn èèyàn máa ní wọ́n ní information lórí fóònù wọn. So when the time comes, ẹ wọ́n mi nǹkan tó ṣẹlẹ̀ ní o, mi ò nìkan ní yẹn mi ò nìkan tó ṣẹlẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ ní. So we are doing block messaging.
Dey play, my fans.
So when the time comes, àwọn èèyàn fi àwọn èèyàn mọ̀ on their phone pé this is the time, àwọn èèyàn dẹ̀ jáde.
Okay sir, ẹ bá mi pàtẹ́wọ́ fún ọmọ Yorùbá, ẹ bá pàtẹ́wọ́ fún ọmọ Yorùbá, ẹ bá pàtẹ́wọ́ fún ọmọ Yorùbá. Ẹ ká gbọ́ from another person. Ọlọ́wà fún iṣẹ́. Mr Vicky, Mr Vicky ló kù.
Yà, ẹ kalẹ̀ o.
Ẹ káalẹ́ sir. Ẹ ká, ah, àǹtí Kẹ́mi dẹ̀ wá ń bí o. Before Mr Vicky, àǹtí Kẹ́mi and Kem wọ́n ti.
Ẹ jẹ́ kó máa sọ̀rọ̀.
Okay, Mr Vicky, go on, sir.
Ìyá yín kọ́ mo kàn fẹ́ sọ ní òun ní issue tí ó wà lẹ́ẹ̀rin Nàìjíríà àti Yorùbá. Yorùbá ti àti yẹ èèyàn jẹ́jẹ́ jù. Èèyàn jẹ́jẹ́ kì í dẹ̀ gbàlú. Ẹ wọ àwọn Fúlàní, they are using all taxes tí wọ́n ní. Gbogbo agbára tó ń lò láti gba ilẹ̀ Yorùbá. Ìlú tó ti dahoro nílẹ̀ Yorùbá sí àti lé ní 20 ní Kwara State. Táwọn ìlú ńláńlá tẹ́ pé kò sí anybody.
Wọ́n show Kwara State, wọ́n show àwọn ibì kan, ẹ lè rẹ yẹ́ ń bẹ̀.
No, nothing, nobody. Àwọn Yorùbá dẹ̀ ń wò wọ́n sì, wọ́n ti infiltrate gbogbo Lagos State, wọ́n ti infiltrate Ondo State, wọ́n ti tá a bá tó wá mú wọn tán, àá tún máa ya, àá tún máa ṣe fídíò. Wọ́n mọ àwọn kan nílùú mi recently, àwọn 20 wọ́n bá AK-47 ṣiṣẹ́ ẹgbẹ́ ọkùnrin bá mọ́tò wọn, wọ́n tún wá ń ṣe fídíò ẹ̀. Igbo ò ní gbarú ẹ̀ láéláé. Àwọn Fúlàní ò ṣe nonsense nílẹ̀ Igbo mọ́. When you get them, you give them judgment straight away. But àwa Yorùbá, àwa nìkan lálẹ́. In fact, à ń sọ̀rọ̀ Yorùbá nation. Yorùbá ò lè, Yorùbá máa ń bẹ̀rù àti bá àlejò jà, but àwa ara wa kò sí tútù àlè fara pa. Tí wọ́n bá gba Yorùbá nation lé ní, I'm telling you, ìjà tó máa bẹ́ẹ̀ lẹ́nu wọn, 100 years kò ní parí. I'm telling you, kò ní parí. So Yorùbá ní ọ̀rọ̀ Yorùbá ń ṣe ní kàyéfì. God dey ní clip wa, I don't know. The whole community àwọn àti àmà ṣe landlord association meeting, ọ̀bẹ lásán kò sẹ́ni tó nínú ilé, àdáa ni. Ẹnìkan kàdé agbébọn dé, èèyàn méjì agbébọn dé, sọ bí o a whole community. So I need láti rethink. A ní power. We have no equipment that can fight for our right, that we can use to fight for our right. So ọ̀rọ̀ Yorùbá yà mí lẹ́nu gan. Tí a bá dẹ̀ ṣọ́ra, àwọn Fúlàní máa gba ilẹ̀. Àwọn Fúlàní, they are the most smart, they are the smartest people in Nigeria. Wọ́n smart gan. Ẹ̀kọ́ wọn bẹ́ẹ̀ ni àwọn tẹ́lẹ̀ tó ń ṣàgolo kiri ẹ̀rí pé wọ́n á mú wọn. Arábìnrin ajalè tó àwọn ragtag wọn, wọ́n á jalè tó wọ́n á mú wọn oníṣòro mọ́s. Ẹ̀rù oníbà wọn lè ní wọ́ọ̀lì. Bìkọ́ mọ̀ pé wọ́n á ti gbọ́n ní police station, wọn máa dùn yìí wọn tó bá dé station, wọ́n máa fi wọ́n lẹ̀. Irú àwọn yẹn, kí ló dé tà ń lọ sí station? You get bad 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 person in your community, you go and fight the person. Because a lè lọ sílùú wọn lọ dánwó ẹ̀wọ̀n àwọn olè ní wàhálẹ̀ méjì kan tó pa wọn tó dànù. So ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá, mi tí ìmọ̀ ọgbọ́n tí a fẹ́ dá sí, mi ò mọ̀ ọ́n fẹ́ dá sí àtọ̀. So olóòtú, ọba ìgbà tí mi ní láti sọ nípa ọ̀rọ̀ tí àwọn yẹn sọ pé Sunday Igboho gba owó, ó kàn bóyá Sunday jẹ́ ni Sunday Igboho lẹ́nu Sunday gba owó lọ́wọ́ ẹnì bọ̀ nígbà tí wọ́n tì í má lé o. Yes, àwọn èèyàn Gàdá olóṣèlú tó kọ́ tó fún àwọn lọ́ọ̀yà kan fi gbà á lẹ̀.
Inú yẹn tó ti ń ṣe bẹ́ẹ̀ yẹn. Àmọ́ ti tap, wọ́n ti tap channel wa. Àwọn bàbá wèrè làwọn ọmọ Tinubu yìí. Ẹ̀yin ọmọ Tinubu, ẹ fi channel mi lẹ̀ o. You know I'm for everybody o. Abẹ́ ìṣúnú ni.
Kò rí ọ̀rọ̀ sọ lórí ọ̀rọ̀ Sunday Igboho yẹn, wọ́n ló ń pa pé Sunday Igboho àwọn ti.
Ẹ pé voice ẹ ti ń crack again.
Wọ́n lẹ̀ ìwọ̀nba.
It's just nonsense, nonsense ní máa
Àwọn tó fẹ́ fi gbọ́ wọn sí ẹjẹ́ wọn fẹ́
It's not doing the right thing. Then nípa tí ìjọba Tinubu,
Shit.
Tinubu, to be honest,
They are flagging it.
tó ṣe gọ́ọ̀mẹ̀ntì yẹn, ó fẹ́ràn Yorùbá gan, but àwọn Yorùbá fẹ́ràn ara wọn máa dúró sí position yẹn. It's not reflecting from the people. It's not
Help us to power tap very well. One flag wa, so we can't even hear well. This is not fair. Wọ́n máa jí àwọn èèyàn yín gbé o. Gbogbo èèyàn ọmọ Tinubu tẹ̀ flag program, wọ́n máa já àwọn ọmọ yín gbé Nàìjíríà o. Ti gbọ́. Wọ́n bá jí yín gbé, mi ò ní wá campaign fún yín o. Ẹni lánàá tí ojú abẹ́ bẹ̀rẹ̀ sí sunkún nígbà tó jí kan nu yín gbé.
So gẹ́gẹ́ bí
Ṣèbí kan ìkan ẹ̀sẹ̀ kú dànù nínú wọn láìpẹ́ yìí ni. Tá sì ń plan bóyá fòkú ẹ̀gbin flower ni àbá ń rọ sínú ògò.
Èwo tún nìyẹn?
Àwọn olórí ibi ṣe bí ẹ̀sẹ̀ kú. Ẹ́?
Ẹ ṣe sà, ó yẹ kí Mr. Vicky sọ̀rọ̀ tó kẹ́yìn lé bàbá mi sọ̀rọ̀. Mo trust Mr. Wake Up Nigeria.
Tinubu mean very, very well for the Yorubas and mean Tinubu mean to liberate the Yoruba from Fulani, but it will take time. Tá a bá dẹ̀ cooperate pẹ̀lú ẹ̀ka support Tó bá let me say my point.
Àbá ẹ kúrò lórí yẹn jàre.
No, don't cut me short. Don't cut me short. Let me say my point.
Àti ẹ̀gbọ́n Mr. Vicky dáadáa, Mr. Vicky, àgbọ̀ yín dáadáa. Wọ́n ti hijack fóònù tiyín.
Ẹ kúrò lórí ẹ̀, ẹ lọ máa polówó Tinubu lórí.
Ṣọ́n polówó Tinubu ti ẹ̀gbọ́n wọn kẹ́rì, imagine nísìn. Ó yá, Wake Up Nigeria. Ẹ ṣé gan, Mr. Vicky, thank you.
That's all right.
Wake Up Nigeria. Wake Up Nigeria, daddy wa, ẹ bá a bẹ̀rẹ̀ sí.
Ẹ ṣeun gan jàre.
Yes sir.
Ẹ kú ètò.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Àwọn tó ń fi ẹjọ́ account sùn, wọ́n bá ọwọ́ tó ń fẹ́ fi gbọ́ màsí náà nìkan fún máa fẹjọ́ account sùn. Ẹ kọ́kọ́ continue. Ṣé ẹ rí ibi tọ́rọ̀ ń lọ sí kẹ́nìkan máa ta Tinubu fún anybody? Àti how many years ago ní Tinubu lòun believe ní wọ́n Nàìjíríà? Sábà bá sọ pé kò mọ tí ń ṣe ni. Kí ló ń feedback báyìí? Ẹ kò ń wọlé gan-an.
Wọ́n tẹ̀ ní.
Ṣé ẹ ń gbọ́ mi báyìí?
Ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yín sà.
Ẹ wọ́n padà dààmú náà ni. So now, ọmọ Yorùbá tó ń sọ̀rọ̀ is making efforts. Is making efforts. Nǹkan tó dẹ̀ yẹ kí gbogbo wa ká channel energy wá sí ni nǹkan tí arákùnrin yẹn ń sọ. But it is so sad pé Yorùbá nation, Tinubu nation ni. Gimmicks ni. So tó bá dẹ̀ ṣe pé gbogbo ohun tó ṣẹlẹ̀ tá padà fi mọ̀, gbogbo wa náà a lè máa mọ̀ àwọn tán dáwó dìdìrìn. Ẹ Nàìjíríà sí Yorùbá ló dùn colonize ju ẹ̀kan máa lẹ̀ kàwé náà ni. Èèyàn ń fún yín ní hope pé ẹ fẹ́ ṣe country. Governor yín kan lè lọ, senator yín ò lè lọ anywhere, ọba yín ò lè sọ anything, ẹ̀dẹ̀ lẹ fẹ́ gba nation. Ṣé bá ṣe máa ń gbà náà nìyẹn? Ẹ tó bá dẹ̀ rò pé okay o, there is a better way tó fi máa ń gba nation, dìdìrín lẹ́ni ọ̀hún. Wàhálà náà fi ń gba nation. Yugoslavia pín, kí lorúkọ ẹ̀ jáde látọ̀dọ̀ India, Pakistan. Wàhálà ni wọ́n fi máa ń gbà á. Kò ṣe ìlú tó colonize ní Nàìjíríà. Báwo làwọn ṣe pín ìlú tiwọn? A ní North Ireland, a ní England, a ní kí lorúkọ ẹ̀, Scotland, a ní Wales. Wọ́n pín ìlú tiwọn sọ́nà bíi mẹ́rin bẹ̀ yẹn. Bọ̀dẹ̀ yín dúró sínú ìgbéyàwó òfò. Ẹ sọ̀rọ̀ mọ́lẹ̀, ẹni ẹ mọ́ kanra wọn, wọ́n máa kanra wọn padà, ẹ̀ tó fún wọn lóúnjẹ. So ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ẹ tó fẹ́ yàwó ni dára ni ẹ ọkọ ẹ kàn lù náà ní ṣe bí ẹ ó kàn lù ojú ẹ kàn wù lásán ni ẹ bá fi rọ́ọ̀bù wọ, ẹ tún mú padà kókó tún padà lọ́nu ilé yẹn. Ó tún padà mú, ó tún lù, ó tún da lẹ́sẹ̀. Ìyá náà ní tí ń sọ pé ilé ọkọ ọmọ la máa ń gbé, ilé ọkọ ọmọ la máa ń gbé, sọ́wọ́ àkówálé wà dálé mọ́sú ni. Ó lọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n ní ẹ pín. Ṣé àwọn òyìnbó tó ṣe marriage kan ló tún ṣe divorce ni? Wọ́n ní ẹ pín, àwọn kan sì tún sọ pé náà kò rí bẹ́ẹ̀. Ẹ ibẹ̀ náà là á kù sí. Ẹ ọ̀rọ̀ Nàìjíríà yẹn wá dàbí Ìsáàsùn odidi apẹ̀ ìsáàsùn ọbẹ̀ burúkú tán sì tán ti da kẹ́míkà sí, tán ti da poison sí, tí gbogbo wa lọ ń bù ń bẹ̀. A ní ká fọ́ ìkòkò yẹn, kó kálukú mú pot ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ní tó bá wù ẹ́ ló máa ṣe lọ́bẹ̀ náà. So far tẹ́ bá ti ní pot yín lọ́tọ̀ọ̀tọ̀. But ẹ máa ní kò sí wisdom nínú ẹ̀ ni. Of course there is wisdom there. Àwọn èyí sọ pé òkè ẹran làwọn fẹ́ máa dà kiri ní tiwọn. Wọ́n produce milk tó Holland ni. Tó yẹ pa ṣe ẹni tán máa dẹran kiri ní Holland ni. Táwọn sọ pé òkè tán fi ń dẹran kiri náà ni pé kíní we cannot ranch. So gbogbo kíní yìí wọ́n fi ń engulf àwọn èèyàn ni. Gbogbo àwọn country tán ti gbà ó ń lọ lẹ́ẹ̀mbẹ́ yẹn, Turkey ti lọ. Dúdú ló ní Egypt, Egypt ti lọ. Gbogbo àwọn country tí máa name ẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n lọ, wọ́n gbà wọ́n ní. America tí everybody wà lónìí náà, Red Indians lónìí. Àwọn wo ló ní kí lorúkọ ẹ̀? Australia, Aboriginals ni. Wọ́n lé wọn lọ tèfètèfè. So tó bá ganú lẹ̀, survivor ni, wọ́n á gbàlú yín, wọ́n á bà tiyín jẹ́. That's just a fact. But tó bá máa sọ pé kí o, ta ni advocate? Ṣé Tinubu la advocate? O fẹ́ tùlù ṣe, ọkọ̀ pé kó lọ wá ń fọ̀ ọ̀nà. Àwọn èèyàn kan bá tù yẹn, ìyà ń jẹ wọ́n, wọn ò jẹjẹ. Ẹ lọ wo àwọn ọmọ Nàìjíríà tó lọ ń gba owó lọ́wọ́ bandit. Bandit ń ṣe life, wọn ń pọ́nwó. Ọmọ Nàìjíríà, ibi tí ìyà ti jẹ wọ́n dé tán, ti bà ayé wọn jẹ́ tán. Ẹ̀yin wá ní pé Tinubu fẹ́ gbà wá lọ́wọ́ Fúlàní, ẹ má sọ̀rọ̀ yẹn mọ́.
Mr. Junope, ẹ jọ̀ọ́, ẹ bá mute náà, wọ́n sọ̀rọ̀ tán, ẹ jọ̀ọ́.
Ó fẹ́ gbà lọ́wọ́ Fúlàní, àbò fẹ́ tà yín fún Fúlàní kó pa yín sọnù. Ẹ́ èèyàn mú odidi ọmọ sínú gbóǹbẹ̀ yẹn, ó fi wọ́n ṣe politics. Ó lè jẹ́ ìyàwó ẹ̀ ojúyọbọ àbí ìyálọ́dà òfò tí ń gbé kiri náà tì mọ́ inú gbóǹbẹ̀ yẹn kó mọ̀ wá solution sí. Ẹ wá ń fa àwọn ọmọ èèyàn ṣe bait. Ẹ fa àwọn ọmọ yẹn ṣe bait. Àwọn èèyàn yóò béèrè pé owó epo kílé tó fi lọ sókè? They don't ask you. O yọ subsidy lórí epo, wọn bí ẹ. O yọ lórí iná, wọn bí ẹ. O yọ lórí education, owó school 50,000 di 300,000, wọn bí ẹ. Àwọn á tún lọ bí táwọn ti jẹun, kán lọ kán lọ kán bọ̀, wọ́n tún ràrìn rà. Àwọn ọmọ lọ school wọn, wọn là lọ dé. Òun fi ẹ̀mí tí wọ́n fi ń ṣe politics. Sẹ́rí ibi tọ́rọ̀ ń lọ náà ni pé kí everybody kó jáde. Temporary solution wà, permanent wà, but the temporary one ní káwọn yẹn jáde. A lè lọ kó àwọn ọmọ nàìpá àwọn kan wá kọ yín bó ṣe máa ṣe revolution lọ́wọ́ àwọn amúnisìn náà. Wọ́n fi yín ṣe ẹrú, ẹ máa sọ Yorùbá conservative kiri. Kí ni ìran Yorùbá náà ṣe bí òṣèwú ẹrú alanukalẹ̀ ń bẹ̀ yẹn? Ẹ̀wù ṣé ìyà irú ìyà tó ń jẹ Yorùbá lónìí jẹ wá rí ni. Wọ́n sọ wá dà lìmọ́njìrì àbínú, wọ́n tún wá ń sọ wá di refugee díẹ̀díẹ̀. Ẹ̀yìn ní pé Tinubu love wa àṣà ò. Gbà tó gorí oyè náà ni gbogbo ẹ̀dọ́ lúlú tó polúkúlú muṣu. Bí Buhari ṣe ya olórí burúkú tó ṣe ayé rí báyìí láyé Buhari ni. Bó ṣe jókòó ayé tó ẹ̀ń rí pé ₦165 náà. Ọmọ yín débẹ̀ akáàdì ẹ̀ta fowórawó, ó gbé po lọ sí 14. Ṣé pẹ́yìn wà ń lo òyìnbó, ẹ máa sọ pé òkè ọ̀ ń gbádùn Nàìjíríà, Tinubu fẹ́ gbà wọ́n lẹ́ni. Ó ní Moses ní ó kó wọn kọjá òkun pupa. Èèyàn tó fẹ́ báyé wọn yóò tiẹ̀ ti báyé wọn jẹ́ ni. Ìyá ò lè sọ pé òkè ọmọ mi dúró ń bẹ̀ yẹn, yóò kọ́ solóṣó lọ kán tó gbé pẹ́rẹ́ kíka náà nílé wọn. Bàbá ò lè sọ̀rọ̀ inú oúnjẹ ọ̀rọ̀ tán bá ṣe, ìyá ọkọ ẹlòmíì ní gbé lọ lé ayé ọ̀dọ̀ ẹni tó ti bá a sùn. Aláwọn lọ́dọ̀ aláàjì yóò jókòó síwájú bẹ́ẹ̀, yóò máa mu gúdà, wọ́n bá yàwó sùn nulẹ̀ kan tó jẹun nulẹ̀.
Kábíyèsí.
Àyà kọ́mítì tẹ́mi parẹ́, ìran Yorùbá ò ti parẹ́. Kí la tó wá fẹ́ sọ pé a ní ká bá máa promote slavery all the time, ká lè máa pàtẹ́wọ́ fún àwọn tó ń oppress wa. Best thing tá a mọ̀ ṣe jù láyé nìyẹn. Wọ́n ní ká jáde, àwọn kan ń ṣe bait fún wa. Ẹ̀yẹ ká jáde ẹ̀ẹ́ kìnní kan ká tiẹ̀ kọ́kọ́ gba gbogbo kìnní ilẹ̀ ìgbà tí Tinubu fẹ́ lé Jonathan lọ sí kò ní bó ṣe ṣe ni. Ẹ rí Tinubu around the corner, gbogbo problem Nàìjíríà láti 1970s òun lè máa rí bẹ́ẹ̀, kò sí kankan. Tinubu yẹn máa bá gbogbo corner, ẹ máa sá conference problem Nàìjíríà.
Master planner ni.
Òun kan náà ló gbé Buhari wá. Wọ́n máa ń sọ̀rọ̀ nísìnyí wá ní pé ó ní ètì ni. Ẹ̀yin kan dẹ̀ ń lọ orí platform to platform, ẹ̀ ń promote that same illicit government who have hold the jugular of the people, holding them in hostage, and you are coming to tell us is the one that want to liberate Nigeria. Asao.
Asao now.
Nigeria currency went from number 7 ó bọ́ sí number 30, number 30 something in terms of strength. Ṣé mo pé currency náà fi ń wé nítorí ẹ̀ pé ni? Wọ́n pa wá ní Ghana, wọ́n pa wá ní South Africa. Ireland náà ti sọ pé káwọn ọmọ Nàìjíríà kó ń lu wọn. Cambodia ti ní káwọn ọmọ Nàìjíríà kó ń lu wọn.
Imagine.
Europe, gbogbo wọn ló ń wò yín. Gbogbo tẹ̀rù pé ti darúgbó pọ̀ lè lé yín yẹn. Nígbà tó bá yọ pàṣán sí yín, ẹ máa padà sílùú yín. Ẹ mọ̀ pé nílùú gbà yẹn kan tó rò pọ̀ fún ẹ níwèé.
Àti àjọkẹ́lẹ́ èbúté àmì náà sọ bẹ́ẹ̀.
Rò pọ̀ fún ẹ níwèé.
Do you think you have ìwé tó fún ẹ yẹn, ìwé tó fún ẹ yẹn, wọn dá ọmọ ìlú wọn mọ̀? Wọ́n fún ẹ ìwé, rò pé ó ti dọmọ onílùú. Ṣojú tó bá di wàhálà, tó di wàhálà gidi, ó ṣáà bá ṣe ń pa àwọn èèyàn South Africa, gbogbo ẹ̀ ní Europe ń wò náà, West world, Western world ń wò wọ́n náà.
Yes, Ireland, Republic of ní láàárọ̀ yìí, Belfast, wọ́n gbé anti immigrant. I saw it.
Àǹtí Àjọkẹ́, ẹ lọ wo àwọn eyes tó mú bàbá.
Ẹ ti rí fídíò yẹn, àbí?
Mo rí sà, mo ti kọ́kọ́ sọ bí báyìí sà, mo sọ gbà tí mo dé. Mr. Juniper, ní sùúrù, one by one.
Ẹ imagine.
Ẹ ní sùúrù.
Yeah, bàbá yẹn kígbe, ó ń sọ ẹkún, I need to speak to my lawyer. I need to speak to my lawyer."
Yeah, you can imagine.
Ẹ kàn imagine.
Wọ́n dá lóhùn, wọ́n dá lóhùn. Brooklyn, Brooklyn ló ti
Ẹ fẹ́ kúkú, ẹ fẹ́ kúkú, ẹ fẹ́ kúkú akọni, ẹ fẹ́ kúkú akọni, ẹ dẹ̀ ń kúkú ẹni yẹpẹrẹ ní South Africa. Are you not getting the point?
Brother mi, ẹ sọ̀rọ̀.
People have to stand for themselves. Gbogbo olùdarí bọ́ọ̀lù sá lọ, àwọn kan ló dúró ń dúró pé no, it's not going to happen.
Coward Nigeria, coward Yorùbá, coward Yorùbá, wọ́n ti sọ wá
If you don't stand for something, you will fall for nothing. You will fall for nothing. If you don't stand up for something, you will always fall for nothing.
Káwọn sọ̀rọ̀ Yorùbá nation.
Àmọ́ àti wá ń sọ bẹ́ẹ̀ yẹn.
Mr. Juniper, ẹ yẹ kó sọ̀rọ̀ tán sódà yẹn á lè sọ̀rọ̀, if not sáré rẹ̀ kí nìyẹn.
Ẹ máa wá excuses kiri, ẹ máa yẹn kan náà lè máa wá Jésù.
Ẹ mute, sir.
You always look for a saviour. Ẹ nìkan ní wàá gbà yín lẹ̀ lóko ẹrú. Are you not an individual too? Can't you make a base? Can't you join the people? If 10 million Nigerians are on the street to demand what they want, ṣé wọn ní mú léyìn lọ́wọ́ ni? Àwọn onípáwọ́dà wá gba ìlú kan, wọ́n bẹ̀rẹ̀ sí fàyè ń ṣe pàṣípààrọ̀, and you are coming to clap for them torí pọ́n ti fún wọn náà ní ilé kan ní Màgòdò, ó ti tan AC sórí. Ìjọba máa jí ẹgbẹ́ báyìí, wọ́n á kọ́ lù ẹ́ bí kó kú kó tó di pé pa ọ́ sọ́gbó. 'Cause that's when you know what you are grooming. 'Cause nǹkan tẹ̀ ń benefit náà ni dòdò ń dá wà, dòdò ń dá wà, èèyàn ló ń bẹ lẹ́yìn dòdò tó bá ń gbọ́ fíìmù fíìmù fíìmù, èèyàn ló ń bẹ lẹ́yìn orò tó fi ń ké. If you people are not supporting him, he will have no tenacity to come and tell Nigerians pé òun tún fẹ́ lo 6 years instead of 4 years single term. Àbẹ́ ẹ̀ tí rí yẹn náà, ẹ̀ tí rí yẹn náà. Ó ti ní òun fẹ́ lo 6 years báyìí sí pé òun ò lo 4 years mọ́ náà. Ó ti gbé sínú constitution. Gbogbo constitution Yorùbá nation kò lè gbé yẹn síwájú, ẹ sì fẹ́ gba Yorùbá lẹ̀. What kind of talk is that? Ó fẹ́ gba Yorùbá lẹ̀, ìgbà tó débẹ̀ kò kọ́kọ́ sọ pé òkè o, báwo la ẹ fẹ́ ṣe, let's sit round the table, ká pín ìlú, ìka ṣe fence. Kò sọ yẹn. Ọkọ̀ jù sínú ebi náà, ó yọná, ó yọná kò lójú yẹn, ẹ̀rí náà lò. Over 7 million businesses close náà, close down Nàìjíríà láì fi tẹ̀lẹ́yàmẹ̀yà ṣe. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́nu síbẹ̀ ń ṣe tribalism. You just right àbí Shoprite náà pé wèrè tó close lẹ́jọ́ mẹ́ta yìí, 3,000 staff ló dà síta. Ẹrù báwọn yẹn máa bọ́ síta, wọn máa dé pọpọ́ọ̀fù lẹ́gbẹ̀ẹ́ títì ni. Wọ́n á jí yín gbé.
Jésù, Jésù, Jésù.
Ọmọ tẹ́lẹ̀ ẹran ní school yẹn. Tẹ́lẹ̀ pókè ọmọ tí ẹran wọn school, they are okay, they are okay. Àwọn ọmọ tó ń kàwé, over 30 million children, 30 million children out of school in Nigeria. Ṣé wọ́n máa dàgbà ya nǹkan gidi ni? Ẹrù wọ́n máa dàgbà ya nǹkan rí ẹ́? Ìlú wo lágbàáyé? That is the highest in the world. Táwọn ọmọ tán ní 30 million children out of school. That's the highest in the entire world. Nigeria now is ranked number three or number four in the world of the most terrorized country in the entire world. Àti ẹgbà kò mọ Afghanistan lọ́wọ́ gan, òye mi.
Wọ́n ní wọn ò ṣe dáadáa. Mo ka kinní yẹn lé ní, wọ́n ní ranking yẹn, wọ́n wrong lórí ranking. Wọ́n ní wọ́n wrong nínú ranking.
Nobody will hold anybody for. Inú gbogbo òṣìṣẹ́ máa sọ náà nìyẹn. Gbogbo tá à ń sọ bí náà ní ìsìn, tẹ́ bá ti gbé wọn gòkè ń sìn wá ní pé wrong náà ni. But the fact is out there. Over 1,000 is spying on daily basis ní Nàìjíríà. 1,000 people láì jagun. Ẹ dẹ̀ bèrè lọ́wọ́ ChatGPT pé kí ló ń pa wọ́n náà. Á sọ fún yín. Ntí ìtàn jí gbé, àìsàn pa sínú ilé ńgbà tí òrówó dé hospital.
Please help me to power tap the life is just dormant and they are flagging us, please.
Àìsàn tí ò lẹ́yẹ.
Send gift, send like, Power tap it.
Pa àwọn èèyàn kú. You can imagine. A sọ pé gbogbo olú òda, àwọn kan ló ń gba semo nylon kan.
Thank you.
Semo jóúnjẹ.
And the same state tí nǹkan ti ṣẹlẹ̀, Ọ̀yọ́ State, wọ́n lọ́ tún lọ ń pín semo fún yín, ẹ̀dẹ̀ tún ń gbà á. Ah, thank you so much, Mr. Omo Yoruba. Thank you and every other person.
Èmi máa ń like merchandise yẹn.
Thank you, Ọmọ Yorùbá.
Máa ń like merchandise yẹn because the merchandise is showing the external world what we are as a people and how our life is not is worthless to us.
Mommy Glow. I love you.
Mo lọ rí platform South Africa ló ń sọ ń bẹ̀ náà, sọ ń bẹ̀ pé tí ẹ̀ ní fìlú àwọn lẹ̀ lẹ́rọ̀ àbí káwọn pín rice fún yín.
Hey.
No way.
Kò sọ nǹkan tíjọba máa ń fún yín náà nìyẹn, rice. Everybody is looking at it.
Jésù. Jésù.
Ìjọba ti fún yín rice, ìṣòro yín ti tán.
Yé, wọ́n sọ bẹ́ẹ̀.
Ìjọba fún yín rice, ẹ máa lè kúrò ní South Africa. Ẹ wo orú ẹ̀sìn yẹn. You are coming to tell us pé ẹ kí lorúkọ ẹ pé gọ́ọ̀mẹ̀ntì wa pèsè bí wọ́n máa ń pa wá sọnù.
Thank you. Adeola, thank you so much for the ice cream. Thank you.
Pèsè bí pé gọ́ọ̀mẹ̀ntì wa máa ń pa wá.
Ayọ̀ Adé.
Ó ní gọ́ọ̀mẹ̀ntì wa pé ṣe bí wọ́n sì ju àkàrà sáwọn kan nú ọjà. Tí gbogbo kí ní ẹ̀ṣẹ̀ rò pọ̀ wọn rí external world ni.
Jeez. Wọ́n rí.
Náà.
Wọ́n rí.
Báwo ló ṣe máa ju àkàrà sáwọn èèyàn nú ọjà tí president ò dẹ̀ jáde, tí military máa sọ pé àwọn ṣe mistake, ẹ ṣe mistake pa over 100 people?
Jesus Christ.
Is that not barbaric?
Hmm.
Eh? I will now come about it. Okay, báwo ni solution? The solution is simple. Outrage ni àwọn èèyàn gbé láti jáde. If you don't come out and fight for your life, nobody will. So tó bá dẹ̀ pé òkè òfẹ́ kú, òfẹ́ kú náà ni òkú ayé ní already. You are one snake bite away from ikú ẹ Nàìjíríà. You are one dagger away from ikú ẹ. Tó bá ti lè dagger ẹ báyìí, kó bá tiẹ̀ lẹ́ni gbé ọ lọ hospital.
Ó ti tán.
Hospital bá gbé ọ sí orí àga tó bá jókòó sílẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ó ti ṣòfò tán. Ẹ̀jẹ̀ rẹ̀ ó ti ṣòfò dànù tán, kò sí nǹkan kan. Kí wèrè tó ló ń kọ́ tọ́tọ́ ní pé ó fẹ́ gba Nàìjíríà lẹ́yìn, ó lọ kọ́ 40 mansion fáwọn adùnú kan l'Àbújá. 40 mansion ló kọ́ fún wọn náà tán bá ń rig election. Ẹ wà ń bẹ̀ yẹn sọ pé ó fẹ́ gba àwọn èèyàn lẹ̀, kò ṣe kọ́ 36 hospital sí gbogbo state Nàìjíríà. Èmi màmá campaign fún náà. Tàbá ti ń gbọ́ àbàtà ń sọ̀rọ̀ báyìí, wọn náà ó èsì Tinubu ẹ̀yà wèrè sọ. You do absolutely nothing. Man, you are allergic to growth. Is allergic to anything development. Is allergic to anything improvement. Is allergic to everything governance. Is allergic to anything tó bá ti jọ mọ́ pé a fẹ́ improve life of living àwọn èèyàn. Is allergic to it. Ìrántí ẹ̀ ń ṣe. He doesn't do stuff like that. Kò mọ̀ ọ́n ṣe. Àyẹ̀ lọ 3 years. Ẹ wo compare pẹ̀lú ọmọ Ibrahim yẹn náà ní Burkina Faso. Bàbá fọmọwọ́ máa lù kọ́ pani náà. A lè láwọn èèyàn over 40, ẹ lè dìde fún lu yín. Ẹ tó wá máa lọ sọ́nà, ẹ máa sọ pé he's trying. Kakàn fún time orí burúkú, time tó ṣe láti 1999 lẹ́kọ̀ọ́. Kí lẹ rí gbà? Ayé ológun náà kọ́ everything sẹ́kọ̀ọ́ yẹn tó fi dórí Third Mainland Bridge. Ayé ológun ni. Kí ni Tinubu ṣe lẹ́kọ̀ọ́? Ó ká gbèrò lẹ̀, ó weaponize wọn, kó gidi kórin lé wọn lọ́wọ́. Agbèrò lu ọmọ yẹn pa, ó lu graduate pa lẹ́kọ̀ọ́ ńbẹ̀ yẹn lọ́sàn-án gangan. Ọ̀rọ̀ tí mo sọ ò lè tí ì pé 4 months. Ó lu pa lọ́sàn-án gangan.
Bẹ́ẹ̀ni.
Nothing happen. And you're coming to tell us pé kinní kan ṣẹlẹ̀. Gúnmọ̀ agbèrò ló tún máa bá a gbé ẹ, kí lorúkọ ẹ̀ ń sìn, kí lẹ máa ń pè é, ballot paper. Agbèrò ní wọ́n bá a gbé kiri Nàìjíríà ń sìn. Agbèrò òun náà tó gbé contract yẹn fún ń bí. Ó kọ́ ọmọ tiẹ̀ sí Amẹ́ríkà o, tọmọ ẹ ṣe military lamẹ́ríkà o. Ọmọ tí ń wà ní Sangisa nù gbó Nàìjíríà ń bẹ̀ yẹn. Kí ló tọmọ tí ò lè ṣe military Nàìjíríà? Nàìjíríà ìṣòkò Olóòtú máa jáde ń jọ́ dìbò pé ẹ̀ǹtẹ̀ gbọ́dọ̀ dìbò fún leléyìí o.
Kábíyèsí Ọlọ́run o.
Tẹ bá ti mọ̀ pé ẹ̀ dìbò fún daddy àwọn, ẹ máa lọ ilé àfikún fọ yín lójú ń bí báyìí o. Yóò sì máa lu àwọn èèyàn, sì máa fọ́ wọn lójú ń bẹ̀. And nothing will happen. Ẹ̀ dẹ̀ ní outrage ṣẹlẹ̀. Ṣé ẹ̀yà dìdìrín gan sọ? For how long ẹ fẹ́ ṣe orí burúkú ẹrú tá à ń ṣe yìí? Tá a máa máa dìbò, tá a máa máa pàtẹ́wọ́ fáwọn wèrè kan. And the end of the day, ogun tán fowó ṣe náà ni kán fẹ́yàwó tán, kán bí ọmọ tán nídìí, kán ṣe travel káàkiri àgbáyé, kán máa sìnrìn orí burúkú kiri, kán kó wá sílùú òyìnbó wá ra lépa ilé tẹ̀ ẹ̀ san mọ́gẹ́jì lórí ẹ̀, àwọn máa rà á tíráìkì, wọn á gbáṣẹ́wó síbẹ̀.
Wọ́n á tún gbálẹ̀. Ó kọ́ gbálẹ̀ lé wọn lọ́wọ́, wọ́n á tún gbálẹ̀.
Ah, wọn ò ní gbálẹ̀ kẹ̀ sọpọ̀ graduate tọpọlọ wọn ti lọ àbí gbálẹ̀ lé ẹ lọ́wọ́. Nǹkan tó yẹ pé ẹ tax tẹ́ ẹ̀ san, ó ti cover gbogbo kinní yẹn. A ní oríṣiríṣi commissioner, a ní minister, ministry, odidi ministry ló wà in charge environment. Ìyẹn gbogbo yẹn ò lè set problem. Aṣẹ́wó ní bá wọn kọ́ school, olóṣó ní bá wọn gbẹ́ wọn ní bá wọn 100 million fún kọ́ lọ́ bá wọn kọ́ school nílùú tó ní minister of education. Gbogbo yẹn lè ń dàrú, ó lè ń bàjẹ́. Ẹ sì láwọn conservative Yorùbá tó ń sọ pé ẹ kinní kan ṣe kinní kan, wọn lọ fẹ́ protest nígbà tí Tinubu wọlé yẹn ń gbòògbé po sí 500. Ọkọ̀ pa àwọn ọba kan mọ̀ bọ̀ l'Àbújá náà. Gbogbo ọba ti sáré gbé flight wọn lọ Àbújá. Wọn dé Àbújá padà dé náà, sọ fáwọn èèyàn lè tó pé ẹ sọ fáwọn ọmọ yín o, ká má jáde protest o, ẹ jẹ́ kébi lù yẹn pa sínú ilé o. Ẹ jẹ́ káyé yín bàjẹ́ o, ẹ má jáde o. Ọba ló ń sè yẹn o. Wọ́n bá ti wá ń sọ̀rọ̀, ẹ má pọ̀ ọba jáde, ẹ ká má dá sí i. Wọ́n ti form oligarchy system, oligarchy system. Tó bá di stage tán, lọ fa ọba jáde, kan fún pàpà sórí, kan fa ọba síwájú, kọ́ bá wá lead the protest. Tó bá mọ̀ pé òun wà ní charge, kan ti ọkọ ta tí àgàjì sóun náà lójú, bóyá jẹ́ pé bàn bà kan fún ìbọn fọ́ orí ẹ̀. For how long?
Ohun tí mo fẹ́ sọ nìyẹn.
Brother mi, ẹ má ṣe
Wọ́n fi àwọn tó lé jọ bí wèrè.
Ẹ jẹ́ kí sáré protest.
Ẹgbẹ́ ń bọ́ pẹ̀sì kan tẹ́ ẹ sọ ẹni sọ̀rọ̀ tán. Ṣe rí, nígbà tí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo sọ wípé tí ò bá sí mass massacres, àwọn bàbá wèrè, àwọn olórí ibú aṣíwájú yìí tó ń pera àwọn láṣíwájú yìí, látòrí ọba bẹ̀rẹ̀, ọba mélòó ẹni tó ti jáde, ọba mélòó ti kóra wọn jọ tó ti bọ́ síta wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, torí ìjẹkújẹ ni ìjẹkújẹ.
Ọọ̀ni of Ifẹ̀ ti sọ̀rọ̀, Ọọ̀ni of Ifẹ̀ ti sọ̀rọ̀.
Ọ ìgbà táwọn of Ifẹ̀ sọ̀rọ̀, àwọn ọba mélòó ló jọ ìyẹn tó sọ̀rọ̀? Torí ìjẹkújẹ. But àwọn kan lè máa wà ní kíní kan, ah, kò sẹ́ni kan tó lè wọ ìlú.
Ọba tó dẹ̀ máa ń wégbó yẹn náà ti sọ̀rọ̀. Wọ́n ní kò sẹ́ni tó lè wọ ìlú àwọn. Wọ́n ní bandit ò lè wọ ìlú àwọn. Ọba tó máa ń wégbó
Fúlàní ìyàwó ẹ̀.
Ọba tó máa ń wégbó yẹn ti sọ̀rọ̀, àwọn náà sọ̀rọ̀.
Láti buttress
Báwo lẹ ṣe wá sọ wípé kó sọ̀rọ̀?
Ẹ má bínú mà, ṣe ní láti buttress ọ̀rọ̀ tí bọ́dà mi sọ, ẹ rí i pé bí bọ́dà mi ṣe mú àwọn point lẹ́ẹ̀kọ̀ọ̀kan là ń rí àwọn ọ̀rọ̀ wọn ní ọ̀rọ̀ ọlọ́gbọ́n bákan náà ni ọ̀rọ̀ aṣiwèrè ló máa ń yàtọ̀. Number one thing tá a bá fẹ́ bọ́kù nu wàhálà àti ìtìjú àti ẹ̀gàn tó ti bá ìlú yìí, tó jẹ́ pé I mean, kò ẹlòmíì gan láti lè identify ara ẹ̀ Ìlú pé Yorùbá lòun, I'm telling you, Iṣẹ́ lòmíì ó máa dodge ni, kò ní fẹ́ mọ̀ nǹkan pé kọ́ sọ pé Yorùbá lòun, torí àwọn ìwà tá a gbé lọ́wọ́, patterns, evil patterns, evil patterns tá a ti jogún tó jẹ́ wípé aláti eradicate.
Kẹ́mi. Àǹtí Kẹ́mi.
Kí làwọn evil patterns tá a ti jogún yìí? Ìjẹkújẹ, ojú kòkòrò, ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìlara, àìnífẹ̀ẹ́, greediness. Àwọn ìlú ọba tá a rí tó ń develop, gẹ́gẹ́ bí nǹkan tá a ti sọ síwájú, àwọn náà ń kọjá tí wọ́n làwọn nǹkan kọjá, but àwọn sì ní a little bit of iota of truth of pé àwọn ní wọ́n ní àánú ọmọ ibi báyìí. Tẹ́ bá ṣiṣẹ́ yín, wá kó ìwé ilé yín lọ́wọ́. Tó bá ti di Friday, tó bá jẹ́ pọ̀sẹ̀ 2 lẹ́ ń gbowó, wá kó ilé yín lọ́wọ́ náà. Tẹ́ bá lọ sí course kan, immediately àwọn course mi kan mi wà tó yẹ pé immediately lè máa gba certificate yín. Ibẹ̀ lẹ ti máa rán wọn lọ sí school Nàìjíríà, tí lecturer máa dúró nídùú pé tó kò bá ti bá sùkúù bá yé ẹ̀jẹ̀ kò ní jáde. Tó bá tún jáde, tó fìdí gba gbogbo ẹ̀, tó sójú gbogbo ẹ̀, tó ṣe wẹ̀ tán, tó bá tún fẹ́ lọ wáṣẹ́ náà, the same thing náà ni. Ẹ wá ní ká máa bọ́ sórí TikTok, ká máa ṣe rádaràda. Ẹ wo nǹkan tó ń ṣe lórí TikTok, ẹ wo nǹkan táwọn yẹn ń dánwò. Àwọn ọjọ́ ọ̀la nìyẹn o, leaders of tomorrow. The same set of people yìí, wọ́n ti so
Weaponize poverty.
Poverty, yes. Wọ́n ti so fi kíní sí wọn lórí tó yẹ pé poverty ti jẹ́ kí brain wọn so wà so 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 dumb, tó yẹ pé wọn ò mọ nǹkan tó ń ṣe mọ́. Ẹ wá mọ nǹkan tó ń ṣe. Wọ́n ti dẹ́rù bà wọ́n wípé ẹni tó bá ti jáde, tó ilé tó ṣẹlẹ̀ nígbà tó sọ pé EndSARS yẹn, pé ẹni tó bá ti jáde, wọ́n máa pa yín ni, wọ́n máa yìnbọn pa yín. Ní Amẹ́ríkà táwa wà ń bì, tẹ́ni tí bá ṣẹlẹ̀, there is a freedom of speech. Ẹ lè jáde in en masse, kẹ jáde síta. Ibo lẹ ti rí àwọn ọlọ́pàá kan bẹ̀rẹ̀ sí máa spray wọn? Àfi ẹni tó bá lọ attack ọlọ́pàá, àfi ẹni tó bá lọ attack wọn. Wọ́n tẹ́ bá attack àwọn ọlọ́pàá gan, máa tún dúró, máa ṣọ́ yín. Táwọn Yorùbá tí ì jáde, ikú tó ní kó máa pa àwọn yẹn, òun ló ti ń wọlé gbé wọn lẹ́yìn kọ̀ọ̀kan yìí. Torí pé yes, ikú tẹ ní kó máa tẹ ẹ bẹ̀rù pé ẹ fẹ́ kú yẹn, gbà wọn ni wọn ní kú sí báyìí. Àwọn ọmọ yìí tẹ ń bí kalẹ̀, tẹ rò pé àwọn ọjọ́ ọ̀la fún president, báwo náà ṣe fẹ́ di president yẹn? Ilé tẹ ẹ kọ́ pẹ̀lú mansion, tẹ ẹ ṣe gbogbo ẹ, tẹ ẹ decorate, báwo lẹ ṣe ṣáwọn èèyàn sùn pẹ̀lú ojú méjì láti sùn báyìí nílé báyìí ní Nàìjíríà báyìí? Everybody ò lè sùn láti di ojú méjì wọn, inú fu àyà fu. Táwọn Yorùbá ti jáde en masse, kán wòye pé nǹkan tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Iran tí Donald Trump ló ń gbèjà, wọ́n jáde ní nàá. Àwọn tó parí nínú wọn, wọ́n pa wọ́n lóòótọ́, àwọn tó kú náà, àwọn kan láti nǹkan kan máa ṣẹlẹ̀ tó pé yes, it's true, ó máa wà painful pé àwọn kan láti bá lọ, àwọn kan máa sacrifice, but without that, ó dẹ̀ máa ṣe ní táwọn àwọn Yorùbá jáde, kan ṣe mass protest, number one, káwọn èèyàn dẹ̀ jáde wípé tí wọ́n bá ṣe nǹkan tó ń fẹ́, kò sí election. Kan dúró wípé kò ní sí election kankan tó máa hold. That is number two. Wọ́n láti wọ́n bá dúró lórí pé election ò ní hold, táwọn èèyàn bá ṣe ń dúró ní wípé, ah, tá a bá ti fún wa ní 50,000, tó fún wa ní mọ́tò, ẹ imagine àwọn abiyamọ kan, ọmọ wà nùgbọ́, àwọn dẹ̀ ń gba mọ́tò pé a ti customize mọ́tò lórúkọ yín, ẹ lọ register lórúkọ yín ni. Wọ́n dẹ̀ ń dùn, wọ́n dẹ̀ ń pariwo, ẹ̀ dẹ̀ ń pera yín ní woman leader. Ọdún mélòó fẹ́ fi lo mọ́tò yẹn? Mo wo set àwọn obìnrin yẹn, àwọn tó dúró tó pẹ̀lú àwọn ní ìyálọ́jà ẹ woman leader. Mo wo wọn, ìmí ti wọ 50, ìmí ti wọ 60 nínú wọn. Ọdún mélòó ló kù fún wọn? Wọ́n ń ja ayé ọmọ wọn máa yé, wọ́n lo ògo ọmọ wọn mọ́ ògo, wọ́n ń ja ayé ọmọ wọn máa yé.
Ara nǹkan tó so divide and rule tó ń lò ní Nàìjíríà yẹ kò jẹ́ kí Nàìjíríà tó. Number one, a ní láti pín. Àwọn èèyàn ti ń tẹnumọ́ kíní wípé ìpàdé asínwín àti kíní ò lè papọ̀, kò lè papọ̀. Ẹ jẹ́ ká pín. Tí a bá pín, gbogbo ọ̀rọ̀ security tá à ń sọ yìí gan, ó máa wà expose. Á mọ ibi tó gun ti ń ja west, á mọ ibi tó gun ti ń ja east, á mọ ibi tó gun ti ń ja north. Tí a bá dẹ̀ máa béèrè fún help, wọ́n lè ráyè béèrè fún help, but torí pé ìdí ìbàjẹ́ làwọn olórí ti ń jẹ, wọ́n mọ nǹkan tó ń ṣe. And Yorùbá ló burú jù gbogbo àárín àwọn tribes, I'm telling you. Àárín Yorùbá yìí, ibẹ̀ ni ọ̀tẹ̀ wà tó jẹ́ pé inú wa ò kọnú. Tí Yorùbá mẹ́fà bá wà nù yàrá tó bá ṣèpàdé wípé Ọlọ́run fún Yorùbá lọ́gbọ́n, wọ́n ní ọgbọ́n, wọ́n ní ọpọlọ, wọ́n ní everything, wọ́n ní agbára, bó ṣe rí inú tí ò kọnú àti ọ̀tẹ̀ tó wà láàrin wọn kò jẹ́ kí nǹkan work. Ó dẹ̀ ń affect ọmọ wọn, ó ń affect ọkọ, ó ń affect ìyàwó. Ní Yorùbá ló máa nǹkan tí ẹ bá sọ níbi tẹ́ ti ṣe mí ti yẹ, torí nǹkan tó fẹ́ jẹ, tó fẹ́ jẹ yẹ, òun ló máa lọ tú àṣírí ń ta pé bí àwọn lè fún un ní nǹkan. Àwa ti sọ́tọ̀ ọ̀rọ̀ rẹ̀ á dàbí Judas ni, á ti sọ àṣírí ẹ̀ tó kó tó wá jáde lójú pé, ah, kí ló ń ṣe? Ẹ̀pọ̀ ọ̀dẹ̀ burú mọ́. Àwọn ibi tí nǹkan ti ń bàjẹ́ nìyẹn. So tí àwọn tá a bá dẹ̀ jẹ́ àwọn ọmọ wa tó jẹ́ àwọn ọmọ tó àwọn youth tó wá ń tán sí, tó àwọn ò bá wáì sọ kán jáde, kán believe pé nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, but there is no going to be any election in Nigeria. This is what we want. Ẹ báwo ni a ṣe country ṣe máa wà tí wọ́n lè fún lára àwọn basic needs táwọn àwọn èèyàn need tẹ́ ẹ̀ lè provide yẹ? Kí lẹ̀ ń kọ lẹ́tà sí yẹ? Ẹ̀ ń kọ lẹ́tà sí poverty, ẹ̀ ń kọ lẹ́tà ẹ̀ ṣe ní ah Nàìjíríà ṣe ní wọ́n mọ nǹkan tó ń ṣe o. Ṣe ní wọ́n weaponize poverty so that ojú àwọn èèyàn kò ní lè là. Àwọn iṣẹ́ ni pé ṣe ní tí ìṣẹ́ àtìyà tó bá ti pọ̀ jù, ẹ lọ bèrè, ó máa ń dapọ̀ lọ yẹ̀rú ni.
Ó máa ń mú born again ṣẹ́ṣó.
Kí ni bọ́ọ̀lì ìgbà born again? Ẹ ti ń lọ jù mà, ẹ ti ń lọ jù. Àní tí ìṣẹ́ bá ti pọ̀ jù, ẹ ní lè think right. Even in the midst of people, your contribution will be nothing. People will be saying,
One plus one is saying, my brother, even if there is no election, Tinubu will continue to be president. Ló bá tán.
Ẹ máa ṣe ẹ I know, but ṣe rí if there's no election, Tinubu might continue to be president. But at the same time, ó máa show wípé we don't want your government, we don't love you. We have to start from somewhere. We have to start from somewhere.
Thank you, Gifters Adeola.
I'm telling you.
Thank you so much, ma.
We have to start from somewhere. Ó either ó continue, tó bá dé continue, àti mọ̀ wípé by force by fire ló fi ń continue. Kò sẹ́ni tó gba tiẹ̀, kò sẹ́ni tó fi ẹ́ síbẹ̀. Ibẹ̀ làwọn foreign kìíní máa ti dìde sí náà. Kò sí gbogbo nǹkan tó ń sọ gẹ́gẹ́ bí bọ́dà mi ti gbogbo nǹkan tó ń lọ, kò sí àwọn nǹkan táwọn èèyàn ò rí.
Archangel, I know you are a Tinubu person. Please, what is happening to our children? Is there any update, sir? Archangel, is there any update?
Kò sí update kankan, mama.
Maybe they have updates.
Àti sọ látàárọ̀, there's no update up till now. There's no There's No hope, no update.
Nothing, no hope.
Wọ́n dẹ̀ mọ nǹkan tó yẹ kó ń ṣe. Àti sọ́ọ̀sì bíbà yìí, they have that money. Owó tó lọ fi ra mọ́tò fáwọn èèyàn lọ́jà yẹn, wáyé tí wọ́n fi ra drone?
Wọ́n ní military is coming back soon.
Why tí wọ́n fi fún àwọn military ní effort? Why tí wọ́n fi ra jet, tí wọ́n ra kíní, tí wọ́n ra nǹkan tó lè lọ support ibi táwọn yẹn wà? Wọ́n tí wọ́n fi ra chemical tó máa fi sínú gbọ́tẹ́ everybody máa fi sùn, tọ́dẹ̀ máa kó àwọn ẹ̀ jáde. They know what to do, but they are less concerned about that. They are less concerned all what they want to do is what they want to. And nǹkan tó owó o ti ní owó yìí lọ́wọ́, gẹ́gẹ́ bí bọ́dà mi ti sọ, pattern máa yìí láti lẹ̀ kò mọ̀ nípa running of government. Tinubu doesn't know, but when you're talking about drug, when you're talking about thuggery, when you're talking about massacre, when you're talking about coup planning, ẹ máa bá ń bẹ̀.
You're on your own, no, you said o.
Ẹ máa bá ń bẹ̀ because iṣẹ́ tiẹ̀ nìyẹn. Àwọn nǹkan wo
Abi o, you said o.
Àwọn nǹkan wo ló ti ṣe? Ibi tí ẹ ti máa get nǹkan tó sọ ni wípé, how will you say?
Madam Testimony will talk. Ah, mummy wa, wọ́n máa sọ̀rọ̀. Wọ́n ń pè yín, wọ́n ní kẹ́ ẹ sọ̀rọ̀.
Yeah, how will you say pé tí n bá ti ṣe iná fún yín, tí n bá ti ṣe iná fún yín, if I don't give you electricity, please don't vote for me for second time.
Ah, sorry, sir.
Now you want to increase 4 years again to 6 years.
So 8 years, 8 years, 8 years.
He said 8 years. Now he said it. He said, "If I don't give you electricity, do not vote for me."
4 plus 4.
Ọ̀rọ̀ wà coherent. Ọ̀rọ̀ ò kò wà align.
Pẹ̀lú nǹkan tó ń ṣe, gbogbo nǹkan tó ń ṣe kò wà láì pẹ̀lú gbogbo nǹkan tó ti sọ tẹ́lẹ̀. So àwọn èèyàn láti jáde, ẹ jẹ́ kí each state tẹ̀ kọ́kọ́ jáde, kí everybody má lọ school, kí everybody má lọ bí iṣẹ́ ṣẹ́ ní èyí tí yàrá máa jẹ èèyàn. Ẹ wo immigration, ẹ fi ṣe ní àwọn èèyàn àkọ́ ẹ̀kọ́, even immigration reform system tó ń ṣẹlẹ̀ lẹ́yìn àbọ̀ káàkiri pẹ̀lú bó ṣe le tó yìí, tí Trump ń gbé gbogbo ẹ̀ jáde, àwọn èèyàn ń jáde, wọ́n ń protest, bẹ́ẹ̀ lọ sí court, bẹ́ẹ̀ lọ reverse ilé tó yẹ kán block, wọ́n block ẹ̀, ilé tó yẹ kán stop ẹ̀, wọ́n stop ẹ̀. That is what we are saying, is united we stand.
Divided we fall.
The system they are using in Nigeria, the system they are using back home is like a divide and rule. Wọ́n fi nǹkan bójú àwọn kan.
Ẹ ṣé sà.
Àwọn bíi almost 95% tó ń wà ní ọ̀dọ̀ ọ̀rọ̀ tó ń support pé ẹ jẹ́ kó ṣe ọmọ wa ní ojú wọn ti fi nǹkan bójú wọn torí ìjẹkújẹ, torí ìjẹkújẹ.
Thank you, Mr. Ajumipe. You will speak again. Please, can you just give me some minutes now? Yeah. I have some things to ask Mr. Akinjo because I know he is a Tinubu man. And like I said, it's not about Tinubu. It is about the children now that are there. They are in the bush. And we have heard the update from that woman 2 days ago when she said, we should stop talking about Sharia law, that they have not asked them for Sharia law. Mommy, testimony ẹ bá mi mute now, àti Mommy Tope, that they have not asked for Sharia law and you know what the House of Assembly or whoever the man was that spoke, that that was not what happened. So since 2 days now, we don't know what's been happening to those people. It rained heavily yesterday and today in Nigeria. I can imagine the state of those children. Like I said earlier on, we have not heard the First Lady speak. The only thing we've heard her to speak about, Mr. Angel, just hold on and everybody. This is our mommy 2 days ago.
And now you can see airports emerging. So I know you will say, "Oh, the flights are so expensive." Everywhere in the world, even in America, flights are expensive. And that's why Mr. President is doing the coastal roads, not only coastal road, even trying to have rail lines. And so I know the previous administration started the rail line, and we continue, we keep building. Nigeria has a huge future ahead of it. And by the grace of God, very soon, we all will be beneficiaries of the success of what Nigeria will become. Nigeria is such a
Thank you so much, Mommy. That is the First Lady of Nigeria. She spoke yesterday. And the only thing she said was about this, about the, we know that flights is everywhere, it's all over the world. We know that. But we are just concerned that she has kept mute about those children and teachers. We are so worried because we heard the Edo State governor, who is an APC man, saying in his campaign yesterday that this kidnapping is political. And so even if we like, if every Nigerian keep talking, Tinubu is still going to be there. Aso Rock is not empty, is not vacant. So does it really mean that these children were actually kidnapped by politicians to ensure that Tinubu does not come back again? And what is Tinubu doing about it? And then, because that really confirms what we have been thinking about, and for a whole governor to say that, that means he's saying, yes, we know the opposition parties are behind us. And so, does that mean they don't care about those children and the teachers? What is going on, Mr. Archangel, sir?
Thank you very much, Madam Naija Style. I appreciate you for giving me this opportunity to be here. And I greet you, Mommy Testimony, Morini Kalema. Yes, ma'am. So basically, a lot is going on in respect to efforts to rescue those children. The last time I was on this live, I stated that six suspects were arrested in connection to that kidnapping. But one brother came up here to come and lie, to state I'm lying. But we're able to show you, I know most of majority of you must have seen the news that six people were arrested. So with that, they've got a lot of intelligence.
You know how military operate, even how intelligence agencies operate. They will track numbers. Then they will know where the numbers they call, the location of where those calls were made. So they'll be able to geographically locate the area in that bush where their operation.
where they are
And what the Nigerian military have done in respect to other security agencies and even the local vigilante, they've surrounded, more or less like barricade the entire bush area so that anybody who wants to come out will be caught. So, and a success story came out because I think two people were trying to come out of that bush rather. The two Fulanis were arrested.
Yeah, because they are showing, we have been seeing a man that they said he was the one that beheaded that teacher.
Exactly. That's where I wanted to go to. So you see that the local vigilante caught them, they handed them over to the intelligence agency, and they won't want to give intel now because they'll be probing them down to get information about them. So we saw that Adidas trouser similar to that guy that was with that man when he was Unalived.
beheaded.
So a lot is going on, but they don't want to release intelligence. And you had when they made the woman speak to recount some statements, because that will tell you they know they have access to internet, they know what is being discussed within the society. Or if not, it may likely be their sponsors who are within the community heard what is going on, call them to say, remove Sharia law because it's now against what it may scatter some of our plan.
are giving back to them.
People are rising up against it. Say, recount it that you didn't say Sharia law. Recount the other ones, just say you want your brothers to be released from prison. So we understand the way they do this game. Some people fall for it to say, oh, they didn't say Sharia law. They actually stated it from onset. But now they have to recount because it's backfiring on the entire Muslim community. So those people are sponsoring them are now telling them to come and recount those statements so that it won't look like. But it's sad what is going on. The Nigerian security architecture is working day and night. Even the president had to thank them for what they've been doing all across Nigeria, not just limited to Southwest alone, all across Nigeria. You had the news of the 360 citizens That were rescued in Borno.
that were rescued. Yeah, we saw that.
360. You just look at that number, including women, children who were Rescued.
Iṣẹ́ lẹ ṣe.
So it shows you that this government is working tirelessly to keep rescuing Nigerians all across the nation and to ensure that even the people of Oyo are rescued.
Resign. He's working tirelessly. Let him resign.
Now, hold on, sir.
We don't want him again.
Ẹ jẹ́ land, sir. Ẹ jẹ́ land.
So that he can rest.
Ẹ jẹ́ land. Ẹ jẹ́ land. Even even if ẹ jẹ́ land is ẹ jọ̀ọ́, sir, can I finish what I'm saying so that we can have a dialogue?
Ìgbà tó wá sí wá sí data boy Wọ́n máa ń ṣe advert fún gàrí.
Can let me finish? Can I finish? Can I finish? Can I finish?
Daddy, let him finish now.
Can I finish?
Let him finish.
Now, so
Finish kó padà sínú òkun rẹ̀. Kò ní náà nílé rẹ̀ o.
No, no.
Wèrè tó sọ̀rọ̀ yìí kò ní náà o.
Don't worry, I have electricity.
Sínú ilé rẹ̀ o.
Ẹ má worry.
Daddy, let him finish and then we can, there are certain ways that you can communicate to people, sir. Honestly, one thing I can tell you, Mr. Archangel, is that Nigerians are not happy with your president. We know for sure. You don't have to advertise yourself if you know you have done well. Nigerians will naturally vote for you. But look at it yourself as a Nigerian. See our people out there, they are being chased out of South Africa with everything they have done in their lives. Some of them have been there 20 years, 30 years, have businesses there. They are being chased out. Yesterday in Belfast, they are saying everybody go back to your country. One day, we that we are abroad everywhere, this can get back to us. Do you understand? And when you look at it, it's not about Mr. President just trying to ensure that he remains there. If people are saying we don't want you, we don't want you, why does our president want to be there? And with what they have said today, with what Mr. Edo, the Edo governor said, do you think it is political? Go on, sir.
I was about going to that part of the question.
Yes, sir.
To be candid with you, this effort is political, and I will give you reasons.
There is one of our military personnel. He did a video, just no member of the Nigerian military did a video. He said, "Nigerians," I think he did the video some months back, that we need to sit up, that election is coming, insecurity will go up. But before you know it, after the election is over, insecurity will go down. Because they are seeing the trend. They are the ones doing the effort to protect the country. They are seeing this trend coming. Now, why did I say it's political? The question you want to ask, why is El-Rufai tapping into the communication of the National Security Advisor to this federation, to the president rather?
So for him doing that now, I think the last time when Jonathan was there, if you are attributing this abduction and kidnapping, the high rise of kidnapping now, if you are saying it is political, will you now say then we can think about what happened because they did it? El Rufai was part of your Tinubu's parley as at that time. And then are you now going to say, okay, what happened during Jonathan's time? Because it was believed that the Boko Haram started. They brought the Tinubu caucus brought Boko Haram to remove Jonathan, to disrupt Jonathan's governance.
Yes, this is a very sensitive question, and I want to tread this answering carefully.
Okay, sir.
All right. Yeah, I want to tread it carefully. Now,
But you talked about El-Rufai going to tap into that is sensitive. That is quite sensitive too.
Yes, that's why I want to explain. People may come together. Politics doesn't mean I'm your friend. When political figures come together, doesn't mean we are friends. But maybe we have similar interests, we may come together. Okay? But when the interest is no longer gelling, we break up. Same thing happened with Peter Obi in PDP. When the
Just keep talking. I can hear you. I just want to pick my water.
Yes, no problem.
Okay, go on.
No problem.
I can hear you. Go on.
When the gelling wasn't going well with Atiku, he split, he went to Labour. When the gelling was not going again in Labour, he went to join Atiku again. The Atiku insulted, he joined him again. When he saw that the ADC gelling is not working well again, he ran away to NDC. Politics, that's the way it is. It's a game of interest. Tinubu, the ACN of the APC and the CPC of the APC. The CPC came from the north, the ACN came from the southwest or from the south. They merged together to form APC with some other parties. Okay, but they are the major, major party, ACN and CPC. Now, CPC are where all these El-Rufai and the likes. I think El-Rufai was in another party also, PDP, maybe he cross-carpeted and the rest. So they all came together to be one party.
My brother,
I'm coming, ma. I'm coming, ma.
Try to face the reality
Ma, I'm coming. I'm giving you the reality of what is happening in the country. What I'm telling you is what is that happened and where we are today. Now, here is the point. Here is the point. Ẹ jẹ́ land my ẹjọ́. Here is the point. No, we are having a dialogue and she asked a question. She asked a question. Stop saying, stop saying, stop saying ẹjọ́ òṣì. Àgbàlagbà ní ẹ jẹ́ ká máa respect ara wa, ẹjọ́.
Ẹjọ́ òsì, ẹjọ́ òsì ló ń rò. Gbogbo ẹjọ́ tó rò yẹn ò kan anybody.
Why is this man like this?
Ẹjọ́ yẹn ló fẹ́ yọ àwọn ọmọ inú gbòòdì.
Were you the one that asked question? Were you the one that asked question? Why don't you talk about why don't you talk about The Kwara ECWA Church on rescue?
Ẹjọ́ yẹn ló fẹ́ kó àwọn ọmọ tẹ́ kó sínú igbó padà?
Please, sir. We are talking a serious matter. It's not a play where you be making jest and insulting people. This is a serious matter, sir. Please. It's a serious matter.
Serious matter wo ló wá ń sọ látàárọ̀?
Now, let me answer based on the question that was asked of me.
Ṣé CPC ló máa yọ
If you don't want to know the antecedent of some things, it's good. You can choose not to know. But there are other people who are listening may be interested to know. So the platform is not meant for you alone. Other people too are listening. Now, as I was saying,
Ẹ ṣe kíákíá ṣe gbọ́.
Yeah, máa ṣe kíákíá sí. As I was saying, so when this interest came together and they worked together, people had rumor.
Ẹ wake up.
Even back then, I was for Jonathan. I voted Jonathan in 2015. Now, when this interest came together, because I don't like Buhari, when this interest came together, when they saw that APC took over, The same set of people under Buhari were against Tinubu during the era of Buhari. They sidelined him. So it's about interest. Even when Tinubu was coming, Buhari didn't give him that full support based on agreement they had back then. Tinubu had to fight his way to get the primary, to be the flag bearer. Now, today, when Tinubu came into power, back then, remember, when Tinubu was the candidate, intelligence is not given to him about the security situation in the country. They don't brief him on anything regarding security. So he doesn't know who El-Rufai truly is. But when Tinubu became the president-elect, he was briefed on some security situation in the country. And he began to understand who El-Rufai is. That's why he released El-Rufai for security check. And security came out. He want to ensure that you check El-Rufai thoroughly and come out with the real result. Tinubu could have manipulated the result to say, okay, El-Rufai is clear to become whatsoever minister. But Tinubu want the truth because he's beginning to understand that El-Rufai is part of the security concern in the country. And when he sidelined El-Rufai, when they throw him out and refused to give him minister, he went to tap into NSS security information. Then the question you want to ask is, excuse me, excuse me. Bàbá ẹni wèrè, bàbá ẹni wèrè, bàbá ẹni wèrè. Now, based on bàbá ẹni wèrè, bàbá ẹni wèrè, bàbá ẹni wèrè. Now, as I was saying, àní bàbá ẹni wèrè sẹ́ẹ̀, àwọn orí bàbá ẹ̀ wò náà. Ṣé o ti wo bàbá ẹ̀ sọ?
Ó ti ṣajá ajá ṣèyí lásán ni ajá lásán ni ó sì ṣòfò dànù ni.
Bàbá ẹni wèrè, bàbá ẹ̀. Bàbá ẹni wèrè, àwọn ọmọ ẹ̀ ló máa
Ó ṣòfò dànù.
Ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ kí n lè máa lọ mà.
Now,
Ọwọ́ ni labalábá fi ń sẹ́rí wọgbó.
Let me finish.
Bàbá tutọ́ balẹ̀
Orí ẹ̀ náà ní gbogbo èpè tó ti ṣẹ́ṣẹ́ṣẹ́ láti ìjọ tó ti bí ẹni wo ló gbé ẹ dé.
orí balẹ̀ kọ́ mọ́ yìí tí ó bẹ̀rẹ̀ sí bàjẹ́ Igúnnugún
Abeg, keep quiet, you this poverty and fresh human being. Now, but let me finish my statement as I was saying. Àwọn ọmọ ẹ ló máa ṣòfò, àwọn ọmọ ẹ ó padà sórí àwọn ọmọ ẹ. Orí àwọn ọmọ ẹ ló ń lọ, orí àwọn ọmọ ẹ. You are a useless human being. Now, as I was saying, bí ayé tiẹ̀ ṣe bàjẹ́, ayé ẹ ti bàjẹ́ now. That's why your wife left you. Òun ni wá ẹ fi, òun ni ìyàwó ẹ fi fi ẹ́ lẹ̀ lọ.
Gúnugún ìkádùn àkàlàmọ̀gbò ìkásọ̀ ẹ̀yìn tó láyé ẹ lọ dì akéńjẹ látòní lọ́kọ́ máa ṣòfò ẹ̀mí látòní lọ́kọ́ máa wọlé jáde nínú ilé rẹ.
Very single, very single useless human being. Òun ni ìyàwó ẹ fi sá lọ náà. Ṣé bóun ló sọ pé ìyàwó ẹ fi sá fi ẹ́ lẹ̀ lọ?
Tó padà sẹ́nu mọ́.
Why did you remain single? Divorcee, very useless man. Orí pa ayé ẹ ti bàjẹ́, òun ló fi ń ṣépè káàkiri. Ayé ẹ ti bàjẹ́ náà, àwọn ọmọ ẹ ti fi ẹ́ lẹ̀ lọ, wọ́n ti sá lọ. Very single useless human being.
Òrómi lébàjẹ̀wẹ̀, òlàjọ́ lẹ́bi màkúmàkúra, ògùn lákàyé ò, ó yẹ lọ pa.
Wo, èmi kọ́ ni mo bá marriage ẹ jẹ́ o, má fi kanra marriage ẹ wá fún èmi o. Èmi kọ́ mo bá yẹ jẹ́, you destroy your life yourself. Very useless old fool. Kò ní dá fún ẹ. Now, as I was saying, as I was saying, as I was saying, as I was saying, let me round up my statement. Let me round up my statement. Let me round up my statement. Kó tó kí wèrè yẹn tó interject mi, ẹni tó sá kúrò Yaba Left, tó sá kúrò Yaba Left, tó sá wọ abroad lọ, wọ́n máa deport ẹ láìpẹ́ ni. Ìwọ tó ní ìwé, ìwọ tó ní ìwé, wọ́n máa deport ẹ láìpẹ́ ni. Ìwọ tó sá káàkiri, àìsí wáyé káàkiri.
Kò sì níná.
Kò dẹ̀.
Kò níná.
Kò níná, iná wà bí báyìí. O rò pé Nàìjíríà dàbí ibi tí Jonathan ṣe fún ẹ. Kò ní dá fún ẹ, kò ní dára fún ẹ. Kíkọ́ ẹ̀ kò máa lọ platform káàkiri, á kò máa lanu yà. Ìwọ òun láyé ẹ fi useless.
Àbálá èṣù.
Òwe pa ayé ẹ useless.
Ìtọ́ ìpadà sẹ́nu mọ́. Ọba ìdílé balẹ̀ kó tó padà sẹ́nu mọ́.
Very useless human being. O tiẹ̀ ní ṣe láyé.
Orí ìbalẹ̀ kó má yé nǹkan ìta wí lórí ẹ̀ lónìí kó rí bẹ́ẹ̀.
Even data tó ń lò gan, ó yá ó yá data lò Ó máa máa wá free wifi káàkiri.
Ayé ẹ bàjẹ́, ọrọ̀ ẹ dàrú, kọ́ máa gbé
Tó bá yá tó bá ti close the shop free wifi.
Ẹ ti súnmọ́ What happened again? What happened? Mummy, kí ló ṣẹlẹ̀?
Talking, this useless man, he started insulting his grandchildren and his.
Who? Ẹ hold on.
What's the problem with this man? What's his problem?
Ẹ ní sùúrù, kí ló ṣẹlẹ̀? What happened?
Insulting his generation that is useless.
You are spoken.
I don't know his problem.
Keep quiet. Let other people talk.
I don't know his problem.
Keep quiet. Enough.
Mo fẹ́ round up statement tí ó jẹ́ bẹ̀rẹ̀ sí.
Enough of your nonsense.
Mr. Kenjel, ẹ jọ̀ọ́, daddy, what happened? Daddy, kí ló ṣẹlẹ̀?
He started insulting me o.
Let other people talk. You are coming to say, El-Rufai, El-Rufai. What is your problem?
I was trying to round up my statement. He started insulting me with uncultured human being.
Ẹ má bínú, please. Please, daddy.
What's wrong with
Daddy, daddy, ẹ ní sùúrù. Mr. Kinjel, I'm sorry, I'm sorry, ẹ má bínú, ẹ ní sùúrù.
Ayé ẹ̀ tó bàjẹ́ ló fi ń ṣe data boy náà. Sáwọn ẹgbẹ́ òrìṣẹ́ tó ń ṣe ni. Àwọn ẹgbẹ́ wa.
Daddy, ẹ má worry, ẹ máa ráyè láti sọ̀rọ̀, ẹ ní sùúrù. Daddy, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ṣé mi mo bá ti yín jẹ́?
Eh, Mr. Kenjel, don't insult him, please. He's an elderly man. Can I ask you a question, sir?
Ó ṣe ṣépè fúnra rẹ̀ látàárọ̀.
Ẹ má ẹnu ẹ má sọ bẹ́ẹ̀, ẹ ní sùúrù. Wait, wait. Were you campaigning before he became aggressive or annoyed?
I was not campaigning. I was just explaining the security situation where we were and where we are now. And he started insulting me. Tí campaign Tinubu, mo kàn sọ nǹkan tẹ́rù ṣe ni. I was just talking about how who El-Rufai is. Wípé àwọn Fúlàní wọ́n infiltrate the whole system. They leak information. Same thing they did under.
Mr. Wake Up Nigeria, I asked him. Mr. Wake Up Nigeria, I only asked him. I was the one that called, that made him, I picked him up because I wanted to hear from him. Ó ti yé yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́ sà. Èmi mo gbé wọn sókè because I wanted to hear.
Wọ́n ló ní platform.
Mo ti gbọ́.
Tí ń sọ̀rọ̀, ó kàn fẹ́ hijack platform host, kò jẹ́ lọ sí life.
No, kò nídìí, ẹ má sọ bẹ́ẹ̀ fún wọn. It's part of my life here.
Akẹ́ńjẹ̀lẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀.
Ẹ má sọ bẹ́ẹ̀, it's part of my life here. Which Ẹ má bínú.
Don't say that.
Respect ara wọn now. Everybody is giving respect to here. Wọ́n yẹ̀ bẹ̀rẹ̀ sí ṣépè fún mi.
Tara sọ̀rọ̀
Akíndé, tó bá ṣépè fún ẹ, ó tún dùn jù bẹ́ẹ̀ lọ. Tó bá ṣépè fún ẹ.
Let me say something to you.
Tó bá ṣépè fún ẹ, ó tó dùn jù bẹ́ẹ̀ lọ, Akíndé, pẹ̀lú
Ẹlòmíì tuntun dé ìsìn àwọn adé ìwà platform mi mọ̀ bí wọ́n ti.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí mummy sọ̀rọ̀. Mummy sọ̀rọ̀, mummy sọ̀rọ̀ lọ́wọ́. Ó yá, ẹ jẹ́ kí one by one, ó máa ń wà ráúdì. Mr. Ẹ ní sùúrù.
Ẹ fún mi ní one minute. Tí ó bá tẹ bá dẹ̀ lè fún mi jù bẹ́ẹ̀ lọ. Akẹ́ńjẹ̀l, I just want to advise you one thing. You aggravate the anger of.
Ajiafe, what did I do?
Ìdí ni pé when we are talking about the children in the you know the situation tó fèsì Yorùbá land lọ́wọ́lọ́wọ́, ta dẹ̀ ní olórí ta fi joyè àwòdì tí ò gbẹ́dìyẹ fò. People are hot. Tọmọ tiẹ̀ bá wà nùgbò yẹn, you know how you are going to feel. Ẹ máa jẹ́ ká sọ pé ọmọ àwa náà la bí àwọn ènìyàn, àwọn sister wa ló wà ń bẹ̀, àwọn àbúrò wa ló wà ń bẹ̀. Àwa end up láti mọ̀ pé politician ló wà nídìí nǹkan tó wà nílẹ̀. How do you want people to react to what you are saying? I'm not judging anybody.
That's it.
It's a free of speech. Mi ò judge ẹ, mi ò dẹ̀ judge Wake Up Africa. Wake Up Africa have even analysed the analysis he made. Àfẹnitọ́pọ̀lù ẹ̀ bá kú. Mo rò pé nǹkan tó yẹ ká sọ, ohun tí mo expect pé kó bá wa sọ lórí ohun tó wà nílẹ̀, even tó bá jẹ́ fans wọn, I'm not a fan of any politician. It's a dirty game. I don't do it. Ìgbà civil war ni bàbá wa ti wọ́n nà wá, torí ogun ṣojú mi ni, ó bẹ̀rẹ̀ lójú mi. Action Group bẹ̀rẹ̀ lójú mi ni. Operation Wet tiẹ̀ ni mò ń sọ, ó bẹ̀rẹ̀ lójú mi ni, wọ́n fi pàtàn fún mi, mo fojú mi rí ni. Kí ni nǹkan tá a wá ń sọ? Ìlú rí bó ṣe rí, Akínjẹ, ẹnu ẹ wú náà wo nǹkan tá à ń sọ. So Wake Up Africa, ó máa inú àbí. It's like you came to tell us about the problem that you politicians are facing within each other. Ṣé aráàlú ló wá yẹ kó jẹ ìyà nǹkan tó ń lọ láàrin yín ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí tó wá máa sọ̀rọ̀ lọ, èmi ò ní ní kó má gbé wá sórí platform yìí mọ́. Àwa fẹ́ kó jíṣẹ́. Èmi personally, bẹ́ẹ̀ yẹn bá gbé bọ́ tàbọ̀ ẹyọ kan ni mo jẹ wọ́n, but I would rather die for the truth, nothing but the truth. Ó pè mí kórìí mi kó wà lórí mi lọ sọ́run ju kékeré lọ kí pẹ̀lú irọ́. Ẹ tí gbọ́.
Wọ́n ní Mr. Akenje, Mr. Wake Up Nigeria ló Wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín.
Akẹ́jẹ́ ni mò ń bá sọ̀rọ̀. Tí a bá tí àwọn abiyamọ tó tọ́ mi sí, àwọn abiyamọ, àwọn wèrè àtàsínwí o, àwọn tó ń gba ìgbálẹ̀, tó ń gbálẹ̀ kiri, tó ń gba aṣọ 4,000, tó ń gbà káàkiri, tó ń sọ pé Tinubu làwọn dìbò fún, kinní kan làwọn dìbò fún, gbogbo àwọn ìyá lọ́jà, wèrè àtàsínwí, mi ìsán pa wọn. Àwọn náà jẹ́ kí n pè wọ́n bẹ́ẹ̀. Ẹni tọ́pọ̀lọ ẹ̀ bá pé.
Àwọn tó ń gba adìyẹ, àwọn tó ń gba adìyẹ, tó ń gba pickup.
Ẹ jẹ́ n sọ̀rọ̀. Ẹni tí ọpọlọ ẹ̀ bá pé, tó bá mọ nǹkan tó ń ṣe, Tó rí wípé láìsí ìtẹ̀jẹ̀sílẹ̀ alẹ́ Abraham sí Ọlọ́run sọ fún Abraham, ó ní kó lọ pa àwọn ọba kan pátápátá, kó gbogbo nǹkan ní wọn pátá, kó má jẹ́ kí nǹkan kan ṣẹ́kù. Nígbà tó ń bọ̀, ibi tí ìdá mẹ́wàá ti kọ́kọ́ ṣẹlẹ̀ nìyẹn. Ó pàdé arákùnrin kan tó ń pè ní Mẹ̀dísẹ́dẹ̀ kan. Bíbélì jẹ́ kó yé wọ́n ní ẹni tí ò ní bẹ̀rẹ̀ tí ò lópin. Ta ni ò ní bẹ̀rẹ̀ tí ò lópin bí òun ṣọlọ́run? Ó sọ̀dá mẹ́wàá fún un. Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, wọn ò bọ́ síta, wọn ní kọ́ ti léèwé. Gbogbo àwọn ọba pátápátá tó pera wọn lọ́ba tó wà lórí àpèrè, wọ́n yìí ń ṣe party wọn lọ, everything lọ pàṣípàṣẹ. Ọ̀nìrìṣà tó jáde tó ní ṣé wọn ọ̀la kò sóṣó mọ́, kò sájẹ mọ́, kò sóògùn mọ́, kò sí kinní kan mọ́, kọ́kọ́ bọ́ta. Kò sọ fún wọn, kọ̀ọ̀kan má dín wọn pé kó wá fún wọn lábọ̀, kó lọ kó àwọn Fúlàní yẹn kọ́kọ́ wá bá wọn láàfin, kóun náà jẹ́wọ́ fún wọn pé ọmọ Oòduà, ilẹ̀ Oòduà níbí. Kó máa sọ yẹn, kó ọ́tà statement yẹn. Akẹ́ńjẹ̀ lẹ́yìn bọ́ síta sìn ẹ̀ ń campaign nípa you are trying to tell us your statement about these people. We are not dumb, we are not daft. Tá a bá fẹ́ gbára wa àájà. Ọ̀kábíyèsí, gbogbo àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá, ilẹ̀ Oòduà, wọn ò pé ṣoṣo wípé gbogbo ọba pátá ìjọba yọ àmọ́ rally, we want our nation back, we want to go. Kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀. Wọn ò lákà á lọ, wọn sọ pé àwọn fẹ́ gbalẹ̀ Oòduà padà. Ọlọ́run sọ help Nàìjíríà débi pé ó pín wa lédè ọ̀tọ̀ọ̀tọ̀, four cardinal point yẹn wà ń bẹ̀. Àṣèdè kan náà. Àwọn ọba yóò bọ́ síta ká tẹ̀ sọ pé ìjọba fail wa, àwọn ọba fail wa. Tó bá ń ṣe party wọn, tó bá ń ṣe òòṣà, wọn á kó àmì, wọn á kó gbogbo ẹ̀ lọ. Ọba, àwọn ọba wa ò lè sọ wípé Tinubu ó yá, bá wa kó security kan wá, kó wá assemble láàfin tèmi ń bí. Tẹ́yìn ò bá rí ṣe àwa mọ́, tó bá kọjú sí wa ta, tó bá kẹ̀yìn sí wa ta, ẹjẹ́ àtẹ́rù ara wa pa. Afẹ́ border ní gbogbo ilẹ̀ Yorùbá, kó dẹ̀ kó àmì síbẹ̀, káwá máa bẹ̀rẹ̀ sí máa fọ àwọn tó wà nù wa, àwọn èpò tó wà nù wa, ká máa fọ wọn jáde, tó fi mú àwọn ọmọ tiwa tó gbàbọ̀dé kọ́ jẹ́nu ìyá yẹn, kí ìdílé wọn fi ṣàríkọ́gbọ́n. Olórí aládé ò sọ yẹn, kò sọ yẹn. Ìgbà tí wọ́n bọ́ tá sí tẹ́ ẹ̀ sọ̀rọ̀ ń pa Tinubu, Akínjẹ, ẹnà ká sí nǹkan kan pàtó tó dáa tí Tinubu ṣe nínú ìlú tí wọ́n bí òun náà sí. Ẹnà ká ẹ̀, torí gbogbo Èkó ni garbage tó ń dalẹ̀ sí.
Ó yáwó, ó yáwó.
Ọmọ Èkó lèmi tí mò ń sọ̀rọ̀. Ẹ yá owó kẹfí secure ilẹ̀ Yorùbá, ẹ yá owó láti fi pín mọ́tò. Mo sọ̀rì láti sọ rẹ̀ mi ò kì í ṣèyàn ìṣiṣẹ́ demons. Gbogbo ẹlẹ́kọ̀ọ́ yẹn náà gbalẹ̀ onílẹ̀ tí wọ́n fi tọ́ fi kówó ẹ̀ tìjọ. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ilẹ̀ mi fèsì títì lẹ́lẹ́kọ̀ọ́ ni wọ́n gbà lọ́wọ́ mi, tí mo fi gbogbo owó iṣẹ́ tí mo ṣe UK, tí mo fi rà, tí mo fi secure torí future ara mi. Ẹ má jẹ́ ká tó wá sọ̀rọ̀ lọ síbẹ̀. Akẹ́ńjẹ́, ìwọ náà boast àwọn nǹkan kan tó rí pàtó tó lè sọ pé nǹkan gidi rèé. Bó ṣe wà yẹn sìn, tó bá nà bọ́ sétí ọ̀tá ẹ̀ àtàwọn ọmọ, ṣé àwọn tẹ̀yìn wá ń defend, ṣé wọ́n máa wá gbà ẹ̀ mẹ́?
And that's a very sensitive, sensitive question.
Let me say this. Ṣe rí tí gbogbo wa ò bá ready láti jáde síta ká sọ pé a fẹ́ gbalẹ̀ Yorùbá padà, tí gbogbo àwọn ọba ajẹgúdú jẹrà ẹ̀.
It's not even Yorùbá alone, ma. Not even Yorùbá alone. Gbogbo Nàìjíríà.
We cannot.
Kọ̀sán yìí lọ Borno láàárọ̀ yìí, wọ́n lọ sí kinní láàárọ̀ yìí gan táwọn yẹn lọ. Edo State náà, àwọn náà gba intelligence pé wọ́n fẹ́ wá kó wọn.
Wọ́n lọ Kogi láàárọ̀ yìí.
Yeah, wọ́n lọ Kogi láàárọ̀ yìí. So
Ẹ wá sọ fún mi wípé you came out to say that Tinubu ń try. Látìgbà tí incident ti ṣẹlẹ̀ tí gbogbo ayé jáde, táwọn èèyàn, àwọn èèyàn gidi ni o, àwọn tó níbẹ̀rù Ọlọ́run, torí pé Bíbélì sọ fún wa pé síwájú ọgbọ́n òun nìrẹ̀lẹ̀. Tinubu onígbéraga, òpùrọ́, ṣe bọ́ ọmọ state mi ni, òpùrọ́, aláìláàánú, ọ̀dájú. Gbogbo wọn tó pera wọn ní socialist nínú Lagos State, ọkọ ya ò jáde.
Bàbá ti dàgbà, bàbá ti dàgbà, bàbá kọ́yà ti dàgbà.
Bàbá dàgbà, ó lè rówó ṣẹ̀ṣẹ̀ bó rówó ṣẹ́ tó bá ṣe party.
Ṣé Ṣadé ńkọ́? Àwọn ọmọ wọn náà ṣọwọ́ bí ẹlẹ́dàá yá mọ́ kó ṣiṣẹ́ débẹ̀ ní whichever way. Àwọn politicians náà dẹ̀ ràn lọ́wọ́. Àwọn tó yẹ ká bá ọgbọ́n lọ́dọ̀ wọn tó jẹ́ pé òmùgọ̀ là ń bá ń bẹ̀. I'm not a respecter of any man except God. Ẹni tó lè pa tí ò sẹ́ni tó lè jì. Akéjẹ̀lẹ̀, má jẹ́ káwọn ayé ro èpè òjò èpè léyìn lórí àtàwọn ọmọ. Stop defending this guy. Stop talking about what he has done. He did nothing. Wọ́n ní kéèyàn bá gbìyànjú, tí gbìyànjú ẹ̀ ò bá jáde síta. Èmi kàn fẹ́ ka point wípé òkè o, situation yìí tó ṣẹlẹ̀ yìí o, disaster tó ṣẹlẹ̀ yìí o, àwọn nǹkan kan wà tẹ̀yìn òkè ń bò. Ó yẹ kí Tinubu sọ̀rọ̀ ní situation room, kó address gbogbo ọmọ Nàìjíríà, kó fún wa ní assurance. Kò sí yẹn bẹ̀. A tún kọjá sọ́dọ̀ àwọn traditional ruler, àwọn ibi tó yẹ ká tún ti bá action náà bá ń bẹ̀. How can you come out to defend them? How can you come out to talk about the way they get their political stuff? Wọ́n jalè, wọ́n lu jìbìtì, wọ́n ta ẹ̀jẹ̀ sílẹ̀.
Wọ́n lọ lólé, wọ́n lọ ń gbé àwọn èèyàn nílé.
Ìyẹn nìkan kò tún dúró bẹ́ẹ̀. Ẹ wá wá àwọn tó jẹ́ wípé future àwọn ọmọ tí wọn ò ní future wọn, tẹ́ ti bà future wọn jẹ́, tó gun olóró ti bà future wọn jẹ́. Ẹ wá kó uniform sí wọn lọ́rùn. Àwọn yẹn wá ń da state tí yín náà rú. Àwọn yẹn ò lè ọ̀sán gangan. Ṣé ara nǹkan tí a achieve lára Tinubu nìyẹn? Epo ò ṣe é rà, ṣára nǹkan tá a achieve nìyẹn? Èèyàn lè fi ₦10,000 kó fi ṣe ilá alásèpọ̀. Ṣé nǹkan tá a achieve nìyẹn? Kò sídìílé kan mẹ̀kúnnù tó lè jẹ oúnjẹ mẹ́ta. Ṣé ara nǹkan tá a achieve nìyẹn? Àpò rice ń lọ bí thousands of money. Ṣé nǹkan tá a achieve nìyẹn? Ṣé dandan ni? Ẹ sọ pé Yorùbá, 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 ilẹ̀ Oòduà, kí ni ìtumọ̀ tá a fi lè lọ nígbà tí Tinubu débẹ̀? Orí situation yìí ò inherit ẹ̀ ní ẹjìjọ ṣé ni ẹjọ́ build ìṣòro yìí ni. Ó dẹ̀ promise pé o máa tún ṣe. Tó o bá ṣe, kọ́ má dìbò fún ẹ mọ́. Ẹ wá kó àwọn èèyàn kan, ẹ tí wá bọ́ sí tẹ̀fí ń campaign kán bá lè dìbò fún ẹ. Ẹ yá, ẹ sọ fún mi, ìgbálẹ̀ tán common, ìgbálẹ̀ tí aláró lásán fi ń gbálẹ̀ nulẹ̀, torí ẹ̀ ń pe káàkiri, ó tún wọ́n. Èèyàn ò tún lè dára gbálẹ̀ mọ́. Èkó ò ní bàjẹ́, Èkó ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá gan bàjẹ́ bàjẹ́. So how could you come out? I am not saying you are not in your right senses. Irun tó wù mí ò wù ẹ́ ló mọ́ ọmọ ìyá méjì jẹun lọ́tọ̀ọ̀tọ̀. But a gbọ́dọ̀ máa ro nǹkan tá a máa bọ́ sá ilé ayélujára láti sọ fáwọn èèyàn tí ò tún ní anger, tí ò tún ní ru wọn, kó ru anger wọn síta.
Nigerians are so feeling so bad now.
Ilẹ̀ Yorùbá bleed, ilẹ̀ Yorùbá ṣẹ̀jẹ̀. A gbọ́dọ̀ mọrú àwọn nǹkan, àwọn ọ̀rọ̀ tó lè heal wound ló yẹ kó máa jáde lẹ́nu wa.
A máa sọ.
You don't have to come out and tell that Tinubu ń gbìyànjú. Ẹ jọ, coastal road tó ń sọ yìí, wọ́n ti gbé bọ́tà wá ń bẹ̀rẹ̀. I spent 10 months in Nigeria. Mo ẹ̀ṣẹ̀ délé April, ní 1st of April ni mo padà sí UK. I know what is happening. Security àdúgbò mi, single handedly mú láti ṣe. Community tí ò fún wa ní nǹkan kan la tún wá ṣiṣẹ́, là ń wá, là ń gba pension wa, la tún fi lọ́n tún ṣe. Now tell me, what is it that Tinubu do? Nǹkan tó yẹ kẹ́ ẹ máa sọ ni wípé ìṣe ló yẹ kí Tinubu kó jáde sí kó ní gbogbo àwọn schools wa o, ẹ kọ́ àwọn ọmọ wa bó ṣe ń yìnbọn, ẹ kọ́ wọn bó ṣe ń lọ ọfà, ẹ kọ́ wọn bó ṣe ń lo drone, ẹ kọ́ wọn bó ṣe ṣe gbá, ẹ kọ́ wọn bó ṣe máa lè ní self defence fúnra wọn, kó dẹ̀ provide àwọn nǹkan yẹn.
Kò lè sí rice nìkan ló lè máa pín.
Kó provide àwọn nǹkan yẹn.
Rice ló pín kiri.
Àwọn ọ̀yá ẹ̀yà ẹ jẹ́ tẹ́pẹ́tẹ́ bí bá máa pa mí, ọlọ́mọdé àjọ oúnjẹ ọ̀tá wa. Ẹ ń jẹ oúnjẹ ọ̀tá yín. Tó bá ti lóun ń dìbò, tó bá ti fún yín ní Indomie pálí kan, ẹ bọ́ síta, ẹ ta yé àwọn ọmọ yín fọ́dún 4 míì. Ẹ jọ, torí Ọlọ́run, bó ṣé ẹ lẹ́jẹ̀ lára ẹ̀yin ìyá òfò wọ̀nyí ni? Kí gbogbo ilẹ̀ Yorùbá tiẹ̀ wá dìde kó sọ pé o, ìgbà tá a bá dìbò kankan, tiwa ní pé a fẹ́ dá dúró, gbogbo àgbáyé àgbọ̀hún wà.
Ṣùgbọ́n ẹ̀yin jẹgúdújẹrá tẹ̀ ń jẹ tẹ̀ ń jẹjẹkújẹ lábẹ́lẹ̀, ẹ̀ tún padà lọ bá wọn. Tinubu gangan ló dá wàhálà tá a fèsì yìí sílẹ̀ ilẹ̀ Yorùbá, torí kó ṣe ti ní opportunity tó ti débẹ̀, ihun tó yẹ kó ṣe ni pé kó tiẹ̀ kọ́kọ́ go regional náà, kó sign document pé amalgamation wa 200 years ó ti parí. Ìdí tí mo ṣe wá nìyẹn, mi ò ready láti ṣèjọba. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó ṣe toll gate sí Èkó tó ń gbowó ẹ̀. Ó gbọ́, ṣé kìí ṣe wà wèrè pàápàá ni? Ẹ wò ó, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn leader yìí ní wọ́n ní
Ọgbà ọmọdànù ní toll gate, wọ́n pa àwọn ọlọ́mọdànù ní toll gate.
Àwọn leader tá à ń pè leader, governor kìnnìkan kìnnìkan tẹ̀ ń sọ yìí, they have a mental issue that the
Help us to power tap, please. Engage the life.
But because they have money, they are in power. You people did not know. They didn't know that they have a mental issue. Kéèyàn téèyàn bá tẹ̀ ní 1 billion lọ́wọ́, ṣó yẹ kó tún máa lépa agbára ni? Ó yẹ kẹ́ mọ̀ wípé wèrè ó ti ya wèrè, ọpọlọ ti ń dùn. Torí kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi ṣe? But síbẹ̀síbẹ̀, they are still hungry for power. That should show us in Yoruba land that these people have an issue. They have an issue that needed to be, they need to expel them, eradicate their roots. Àwọn ọmọ tó tún bínú, ẹ wò wọn bó ṣe ń ṣe wọn, ẹ wo ìpìlẹ̀ tó fún àwọn ọmọ wọn. That means we are sold forever if we don't rise now. We have to rise now. Mi ò fẹ́ sọ̀rọ̀ nípa ti Sunday Igboho tẹ́ sọ. Brother mi kan sọ̀rọ̀ nípa ti Sunday Igboho. Ṣe rí, wọ́n ní tó bá kọjú sí ẹ ta, tó bá kẹ̀yìn sí ẹ kó ta, tó bá kú wọn nìkan tó ra rẹ̀ pa. Tí Sunday Igboho bá pẹ̀lú àwọn tó dalẹ̀ Yorùbá, ẹ ti mọ̀ pé ilẹ̀ máa mú wọn, kì í ṣépè fún yàn fún yẹn. Tó bá gbórí ilẹ̀, tó bá padà wá da ìran Yorùbá, èèyàn kọ́kọ́ ò nídìí láti sọ̀rọ̀ ń pa yẹn. Bóyá ó gbowó ń bì kan, bóyá ó gbowó fún bì kan, ìyẹn ò kún àwa. Wọ́n ní olóòótọ́ máa ń láyà bí kìnìún. Ẹ má jẹ́ ká tiẹ̀ ṣe rí ìwà tó ní kálukú bá wù lórí ilẹ̀ Oòduà Òun ló máa jọ́ọ̀jì ẹ̀.
Thank you, Leo.
Ẹ má jẹ́ ká wá gbà yẹn bí ẹni gbàgbọ́ ọtí. Ọmọ Yorùbá ni wá. Kí Tinubu kó sign amalgamation pé a ti ṣetán, kó gbé wá fáwọn tó so wá pọ̀ pé a ṣègbéyàwó mọ́, kó sì kí ọkọ ṣe border sí gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ jẹ́ ká ní military tiwa, ká lówó tiwa ta fẹ́ ná. It's not an individual something that can do it. That is why we send him to Aso Rock.
Mummy wa, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan mà bí ẹ lè bá wa.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Daddy, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, ẹ jẹ́ kó, because ó ń
Kí lè padà sídìí ọ̀rọ̀. Ẹ wò ó, tí bá sọ̀rọ̀ kọ́kọ́ fún yín sí, ó máa yà yín lẹ́nu.
Okay ma.
Tí bá sọ̀rọ̀ kan sí, gbogbo yín ó máa yà yín lẹ́nu. Kò yẹ kí n sọ lórí afẹ́fẹ́. I was discharged from the hospital today. Major operation ni mo lọ ṣe. Kẹ́ lè mọ̀ bí ó ṣe ń ká mi lára. Àwọn ọmọ mi tó bá wò mí báyìí sí, inú wọn ò dùn, á sọ pé, "Mummy, we need your life more than this." But at the same time, ṣé rí, ó dá àwọn ilé ìta máa ṣe tẹ́ni tó ní wá máa dé. Ìyá mi sì wà láyé o, 122. Ẹ fún mi láyè, ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ tí mò ń sọ ìtàn. Ṣe rí gbogbo wa tá à ń wá sí orí platform, ẹ jọ̀ọ́, ẹ mú fẹ́ kẹ́ jẹ́ ká respect platform yìí. Ibi tó mọ́gbọ́n wá, ibi táwọn olóye ti ń sọ̀rọ̀ ní kẹ́ jẹ́ kí bíbá ẹ jẹ́. Ká tó lanu, ká tó sọ̀rọ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ rò pé millions of people are watching us. Ẹ má wá ṣé rí gbogbo àwọn tí wọ́n ń wá, tó wọ́n ń defend Tinubu, a máa ẹ jẹ́ ká educate wọn. Bóyá àwọn tí ó yé wọn ó kéré sí nǹkan tí ò yé wọn. Tẹ bá wo gbogbo ìgboro Èkó, gbogbo south west, south east, tẹ bá wo gbogbo ẹ̀, ẹ wo àwọn ọmọ tó ti fi drug bayé ẹ̀jẹ̀, tó dẹ̀ ní certificate gidi lọ́wọ́. Tinubu ò create iṣẹ́ tó ti máa lo skill wọn, but ó create pé kó máa fò mọ́ mọ́tò, kó máa sáré kiri mọ́tò, máa ń gbà mí inú ó gbàgbé ni. Just because of power, power tó jẹ́ pé níjọ́ kan ń bọ̀, tó bá la ẹnu yìí kalẹ̀, eṣinṣin àgbà bí wọlé àgbàbẹ̀ yẹn jáde.
Èèyàn á wá tán, ìwà tó wá wù á wá ṣẹ́kù. Àwọn ọmọ ẹ ò tí ì fi wọ́n sáyé lọ, ṣùgbọ́n ó ti ń forí wọn gbèpè. Ṣọmọ pé kan ló kàn ṣàdédé kú ní London bíbá ẹ̀? Ọmọ tí ò ṣẹ̀ tí ò rò, ẹ wò bó ṣe kú dànù. Ẹ̀tọ́ agbókò ẹ̀ lọ́lé.
Tí ìbọn lọ bá tó lọ yìnbọn fún.
Imagine, kí ni rẹ̀ ní gan rò, kí ló ń fọpọlọ ẹ̀rù ganan? Ó wá bọ́ síta, ó ń sọ̀rọ̀ pé we did the coastal road, the coastal road. We are talking about life. We are talking about things that doesn't even have matter, tí ò matter sọmọ Nàìjíríà for the moment. Gbogbo létẹ wá fi owó orí kọ̀ọ̀kan ṣẹ́rí tí ọmọ tó bá bí ọmọ kan ní Nàìjíríà, tí wọ́n bá ṣe bí báyìí, tó bá fún ní 500,000 benefit lóṣù, Nàìjíríà lágbára láti ṣe, ṣùgbọ́n àpò àwọn mélòó ló wà? Ẹ wá ní wọ́n lé wa káàkiri ní UK ń bí báyìí fúnra ara ẹ̀. Ìwé tó bá wù dúdú kó kà, wọ́n á rubbish ẹ tó bá ń ṣiṣẹ́ pẹ̀lú wọn ni. Wàá gbọ́, "We fight for our own freedom." Ṣùgbọ́n pé Tinubu ò jẹ́ ká prepare láti kúrò nílẹ̀ Nàìjíríà sílẹ̀ fún àwọn ọmọ wa. Àwọn ọmọ tó yẹ kó jà fún ẹ̀tọ́ wọn nísìn, gbogbo wọn ni wọ́n ń gbé ọjà. Wọ́n ti di àwọn ọmọ tó ń gbé ọjà. And you came out to say that Tinubu try. Ó gbìyànjú lóòótọ́ láti sàwọn ọmọ wa di wèrè ní títì àtolóṣó. Bó ṣe ni wọ́n fi àwọn ọmọ yẹn ṣògùn owó tó. Ìyá yìí ṣì mú wọn lómi débi pé wọ́n sì ń lọ bá àwọn tó máa fi wọ́n ṣògùn owó. Kí ló ṣe yín náà? Ẹ yára wá brain ni. Ẹ yára yín brain. Ẹ má wá bíbẹ̀ wá defend ohun tí ò dáa. Ohun tí ò dáa ò lórúkọ méjì, kò dáa ni. Àwọn balẹ̀ Yorùbá àtàwọn tó fi ṣolórí tọ́yàn síta, Tinubu ló mú wọn jáde. Ẹni tó bá fẹ́ kó jẹ governor, ẹni tó bá fẹ́ kó jẹ ọba, àwọn ọba ti ń gbàṣẹ lọ́wọ́ ìjọba. Ìjọba tó yẹ kó lọ forí balẹ̀ fọ́ba, wọn ò ṣe yẹn mọ́. Ẹ wá bọ́sẹ̀, ẹ sọ pé ẹ fẹ́ defend. Kí ni ẹ fẹ́ defend? Àníṣe nígbà tọ́lọ́ ló máa bẹ̀rẹ̀ nílé Elise, ó ní tóun bá bẹ̀rẹ̀, òun ò ní dáwọ́ dúró. Inú ilé wọn nìdájọ́ máa ti bẹ̀rẹ̀. Bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wà níwájú ẹni tí mo gbójú lọ, Ọlọ́run ọba tó finá sọ̀rọ̀, á dá ìgbà padà fáwọn aláìṣẹ̀, á béèrè ẹ̀jẹ̀ wa lọ́wọ́ gbogbo wọn. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé ma, thank you ma. Mr. Archangel, I know you have.
Yes, honorable host.
Yes, sir. You wanted to say something. Say something now.
Kò lè rí bẹ́ẹ̀.
Yes.
Ọlọ́mọ pa ẹkú kíní tó ń wọ̀ sórí.
Mr. Archangel gan rẹ́rìn nígbà tọ́rọ̀ yìí sí.
Wàhálà pọ̀, Ọlọ́run, wàhálà ti pọ̀ jù ní TikTok.
Amarawa àjọ máa ń fà á ni. Ọlọ́run jẹ́ kó rú pa Archangel. Kò lè yí padà.
But here is the thing. Nǹkan tí mo fẹ́ sọ in response, sincerely, everybody is heartbroken.
God bless you.
Mommy testimony. Everybody is heartbroken. Everybody. Because ẹlẹ́ran ara ni gbogbo wa. And these children are humans. They are innocent. Wọn ò béèrè fẹ́lẹ̀. All these a máa tún wo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n decide láti jẹ́ èèyàn burúkú, tó jẹ́ pé wọ́n á máa pa àwọn èèyàn lẹ́kún. Wọ́n fẹ́ pa èèyàn lẹ́kún fi ṣọlá. Like you want to buy innocent people so that they can give you money. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ kì í ṣe irú àwọn èèyàn bẹ́ẹ̀ àtàwọn tó ń support wọn, wọn ń ṣe irú èèyàn tó yẹ kó wà nínú agbègbè àwọn ènìyàn gidi tó wà nínú orílẹ̀-èdè Nàìjíríà yìí. But here is the point I want to make. I think the reference to Remi Tinubu, I think in that event was an event, statements are based on context.
But when you know that Nigeria is bleeding and they are talking about children, please don't defend that woman here. That woman, I will call her Abiagba anytime, any day. Don't even talk about that woman here now. Don't, don't.
I'm not defending.
I'm not defending.
She doesn't. We don't even want to hear her voice for now if she cannot talk about those children.
Yeah, maybe it's contextual. But the president himself has spoken a lot about this insecurity in general.
Yeah, go on.
He's the president of Nigeria, not the president of Yoruba people alone.
Definitely, 100%.
Máa fi yẹn sọ́kàn.
Ọ̀rọ̀ yìí mi ò fẹ́ kí n ṣe nǹkan tí ò yẹ kí n sọ láì.
Mummy, ẹ lọ sùn, ẹ ti try, ẹ ti try, ẹ ti try. Mr. Jimmy Pay, ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ àti Tọ́pẹ́, ẹ bá mi mute.
Ẹ ṣe Nǹkan tí mo fẹ́ sọ pé.
Ẹ bá mi mute. Mummy, ó dàárọ̀, ó dàárọ̀, ó dàárọ̀, ó dàárọ̀.
Number, please let me land this. The president is the president of Nigeria, not just the president of the Yoruba people alone. Now, ẹ lè má mọ̀ nígbà tí issue Kwara ṣe, sorry, Ọ̀yọ́ ṣẹlẹ̀ yìí, tí ó took the media all around the country, was so evident in the media. President Bola Ahmed Tinubu said they should send in 1,000 forest guard into Oyo State as part of the effort to look for these children. Are you aware that I think a day before that Kwara incident happened,
Ruthless, darling.
About I think about 40 something children were also adopted in Borno State. School children, I think 40 something were adopted in Borno State. There's a lady from Borno. I came across a video on TikTok who was saying that why is it that when issue happened to them in the north, they don't get media support even from the south? But now that Oyo happened after their own, Tinubu has sent 1,000 forest guard. Already she's trying to say Tinubu is favoring his Yoruba people. Are you getting the point? The point is Tinubu is the president of Nigeria. He has to stand for the whole country. So when we hear Mommy Testimony using a phrase like Tinubu should do something about Yoruba, Tinubu, he cannot do that. And then when you talk about secession, that Tinubu should go there and create regional government and say Yoruba is going. Tinubu is not the legislation. Àwọn ló máa ṣe bill, àwọn ló máa form law, Tinubu ló máa sign ẹ̀.
But I like Tinubu. The day he wanted to change the day Tinubu wanted to change the Nigerian anthem, it took him just one day. He didn't take it to the.
INEC Ẹ má gbàgbé INEC o.
No, that one, that one, that one, Ẹ wo, that one is different thing.
INEC rules
That one is different. Wow.
Ma, one thing Tinubu is doing that is similar to some of the yearnings of we Yoruba people is the state police.
Akeje, Let me hold on.
Is the state police.
Akeje, let me ask you a question.
Sir, Ẹ jẹ́ land point. Ẹ jẹ́ land point.
Hold on, hold on, Hold on, one minute, one minute.
Is the state police. Tí a jẹ́ fẹ́ kí everybody support so that we can police our state ourselves.
One minute. Let me ask you a question. Listen. Akeje, listen.
Tinubu ṣe now.
Let me ask you a question.
Yes.
Listen, listen, calm down. Now, I want to ask a question.
Then thank you so much, Real Basic Gold. Please help me to power tap everybody, please.
Ṣé Nàìjíríà ló gbé?
I'm in Nigeria, yes.
You are Nigerian, right?
Do you are you living in Nigeria? Are you resident in Nigeria?
Are you living in With your family?
I live in Nigeria. I live in Nigeria.
Okay.
You are living We are living the situation of the things in Nigeria, báwo ló ṣe rí lójú ẹ?
With my family, with yes.
Ẹ má parọ́ o.
Honestly, we know things are tough.
Ndawa love.
I know things are tough, right? But the president told us that we need to sacrifice for the betterment of my children tomorrow and my generation.
You need hold on, hold on, hold on.
But so I'm sacrificing.
You need Oga, listen, Oga, listen.
I know it's an act of sacrifice. Correct.
You need to sacrifice. Hold on, hold on. You need to sacrifice, right? When in a country that we are buying a liter of petrol for 1,450. In a country, a kg of a gas is 2,000 to 3,000 naira today.
2,400.
In a country, Tinubu ò mọ iye táwọn mẹ̀kúnnù ra epo lé epo. Tinubu ò mọ iye tá à ń san lówó náà, òun dé orí ipò. I will give you electricity within 2 years. I don't give you the electricity, don't vote for me for the second time. Ó mú owó, ó lọ fi ṣe solar sínú Aso Rock. Kò mọ bí àìná wà bí àìná ò sí. Now, in a country tó jẹ́ pé àwọn ọmọ ò lè lọ school mọ́ in Nigeria, in a country tó jẹ́ pé everybody, include Bola Tinubu, ó wà nù prison yard there because tó bá fẹ́ jáde, ó gbọ́dọ̀ go out with like almost 200 security in a country.
So now, who is going to defend the poor man on the streets? Who is going to put the food on the table?
A good question. That's a good question, sir.
Who is going to put the food on their table? Now èèyàn sọ fún ẹ, on budget over 90 something billion naira for feeding in Aso Rock in a year. Ní country táwọn kan ti gba 70,000. How do you cope with that country? With that country? Now, what is your source Source of your income in Nigeria that you can come out and defend this man if you are married?
Bàbá fẹ́ máa jẹ gold.
All right. Firstly, we need to understand that before actions are taken, there are some precipitating factors, okay, that will lead to some drastic measures that are being taken. Now, when Tinubu came in, even top economists are saying Nigeria is diving towards recession. We know what Emefiele did. Shemo, sometimes we forget so easily some things that has happened, some antecedents. We know how Emefiele destroyed this
Emefiele worked under APC government, didn't he?
Yes.
Yeah, thank you.
Emefiele worked under the CPC arm of APC.
My dear, you are just
Arm of APC. Now,
Hold on, hold on, hold on, hold on, hold on, hold on.
Tinubu is the ACN arm of APC.
Hold on, hold on. Akejel, Akejel, jẹ́ kí túnra létí kìíní kan o.
Ẹ parí ọ̀rọ̀ tí mo sọ, ẹ ti tún paná mọ́ mi lẹ́nu.
Hold on.
Ẹ jẹ́ parí ọ̀rọ̀.
Wọ́n máa fún ẹ lọ́rùn pa ń bí lè rí.
Emefiele is almost run the Nigeria bankruptcy before Tinubu came in. But before Tinubu came in, after Tinubu came in as a president, Nigeria ti wà bankruptcy, right? But Tinubu can go and buy the plane of $100 million, right?
That's the point you make here.
CGG, no, it's not.
Òótọ́, sir, òótọ́ tẹ̀ sọ bẹ̀ ni pé wọ́n ta plane mẹ́ta fi ra ẹyọ kan.
Listen, listen, listen,
Wọ́n ta plane mẹ́ta fi ra ẹyọ kan. Ẹ máa sọ tán.
Listen, who give them the approval?
Wọ́n lè dáhùn.
To what? Approval to what?
To buy the plane.
Three plane. No, three plane.
Tinubu now, because some of those three plane maintenance ẹ ti pọ̀ jù, because it is part of cutting down cost of governance.
Oga, listen, Oga, listen now. Wọ́n ta plane mẹ́ta, but Tinubu told us, hold on, listen, listen. Tinubu told us that they seized the plane. Àwọn tí Nàìjíríà jẹ lówó. Kò sọ fún wa pé wọ́n ta plane.
Ṣebí bọ̀bọ̀ Ogun State òun ló jẹ́ kán lọ seize plane. Bọ̀bọ̀ Ogun State, governor, former governor of Ogun State ló jẹ gbèsè sí China náà.
Wọ́n ta plane.
Now, mo sọ, ẹ jẹ́ explain Sir, sir, listen, sir, listen.
Listen to yourself. Listen to yourself. Wọ́n ta plane. Hold on now.
Kò sí argument nínú statement Is in public space.
Yes, tán lọ rà kọ́. Yes, tán lọ rà kọ́.
Sir, I'm coming, sir.
Yes,
Is in public space. Sir, ẹ ní sùúrù. Is in public space. They know they sold three aircraft. They bought one.
Yes, Hold on, hold on.
Then the issue of yacht. Hold on, sir.
How much they sold? How much they sold the three?
The issue of yacht.
Hold on, Oga, Oga. How much they sold the three?
I don't have the information here. I don't have the information here. I don't have the information here. But the yacht issue is for the Nigerian Navy, not presidential yacht. It's Navy. Yacht yẹn, Navy ló ní. Though it's a yacht, they are converting it to a warship tó lọ convert ní Turkey. They converted it in Turkey to a naval, they upgraded it to a warfare naval ship.
Do you know what a yacht is, bro?
It's not for the president.
Do you know what a yacht is?
Ta ló mọ yacht? I said there are different sizes of yacht.
Why would you buy? Wait, why would you buy a yacht then decide to convert it to a warship?
No, Nigerian Navy. Okay, let me explain that yacht issue to you. Nigerian Navy complained. Ẹ̀dùn sir. Nigeria, ẹ jẹ́ n parí, ẹ ní sùúrù, ẹ jẹ́ n parí, ẹ jẹ́ n parí. Now, Nigerian Navy, ẹ ní sùúrù now. Nigerian Navy needed yacht.
Ó lè gúnlẹ̀ rí
They proposed it to Buhari that they want to buy a yacht. Buhari approved it, but kò tí release fund. When Tinubu came in, he released the fund. They bought the yacht. Gbogbo ìwà ní pé Tinubu ló rà á. It's for the Nigerian Navy. Ṣé ti Tinubu ní yacht ni? Have you seen Tinubu in a yacht?
Hold on.
Have you seen him in that yacht? Ṣé Abuja ní omi ní tó fẹ́ lọ yacht fún?
Mami,
There's no waterway in Abuja now.
Ẹ jọ̀ọ́ mami, ẹ má bínú, question kan o, ẹ má bínú mọ́ o.
Yes, sir.
Ankejel, jọ, ṣé o lè fi nǹkan tó dáa jù nílé ayé ẹ̀ kó fi búra tó bá ti gbé Nàìjíríà, kó fi ọmọ tó bí?
All right.
Ẹ má nìkan fọmọ tó bí búra.
Ṣé rí pé àwọn people yìí, ọ̀rọ̀ yìí le. I'm a Christian.
James 5:12 says, "Let your yes be yes."
Irọ́, he can't. Ẹni sùúrù. Mr. Everybody, please hold on, hold on, hold on, Mr. Archangel. Hold on, everyone. Hold on, everybody. Hold on. I can tell you authoritatively, as I'm seeing and I can listen to Mr. Archangel, he doesn't live in Nigeria. And I've said it yesterday. Most of these people campaigning for Tinubu are not living in Nigeria. And I just want to talk to their conscience, and that's what I want everybody on my platform to do. Please, let's speak to their conscience. If truly you know you are a Nigerian, truly you know you have people back home, and you're seeing everything happening daily, and you want to be truthful, you will never come here and defend Tinubu or his government. Truth be told, where we are today, the last government of Buhari, who installed him there? Who installed him? The same Tinubu.
Mo gbé síbẹ̀.
He sold him to us. And he came at the end of the day and said, he's not, he wasn't there. So it's his own time now. You know the truth, Mr. Archangel. Mr. Archangel, maybe you were not here and all others here. Do you know yesterday, and a platform brought in somebody that was shot?
Naval, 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 naval kìíní lélẹ̀, naval yacht lélẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀ tán, Mr. Triple. Ẹni sùúrù, ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀ fún Mr. Archangel, bóyá wọn ò mọ̀ ni. Bóyá ẹ̀ sí lórí platform Ojú Abẹ́ lánàá. There was an attack in her home in Abuja. Wọ́n lọ sínú ilé yẹn, wọ́n dẹ̀ pa odindi ọmọ 31-year-old graduate lójú ìyá ẹ̀. In the same Federal Capital Territory náà ti ṣe, and that is not the only one. As at today, Edo governor tó ń sọ̀rọ̀ wípé whether we like it or not, Tinubu remains there. Aso Rock is not going to be vacant.
Ìyẹn escape ń bẹ́ sáì ní.
Ẹni sùúrù, ṣe mọ̀ pé that same governor ó láti sọ fáwọn ọmọ pé they should stop going to school today. He closed all schools. That tells you that we have a problem at hand and we should come together as youths, as adults, as old, as young, to come together and fight this government to help us out. If Tinubu knows that he's incapacitated as we speak, as the president of Nigeria, let him seek for help. Sometimes people might be looking at you as the head. Nínú ilé gan, ẹlòmíì ó lè dàbí ọkọ kó jẹ́ pé kò tiẹ̀ lẹ́nu ọ̀rọ̀ rárá. You understand? That is what I want. Don't come and defend him. Let me tell you, Tinubu government has failed. Kò sí potato ń bẹ̀.
Can I ask you a question, ma? Honorable, mo ní ìbéèrè kan fún yín. Honorable, Ẹ jẹ́ béèrè kan.
Question. Ní question kankan, ẹ̀yin kan fẹ́ bẹ̀rẹ̀ kankan question. Because mo wá tàwọn bí àwa náà kàwé. You are talking about a yacht being converted to a warship. We are not living in the 21st century. But this is not the era of World War. Débi pé bóyá wọ́n need láti convert. If you need a warship, you buy a warship straight away. A yacht is basically for pleasure. It's for pleasure, not for commercial purpose, not for war. Go and check how a yacht look like. Ẹ jọ̀ọ́.
Ẹ kọ́ sọ̀rọ̀ tán, ẹ káwọn sọ̀rọ̀ tán. Mr. Bawale ló ń sọ̀rọ̀. Mr. Bawale ya talk.
I don't know what they are giving you. Mi mọ̀ bóyá wọ́n ti kówó fún yín o, mi mọ̀ nǹkan tẹ́ ń gbádùn o. But tẹ́ bá ń sọ̀rọ̀, àwọn àtẹ má máa insult intelligence àwọn àtàwọn níbí. Nǹkan tẹ́mi kọ́ fẹ́ sọ fún yín nìyẹn.
Thank you, sir. Thank you, sir.
Okay, host, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Ẹ bèrè lọ́wọ́ gbogbo ayé.
During this course of your submission, ma, you said Tinubu has failed in respect to security, if I may get it right.
In every aspect, in every aspect, education, security, even road tẹ́lẹ̀ ń ṣe, your selective roads. Yes.
All right.
In everything.
Okay, let me go to security. I want to ask my question based on security. If you say, "Oh, he failed," when you say fail, the benchmark for scoring someone, there could be, okay, distinction is maybe A2.
F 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 ní, ó fail gidi, FF ni.
FF, okay. So ìbéèrè tí mo fẹ́ bi yín sí ni pé ìbéèrè tí mo fẹ́
Ẹ sọ̀rọ̀, Mr. Kenjel, ẹ má ti béèrè question, ẹ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀. Mi ò gbọ́, mi ò gba question. Ó yá.
Ẹ má sọ question mi. Ẹ jẹ́ káwọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Èmi ò tí ì sọ̀rọ̀.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ ma.
Ẹ káalẹ́ sà, ó yẹ sọ̀rọ̀ one by one.
Make Nigeria great, mo kí àti everybody tó wà lórí platform. Ṣe rí one thing tí ó common nípa àwọn tó ń support man ni pé àwọn fúnra wọn gan wọn mọ left one from right. They are confused on people. They don't have any reason. Wọ́n kàn máa ń dance around the máa kàn máa lọ round and round round corner ní wọn. They are not always, wọn ò lè, I mean, wọn ò lè communicate the reason táwọn fi ń support man. The same, tẹ́ bá gbọ́ gbogbo wọn, the same way lọ́ ṣe máa ń sọ̀rọ̀. Ẹ ní lè understand ni. Wọ́n kàn máa lọ́yìn lọ́tún lọ́yìn tó sì ní ẹ̀wọ̀n níwà direct. And tẹ́ bá tún wá wò wọ́n ni pé most of them, you can't change
their mindset.
You can't change their mindset because they already have a position. So even kí nǹkan máa worse bá ṣe wà lẹ́nu ní
Oh, Leventis.
Bá ṣe wà lẹ́nu ní Nàìjíríà báyìí sí, tí nǹkan bá tún worse jù bẹ́ẹ̀ lọ, because this man cannot, we know that this man can't do anything. Kò sẹ́ni ní wọn ní direction. Tó bá tún worse lọ́la, ṣe rí the same people, wọ́n ṣì máa maintain ibi tó wà yìí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè change wọn, because it's tẹ́ bá wo nǹkan tó common pẹ̀lú wọn is either they are associating themselves because of religion or because of tribe, and they are not ready to shift their position. So gbogbo wa ò kì í ṣe mùmú. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lẹ́nu kò tí ì ṣẹlẹ̀ rí. Kò sí anything tó yẹ pé máa ń ṣe tẹ́ pé ẹ lè point out sí. You just have to look at it. I mean, ṣé wọn ní láti máa kó ṣe máa gbé jókòó máa sọ fún ẹ pé kí ni, you can see it yourself. Kò sí àní láṣẹ máa pẹ́ ara jọ́ bí ká máa sọ fúnra wa, because every round the sector, you cannot point out to one thing and say this thing is only prospect, okay, délé direction, okay, a kò ní di hope tẹ́lẹ̀ ń tà fún wa, a kò ní di hope pé kíní kan. Nǹkan tó bá ń dàbí pé future wà ń bẹ̀ ni àwọn èèyàn máa ń hope lé. Kò ń ṣe nǹkan tẹ́ pé
tó wà hopeless.
Eh? You've been selling hope for us since 2014, 2014, 33. And you are the one, you claim that you brought Buhari. You said you were the one that made him president. You told us the reason why he is the one that will deliver us. And you people are trying to disassociate yourself from this man. And but you can point us to 16 years of PDP. And you must have PDP, but you cannot talk about your 8 years of Buhari. Now you will tell us that, okay, we, and more so, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà rẹ ni nǹkan tó ti ṣẹlẹ̀ láti 2023 là ń sọ̀rọ̀ pẹ̀. We are not even talking about Buhari again. Gbogbo àwọn policies ìwèrè tẹ́ gbé wá ló tú àwọn èèyàn síbi tó wà báyìí sìn. Gbogbo policies yìí work. You were in this Eagle Square there. You announce that subsidy is gone. Why will you even say subsidy is gone in the Eagle Square? Ṣé ó make sense? Ìwọ tẹ́ kó ṣe gbaṣẹ́, o tí dé ọ́fíìsì tó ṣe gbaṣẹ́, o tí review gbogbo nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. You were in that place and say subsidy is gone. Ibẹ̀ ẹni kó ti bẹ̀rẹ̀ sí máa increase. And you are here, you are still supporting nonsense tẹ́ pé tó ń ṣẹlẹ̀. Ṣé wọ́n lè offer ẹ níṣẹ́ lẹ́nìí? Ibi tó ti offer ẹ ní job employment, o ò tí resume. Ṣé o ti ní idea nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ́fíìsì yẹn? Ṣé o bá wà kọ́kọ́ débẹ̀ kó tó mọ̀ pé kíní? Tó bá yẹ kó o ti débẹ̀ báyìí sí báyìí, ó ti wà ń bẹ̀ fún one month, ó ti wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ó ti fún ní report nǹkan tó ń ṣẹlẹ̀, then you now make that decision. It still make a common sense to me. But you are there, you've not been in the office there, you are telling me subsidy is gone, and you are telling us pé wọn ìwé ẹni máa sọ pé ẹ̀yin lè yọ subsidy lẹ́yìn, ẹ̀yin máa sọ pé Buhari kò make provision. Ẹ kàn sọ different thing. Why are you communicating to us? Ṣé wọ́n jẹ́ Báyọ̀ Ọ̀nànúgà ni? Do you know more than them? Do you have more information than them? But ẹ máa wá bí ẹ máa speak for people that are not speaking to us. Wọ́n choose that máa bá wa sọ̀rọ̀ lẹ́gẹ́dẹ́. You are they have how many spokesperson do they have? Àfi kọ́ máa bá Peter Obi jà nìkan ló máa ń ṣe. They will not tell us what is happening within the government. Everything is up, everything is up. Okay, school báyìí sí ẹni ẹgbẹ́ student loan wèrè wá. Student loan tẹ́ gbé wá báyìí sí báyìí. How many people, does it even make sense? Tó bá tẹ̀lé gbé anything wá tẹ́kọ̀, even developed country, they only subsidize primary education and secondary kìíní kan lọ́nà ṣe fún wọn. Ẹ lọ pé student loan rubbish wá, ẹ increase owó school fún àwọn kìíní. Nobody can even afford to go to school again. Now you be selling 9 4 9 4. How many people ló ní access sí? Ẹ gbogbo nǹkan ẹ̀ lẹ́ máa kà, ẹ máa tún sọ coastal road. Look at ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí. I don't even know the kind of leaders we have. They are not, they won't ní conscience. They don't have empathy. No, none of them has spoken about what's going on in Oyo State. They are only politicizing it. Wọn sọ̀rọ̀ lọ síbẹ̀ rárá, and they deliberately chose that part. You know that they don't want to talk about it because kò sí none of them tó ti sọ̀rọ̀ ń pẹ́. Wọn sọ anything pẹ́. Eh? So ṣé you country tí can you even imagine us going through another 4 years with this kind of government?
When they even need your vote, they are behaving like this. Come on, now imagine when they don't even need your vote again. So ẹ ṣé ma, thank you.
Thank you so much, sir.
Ẹ jọ̀ọ́, ẹ permit mi kí n béèrè question mi lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, I think it will be fair kí n béèrè question.
Before that, ẹ jẹ́ kí Mr. Olúmẹ̀rí ṣe àpapọ̀ yìí ti ń sọ̀rọ̀ látẹ̀kan. Ẹ jẹ́ kó sáré sọ̀rọ̀, Mr. Akejo, sorry.
Fún yín ni.
Okay. Mr. Olúmẹ̀rí, ẹ sọ̀rọ̀.
Ẹ má dá lóhùn, ọlọ́mọ jẹ́ kí nǹkan tó wọ̀ yẹn kó tẹ̀ fún ẹ lọ́rùn pa.
Ah, kí ló dé? Ẹ fẹ́ fún wọn lọ́rùn pa ni? Ẹ sọ̀rọ̀ ti yín ni. Ẹ sọ bí Nàìjíríà ṣe máa da. Ẹ̀yin náà provide solution, provide solution.
Ẹ kú àtàárọ̀, first time tí màá jọ ẹ̀yìn bí.
Ẹ ṣe gàrí.
Ẹ make Nigeria great. Ẹ ká lẹ́sà, ẹ kú ètò, Mr. Kulẹ́sẹ̀, ẹ kú ètò.
Gbádùn jọ, Mr. Kunẹ́rìtì, àbá ẹ̀kú gbádùn jọ.
Ṣé ẹ rí country nígbà tí bàbá ẹ̀ máa débẹ̀, Ó sọ pé òun fẹ́ wá tún ṣe ni, òun náà mọ nǹkan tó wà nílẹ̀ tẹ́lẹ̀.
Madam Adébímpé, love you, ma.
So and ó dẹ̀ pẹ̀lú àwọn tó jáde ní 2012 tó fògùn mọ́ Jonathan àtàwọn tó kù, torí pé èló náà ń tepo, èló náà ń ta rice nígbà yẹn. A bag of rice was ₦6,000 then. You buy a bag of rice ₦3,000.
Ọmọ dára.
Now we can see the price today, from the price to the price of fuel, school fee. Nígbà yẹn lọ́wọ́ ní àwọn civil servant tó jẹ́ pé wọ́n lọ́mọ mẹ́ta sí university at once, their school fees is 18,000 to ₦30,000 in a section tán san as school fees.
Kò sí rọ́bẹ̀.
But now today
Great Ife ni mo lọ, 30,000 lásán tí mo fi ṣe for 5 years, ₦30,000 ni mo san every year.
Adekunle Ajasin University is 18,000, ₦25,000. The highest cost there, I think, is 25 to ₦30,000 there. Àwọn mẹ́ta, civil servant, teacher, primary school teacher, ó lọ́mọ mẹ́ta síbẹ̀. Tí ò dẹ̀ sí mímì kan tán dẹ̀ ń sanwó school wọn steady. Everything dẹ̀ ń lọ, health, everything. But kí ni bàbá ẹ̀ wọlé sí? Ó lóun ti dé òní, subsidy is gone. Bí Mr. Polensi ṣe sọ tí gbogbo wa dẹ̀ rí. Torí èmi ò tí ì gbọ́ rí country tó jẹ́ pé wọn kì í subsidize nǹkan fún àwọn citizen wọn, and country tó jẹ́ pé mi ò tí ì rí country yẹn rí láyé tó jẹ́ pé they are buying fuel in their own highest currency, highest denomination wọn náà fi ń repo. Bí àwọn tó wà lamẹ́ríkà ń ṣe kan tó máa sọ pé wọ́n á repo ní $100, kan tó rà $100 tó wá
Per litre.
Is very very bad, is very bad. Now this thing, àwa dẹ̀ mọ gbogbo nǹkan tó wà ń bẹ̀ ní recently a gbọ́ nígbà tí Fáyẹmí jáde tó sọ pé Jonathan was doing well, he is on the right path, that he is doing the right thing, tó wá sọ níta gbangba, ó ní but they have to play politics in order to remove him. Now irú statement yẹn tó wá jẹ́ pé a wà nínú working system, that man ó yẹ kó wà nú ẹ̀wọ̀n sí because that's treason. Ó mú gbogbo ẹ̀mí àwọn èèyàn, good living of Nigerian citizens, ó wá mú wá jeopardize ẹ̀ torí pé ẹ fẹ́ play one stupid politics.
Òun àti Mr. Akinjẹ lẹ́yìn kó wà ní prison.
So gbogbo kinní yẹn now, ìyẹn àtúkúrò níbẹ̀, àtúlọ. Now this goes to my own Yorùbá people, àwọn Yorùbá tiwa gangan gangan gangan, àwọn àgbà òfò, àwọn àgbà ìyà, àwọn oníjẹkújẹ, àwọn ló kún ọ̀dọ̀ wa bí. We have bastard leaders in our side, even dórí ọba, àwọn ọba yẹn, I'm not afraid to talk to them because kò sáṣẹ lẹ́nu wọn mọ́, kò sáṣẹ lẹ́nu wọn mọ́. Ọba politics ni gbogbo wọn because they are not there for the masses. Àwọn náà ló ń talẹ̀ fún Fúlàní, àwọn ló ń gbowó lọ́wọ́ àwọn politicians yìí. And that is the reason why me as a person, I love the kind of system Igbo people used to use, tá ń lò fúnra wọn. They are rebellious in nature in the sense that you will never see their kings or any of their leaders that especially their kings will come out that they are supporting one political party. They will never come out or come out lọ party pé àwọn support ẹni báyìí, ẹni báyìí làwọn fẹ́ kó ṣe, because they know that if that thing finally backfire, their people will bounce back On them.
on them.
Wọn ìsá kan fọ́ wọn lójú, kan fòkò pa wọn àbí kan jó wọn láàfin. Recently, I think last 2 months, a rí nǹkan tó ṣẹlẹ̀ sí ọba wọn tó sá lọ, tó ẹ̀ṣẹ̀ padà dé, wọ́n padà pa ọba yẹn ni because ó ń fi ayé ní àwọn ọmọ ìlú lára.
Ó ń gbowó owó epo ń gbà á lórí àwọn ọmọ, ó tún pa wọ́n sórí owó tó ń gbà yẹn. And that is why I love the Igbo people. I used to say it. You cannot tell them what to do. They know where to go. Tá a máa fẹ́ choose, wọ́n máa bá ṣe máa choose. And that is the reason why tí Obi Cubana sọ pé àwọn kan pé wọ́n stupid, pé wọ́n ti bá kan tó ẹ̀ṣẹ̀ ń bẹ̀ wọ́n, tó lọ fi 20 million bẹ̀ wọ́n ní village wọn.
Ẹ ní nǹkan tó lọ fún àwọn yẹn ni ìgbà tó máa fún wọn, wọ́n fún wọn, ẹ ṣé wọ́n fún wọn ní rice, ẹ rí nǹkan pín fún wọn ní fóònù.
20 million.
Fóònù. Wọ́n dẹ̀ ń fún wa ní, wọ́n fún wa, wọ́n tún gbé semovita 5 kg lọ fáwọn ìyá níbi tí wọ́n ti jẹ́ àwọn ọmọ wọn gbé.
Wọ́n lọ fi bẹ̀ wọ́n ní o.
God.
Pẹ̀lú statement tó Obi Cubana sọ yẹn, mo mọ èèyàn kan tó ṣe pé ìlú Obi Cubana ló wà. Wọ́n ní 20 million ló fi bẹ̀ wọ́n pé statement tó ń make yẹn. Wọ́n ní wọ́n dẹ̀ tún sọ fún pé pẹ̀lú 20 million yẹn o, ọ̀rọ̀ yẹn ò tán kúrò nù wa. Ó elé oníkù gbẹ̀ngbẹ̀ yẹn, ó ní nǹkan tó fojú ẹ̀ rí. So from our own side, from our own side, ó ti delete ẹ lórí platform ẹ. Àwọn èèyàn wọn máa fún lọ́rùn pa ni. Wọ́n mọ̀ wọ́n. So that is the reason why I like the way they play their things. Ṣé ẹ rí pé à ń respect àwọn àgbà, à ń ṣe gbá kan? That is one of our problem in Yorùbá land. Òun ló dẹ̀ jẹ́ káwọn àgbà òfò wọn kán máa rìn wá anyhow bó ṣe wù wọ́n. Ṣé ẹ rí àwọn àgbà yà yìí, ó yẹ ká máa mú ẹ pankẹ́rẹ́ ká máa fi nà wọ́n ni, because they are eating the future of Nigerians and future gbogbo wa. Ele àwọn ọba wèrè gan tó tẹ̀ yà sí wìn ká yọ ilẹ̀kẹ̀ lọ́rùn wọn, ká bẹ̀rẹ̀ sí fi ń nà wọ́n. Ọjọ́ tó ti pa ọba, odindi ọba ládé, tó tún pa ọba lẹ́kìtì ń bẹ̀ yẹn. Ọ àwọn ọba wa bí, they cannot make a single statement. Wọ́n á lè sọ̀rọ̀ kan pé ah, nǹkan tó ń ṣẹlẹ̀ kò dáa kan. They cannot talk because they are part of the bad system.
Thank you, Oshawa. Thank you. Please help me to power tap and engage.
They are So they are part of the bad system. That is the reason why they cannot talk, which is very, very bad.
Thank you, sir.
So tí tá bá ń sọ gbogbo kínní, mummy tó sọ̀rọ̀ ẹ̀wọ̀n ní sọ̀rọ̀ tán lágbára náà tán.
Mummy testimony.
Before ká tó lọ, ọ̀rọ̀ tán sọ, ó hit me to the extent she was right, 100% right. Tẹ́ bá dé àwọn system àwọn ọba yẹn, Tinubu ti tọwọ́ bọ gbogbo ẹ̀ lójú níbi kọ́mọ obìnrin kó máa jọba. Àwọn ibì kan tí ò yẹ ká máa jọba gan bẹ̀, ó ní wọ́n lọ́ba ń bẹ̀. Nǹkan tí ò possible gbogbo ló ń tọwọ́ bọ̀. And in order to grab this power, èmi ò dẹ̀ mọ oye ọdún tó fẹ́ lò lórílẹ̀ alàyè mọ́. Even some people believe that if they voted for him, then is because he so they will use his last breath àti tún Nàìjíríà ṣe, which is not true. Now, àwa tá à ń sọ̀rọ̀, irú èmi tí mò ń sọ̀rọ̀, àti 2014 lèmi ti wà against wọn, because I know the person that is leading this particular Buhari tó lead there, tó fẹ́ fi jẹ president, ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni, is a tax collector. A mọ̀ dáadáa. So a mọ̀ pé he can never do anything good. Ẹni tó ń wá gan kò lè mú èèyàn gidi wá. Now, all these people, in one way or the other, à ń san tax tẹ́lẹ̀ before, and ẹ má jẹ́ ká gbàgbé o, tó bá di next year, tí bàbá ẹ̀ bá lọ mistakenly wọlé, tax tó gbé pápá yẹn, gbogbo wa la máa feel ẹ̀, home and abroad, a máa feel ẹ̀. Ìwọ̀gá tó ń fowó ránṣẹ́ sáwọn kan sílé, ẹ máa feel ẹ̀. Now, now Akenjẹ, ẹ ní sùúrù, ẹ triple A, ní sùúrù. Àwọn tax tá à ń san, indirect tax àti direct tax tá à ń san tẹ́lẹ̀, kí ló ṣe fún wa?
Alámàlà, tax tẹ̀ ń san, ṣe mọ̀ pé tax ní bíbá àárín nǹkan tó fi ń ṣe kò yé yín. Ẹ̀ ń rí ọ̀nà, ẹ̀ ń rí gbogbo. Kí ni tax tí yín fi ń ṣe? Do you have hospital that you can walk in and get what you need?
Ní hospital ní UK tó yẹ pé kẹ́ ẹ tó rí doctor, ó lè tó 4 months.
You can imagine you talking like this.
Ṣe bí ó sọ pé òun gbé Nàìjíríà àti àmọ̀ pé òun gbé Nàìjíríà.
Jẹ́ mo wà mo ní àwọn family UK.
So
Go, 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 Mr. Ikengel. I don't like you again. You're a liar.
I think it's just regulating. Because
Ṣe rí bọ̀bọ̀ tẹ jábọ́ nígbà, ẹ má gbọ́ sà, bọ̀bọ̀ tẹ jábọ́ nígbà.
A mọ̀ dáadáa, wọ́n ń gbowó, ṣèbí owó dìjà láàrin wọn, 3 million dìjà láàrin wọn.
About a month ago, ó sọ pé wọ́n gba ₦3 million Ìkan lára wọn jáde, ó wá sọ níbẹ̀ yẹn pé wọ́n gba three, wọ́n san 3 million
Wọ́n sanwó fún wọn.
Irọ́ ni.
Lórí péjì bàbá ni o. Ọ̀rọ̀ yẹn da ìjà níbẹ̀ yẹn àti bọ̀bọ̀ ẹ̀ náà tani ká mọ̀ jẹ́ ká mọ̀ ó ń pariwo lọ́jọ́ ìpẹ́ ìjẹ́ mọ̀ sọ síta.
Ruthless, can you imagine?
Ṣe rí àwọn people tẹ́ rí i mà, èèyàn sọ̀rọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì lọ ta plane mẹ́ta.
Ó fi rẹ ẹyọ kan.
Náà Wọ́n ní wọ́n sì plane tán sọ yẹn mà, wọ́n ní wọ́n sì sí plane yẹn ní nǹkan tí Tinubu sọ fún wa Nàìjíríà nìyẹn.
Ó fi ra yá.
Pé wọ́n gba plane yẹn ni, pé wọ́n sì sẹ̀ ní kí lorúkọ ẹ̀. Now oṣù kẹta òun la ṣàdédé pé Tinubu gbé plane wọ Nàìjíríà.
Okay.
Tó gbé plane wọ Nàìjíríà. So gbogbo nǹkan tí sọ̀rọ̀ táwọn people ṣe rí tó bá ti wù yín.
Ṣẹ́ẹ̀rì bá ṣe wà mí látàárọ̀, wọ́n á screen record, wọ́n máa gbé lọ WhatsApp wọn. Èmi ti lọ defend lé ní o, they will pay them.
Eh?
Ah,
Ẹgbọ́n Mr. Ekengel.
Ah, a ti screen record gbogbo yẹn, gbogbo nǹkan tá à ń sọ bíi àwọn tí lọ dábẹ̀ rú o, òun ti lọ ṣe o. Ah, àti rọ́jọ́ tá ń jà sówó rí tá a ká wọn mọ́bẹ̀ tó sọ pé ẹ òun lòún gbèpè jùlọ láì.
Irọ́ ni.
Gbèpè jùlọ láì. Àmọ́ wọn ẹ ní ìgbà tá a wọlé àkọ́kọ́ bá àṣì ẹ̀, àwa mọ̀ dáadáa, jọ mọ́ra wa ní gbogbo alámọ́ra wa lórí platform yìí. Àmọ́ra wa dáadáa. Ṣé ẹ rí ọ̀rọ̀ Nàìjíríà, àwọn people tẹ́ ẹ rí, do you know the kind of person they are, especially àwọn tó wà UK mọ̀? Ṣé ẹ rí àwọn tó wà UK yẹn, they are those civil servants that left Nigeria that they are still collecting money as ghost workers.
Workers.
They are the ones, àwọn tó dẹ̀ yẹ kán fún níṣẹ́, wọn ò fún níṣẹ́ lára wọn. They left Nigeria to UK and àwọn kan lára wọn, politician ló gbé wọn travel out. Most wọn. So that is the reason why they are there. They are supporting bad government from their own comfort zone. Níbi tó ti ń fi fork jẹ dòdò, tí dòdò yẹn dẹ̀ máa sápá wọn lórí. So that is the reason why they are doing all those things there. Ẹni sùúrù now, talk. You want to talk, talk.
You've been talking for long and I find out that you are not trying to pause.
Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ jẹ́
Well, my name is Yomi. With due respect, Yeah, I'm just trying to introduce myself.
You don't ask for your name.
With due respect, I'm not here to defend anybody or whether I'm here to be for or against, but I want to tell you the gospel truth. So the way we, it's not that I'm enjoying more than you, neither you are enjoying more than me. We're both in it together. But if we want to analyze a national issue, let's be realistic in our statement and whatever we're saying. Because like I've been following up now, I found out that most things you are saying is speculation. And when
Okay, which one is speculation? Excuse me, Mr. Official. Which one is speculation? Just start one by one.
I'm talking about. First, I'm not a party person.
No. Go straight to the speculations and stop campaigning.
Is the issue of the sold three plane to buy one. Where? Can you bring out the facts? Again,
Àwọn lélẹ́yìí.
It's not a matter of I've never been a Tinubu. I'm an indigenous of Lagos. We have been fighting Tinubu since year 2000. You people should not be. You see.
Ìkan sọ pé wọ́n ta plane mẹ́ta, ìkan sọ pé wọ́n ta plane mẹ́ta, ọ̀rọ̀ wọn máa contradict ni o, bó ṣe máa wọlé nìyẹn o.
It's not a matter of contradiction. If you see, program is to learn.
You said you are
You see, you can never see.
Ẹ jọ mo ní ṣé epo.
Toyin Balogun, yes, I am. Can you just everybody give me 1 minute? Just 1 minute, 1 minute, 1 minute, 1 minute. Mr. Official, Justin, Mr. Yomi.
Justin Ade.
Mr. Yomi, thank you very much. Can you just give me 5 minutes to do what I have come here to do? Number one, I sell glasses. Ẹ kàn fẹ́ mo fẹ́ sáré polówó ọjà ni so that ẹ máa ronú nǹkan tẹ́ tún máa sọ. Glasses ni mò ń tà. I sell for ladies, I sell for men. Prescription frames, prescription glasses on special order. So please contact me for sunglasses, party glasses, any glasses. And then I'm introducing this cream today. This is for black people.
Melanin pumping. I'm tired of people bleaching their skin. If you can look at me, I am actually a dark person. I'm black and beautiful. Honestly, if you see me, ẹ máa jẹ mí ni. I'm 44, I'm 54, and I look so young. And believe me, it is because I've been taking care of my skin. This is meant for black people. This cream, the product, all the skincare products is from the UK. From the UK. So you can imagine it went through the UK scrutiny. You cannot do anything. It is not with any chemical. It's based with shea butter because we don't appreciate what we have. Shea butter is our own thing. Yeah? Natural resources wa ni wọ́n ti jí kó mọ́ wa lọ́wọ́, wọ́n ti wá fi ń ṣe cream nílùú òyìnbó. Now we have it here. So please, if you're interested, if you're a dark person, you can use it. I have the oil, I have the cream, I have the bath soap and the wash soap. So everything, oil is for me to glow, glow. The radiancy is this. So please get in touch with me. It's on TikTok shop. You can search it. It's Abavila Beauty by Body Nail. So you can go for it, Abavila. Search it. It's on TikTok, or you get in touch with me. Yeah, I'm looking good because I'm taking care of myself. I have decided not to bleach my skin right from the I'm from Isale Eko, born and bred in Isale Eko, and I did not bleach. And thank God we can get skincare products that is meant for our skin color. Believe me, there is no single chemical in this. Please just check through, inbox me if you need it, and it's on TikTok shop. You can find it there. And then I am losing my weight because I'm on program. I'm with Sparkling Beauty LLC. If you're a man, a woman, and you want to just please, you want to trim down your big tummy, ikùn yín tó tóbi tó dàbí tí ò ní jẹ́ kẹ́ dóbò dáadáa yìí, ẹ wá ra Sparkling Beauty LLC. Yeah, it's on TikTok too. You can inbox me and I'll tell you what and what to do. So please, you can see that I'm losing my weight now. Now I can perform well. Ó kọ́ ẹ pé mi ò lè dóko látijọ́ yìí ni because of àwọn ọmọ tó ń jí gbé, mò ń sunkún lọ́wọ́, mi ò dóko. But now I'm better on it. So please, I'm not 50, I am 54. I am not 40. I'm 54. Believe me, I am a grandmother. I am happily married with grandmother with lovely grandchildren. God bless everyone. Ìyẹn ló máa ṣe ń ta wá lára tá a bá rọ̀rọ̀ Nàìjíríà, ó ti yé yín. Leo, you said DJ. I am not DJ Mule. No, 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 no. I am telling you who I am. I don't lie. I am who I am. Okay. Ó jẹ́ kí n tiẹ̀ bá purọ́ kí n lè máa rí kí n lè ro kódó online. So it is for everyone. All we are discussing here tonight is not for me because I don't live in Nigeria. I live abroad, but I have family in Nigeria. And for everyone, kí Nigeria lè dá la ṣe ń pariwo. Thank you. Oya, Mr. Fushia ń sọ̀rọ̀ lọ́wọ́.
Thank you very much. I will contact you for the products so that we'll discuss on that.
Thank you. Màá gbowó Tinubu lọ́wọ́ yín.
But, Let me make my contribution. My contribution goes like this.
Other official, you said the three aircraft is a speculation, it's not real, right?
Okay, Leo.
I will see me. You know you don't know me.
Is it real? Hold on, hold on, hold on. Is it real or not?
It's not real.
Okay, hold on, calm down. Calm down.
Bring the newspaper that bring it out.
Hold on, calm down, calm down.
Wọ́n ní kẹ́ chill.
On August, hold on, on August 2024, three aircraft reported six by Chinese company. The name of that Chinese company is the Soganshan Function Industrial Investment Limited. And the name of that aircraft is Dassault Falcon 7X.
Yes, Ndawa.
Boeing 737 business jets, Airbus A33, A330
The story you are talking is the story of Amosun when he borrowed money from China.
Hold on, no, but hold on, calm down.
See, don't I'm not all this one is just tell me a national daily, whether it's the Sun or this thing that carried it.
It's not real. Hold on. It's on, hold on. It's on Premier News. It's on Punch News.
Premier which of this which day?
That date I gave you. That was August 2024.
The date is on is that one is
August
Aṣọ.
is before even the Tinubu.
Aṣọ̀gbọ̀n.
You are not talking to a novice here.
What day Tinubu get to power?
Oga, please just
Ọjọ́ wo ni Tinubu da president?
What you see, let me just tell you, you've talked.
I'm asking you a question.
I will not accept.
Ọjọ́ wo Hold on. What day Tinubu take up power there? Ọjọ́ wo da president?
Ah, ní tí torí àwíjàre kí tó tán lẹ́nu. I don't accept what you said because I mean.
Uncle Yomi, ẹ̀ tí ẹ̀ máa ń pè.
Ọmọ Èkó ni mí.
Ẹ̀ máa ń pè. Pẹ̀lú bí Tinubu ṣe dín pẹ̀lú wa lẹ́kọ̀ọ́, ẹ̀ tún yìí ń gbèjà Tinubu.
You won't be, see, do you know our problem in this
Ó yà mí lẹ́nu.
This smells nice.
Tó ta fún
Analyze things based on hatred. See, the Tinubu, if I show you some things, you won't believe it.
Do you know that? Hold on, hold on, guy, hold on, guy. Do you know that the problem you guys have is this?
Is I don't have a problem.
Hold on,
If I have a problem, see,
Hold on. Ọjọ́ wo ni Tinubu da president in Nigeria? What day Tinubu became the president of Nigeria?
I'm not. I'm leave that one. You are not talking to a baby.
No. I'm asking you a question.
What I want to tell you, Oga, if I'm not accepting what you are saying, just you won't force me to accept what you are
Eh, you answer the question.
This is very nice.
saying. I'm not a baby. See, I just told you. I just told you the what has me that I'm talking to you. I've lost more than four properties. I've lost more thing more than you people that you are talking. My office is in Maitama. It was demolished. I lost houses. Even before the Tinubu.
But you don't know what you are talking about.
If I'm talking to you, you listen.
We ask you, hold on, hold on. We ask you a
It is not.
I no listen.
question.
Nobody can listen to that bullshit, jàre.
We ask you a simple question.
It's not bullshit. What I'm don't use your grievance or your mentality, what you believe.
Hold on. Oga, Oga.
See,
Máa wá fi kíní kó wa lómi ọbẹ̀ jẹ́ bí jàre kó sinmi.
Consider whether you know what you know is what you know.
Ẹ lọ sinmi, ẹ lọ sinmi.
What I know is what I know. But don't fool everybody.
Ẹ sọ lẹ́yọ kọ̀ọ̀kan sódà Mr. Yomi á dá yín lóhùn. Ẹ ní sùúrù, one by one.
Getting it. They won't allow people to talk.
Triple. Triple.
Èèyàn ló ní kẹ́ máa
Ẹ jẹ́ kéèyàn kan sọ̀rọ̀ náà.
Wọ́n bá ẹ bá kò sẹ́ni tó gbọ́ nǹkan tẹ̀ ń sọ mọ́ sí. Ẹ ní sùúrù. Mr. Triple ń sọ̀rọ̀. Ẹ jẹ́ kí Triple ń béèrè question kan. Ó yá, Triple, you were saying something.
He said I should not put emotion. I should not talk of emotions. Are you telling me that you will be a kid and you will still tell the baby how to cry?
See,
Because Nigeria is bleeding.
I just mentioned something that I'm not for. It's not that I'm against or I'm for. But let me tell you what. See, if social media is a place to learn, but if you don't
Tell us the fact.
But you can't be anything you are not sure of.
Tell us the fact.
This one will say, this one will say, this one will say.
Mr. Yomi, we get down, we gave you date.
Let him tell us the fact.
The date is not What you are telling me, I just told you the genesis of
Make Nigeria, you don't have any fact.
Official Yomi,
this plane they seize is Amosun. Is even if this man have used 8 years now.
But you hold on.
This governor of Ogun State is Amosun that have borrowed that money before the China seized the plane.
But the time is not when hold on.
But you are saying you are now take what will everybody know.
hold on, Baba,
Like, see, I don't know how we people present ourselves and then we think we'll be doing the same. That's why we're suffering in this country.
But you are the one
We are suffering because of people like you, Mr. Yomi.
Which company do you have a company?
Yes o.
Yomi,
Do you have a how many employees are you controlling?
Ọ̀rọ̀ àwọn sún wa.
Yomi, Yomi, hold on, Yomi, hold on. Ṣé
Oga, Oga, let me tell you something. Do you have a company?
Ṣé English ló dà láàmú ni? You say something is not real and we give you the fact.
Are you sure English ló dà? Let me tell you.
Hold on, listen, listen, listen.
Don't tell me. I will not listen because only question tí máa ń bi àwọn èèyàn báwo ló ṣe ń tolé ẹ̀.
We give you the fact and the You are still
Now, ṣebí ẹ̀yin náà béèrè fact tó dẹ̀ ń sọ date fún yín. Àwọn plane tó tà yẹn, he's telling you now.
Nonsense date ló ń sọ. Nonsense date ní Nigeria ń sọ.
Are you not Nonsense.
Nonsense date ló ń sọ.
Ẹ kí ni date ti yín? Àkókò mọ̀ yín, àmọ́ gbogbo yín. We know you.
See, I just tell you something.
Ẹ kàn máa wá sí bíbá máa wá argue on emotion.
We know you people.
Ẹ kàn hate Tinubu ni.
You see, I don't blame
Wọ́n kọ ẹ tẹ́lẹ̀ sọ pọ́kọ̀ ẹ Tinubu. Ẹjọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹjọ́, ẹjọ́, one by one. Ta ló kọ?
Àwọn èèyàn méjì, Make Nigeria Great àti Obama àbí kí ló ń jẹ́.
Wọ́n kọ ok, ọmọ Ẹ̀gbá, ọmọ Ẹ̀gbá, ẹ ní sùúrù. Ó dàpọ̀ ọmọ Ẹ̀gbá ló sọ̀rọ̀. Ọmọ Ẹ̀gbá ẹ náà kọ̀ ẹ Tinubu ni.
Yes, bẹ́ẹ̀ ni.
Ok, ẹ ní sùúrù, àyè má sọ̀rọ̀, ẹ ní sùúrù, ẹ má ti sọ̀rọ̀ sí i, ẹ má bínú. Wọ́n ń show yín ní information kan. Ẹ jẹ́ ń gbé yín sókè so that wọ́n á lè rí dáadáa. Ẹ jẹ́ expand yín. I think it's what Mr. Yomi asked for ló ń fún wa yìí. Ó yá, three Nigerian presidential jets, ẹ ní sùúrù now, seized abroad as Ogun State Chinese firm battle. Yeah, wọ́n ti òun ló gbé síta fún yín yẹn sá.
The battle ṣọ́ wá ní wọ́n ta ni.
August 14, but Ẹni sùúrù sà, nǹkan tó ẹ sọ nípa nǹkan yìí nìyẹn, wọ́n dẹ̀ ti gbé jáde fún yín.
Order prohibit Nigeria from moving or selling the presidential jet until Chinese firm Zhongshan receive the award of $74.5 million.
Ṣé ti rí?
Ẹ kà fúnra yín o. Ṣèbí wọ́n ẹ evidence paper.
Ẹ ok, kí ló sọ?
Wọ́n ti gbé jáde
Ok, kí ló sọ? Kí ló sọ?
All this
Kọ̀sàwá mọ̀ nípa case Ogun State ló jẹ́wọ́. Ogun State jẹ́wọ́, yẹ́. Ogun State sign contract pẹ̀lú àwọn Chinese fún free trade.
This case has been for
Ṣé bí ẹ rí presidential jet ń bẹ̀ abẹ́rẹ́?
Help us to power tap, please.
Ṣé rí presidential jet ń bẹ̀?
This make Nigeria great man kò wà objective at all.
Ṣọ̀gá, listen.
You are the one that is not objective. Ọmọ ìgbà. You are the one that is not objective.
Ẹ jẹ́ kí ọ̀kan sọ̀rọ̀, ẹ jẹ́ kí ọ̀kan sọ̀rọ̀.
Ojú ò tiẹ̀ gbà yín tì. Buhari was the president of Nigeria for good 80 years. Ọmọ Hausa. Ó ní ayé orí tí ìlú wa bàjẹ́. Ó ṣe sọ lẹ́nu yín pé Ogun State ló jẹ́ contract. Tó bá jẹ́ pé Enugu governor ló commit kan tẹ́ sọ pé Ogun State commit yìí, kí lè Yorùbá ṣe máa sọ?
Ibo máa bò mọ́lẹ̀ ni. Ibo máa bò mọ́lẹ̀ ni. Gbogbo Ibo máa bò mọ́lẹ̀ ni jọ.
Ibo máa bò mọ́lẹ̀. Kí Enugu ó ní contract with Chinese Wọ́n wá lọ sí Nigeria presidential jet.
Ibo máa bò mọ́lẹ̀ ni. Ibo máa bò mọ́lẹ̀ ni.
Hold on.
Ẹ̀hẹ́, ìgbà yẹn kọ́ Ibo máa bò mọ́lẹ̀ ni.
Kán wá sí presidential jet.
Èwo ni ariwo tí wọ́n pa káàkiri?
Ok, so ẹ̀yin fẹ́ kọ́ bò ó mọ́lẹ̀ ní, Mr. Ọmọ Ẹ̀gbá.
No, mi ò ní kọ́ bò mọ́lẹ̀. Kò mọ fact
Nǹkan tá ń sọ nìyẹn.
Bàbá yóò mọ fact case.
Mo ní ìjà style. Nǹkan tá ń sọ nìyẹn.
Bàbá yóò mọ fact case yẹn. Ẹ wo nǹkan tó kà sílẹ̀. Madam, ẹ̀yin náà ẹ wo nǹkan tó kà náà. Ṣó ní anything to do?
Wọ́n kọ plane yẹn, company yẹn, wọ́n dẹ̀ wọ́n dẹ̀ state ẹ̀ sí
Wọ́n impound. Ẹ máa gbọ́.
Habiland.
presidential jet.
No, tí state
Abilenge, good evening, mommy. Good evening, ma.
Presidential jet now.
Tí state bá yáwó, just wait, wait a minute.
Ṣé Ogun State governor jet náà kọ́ sí ni?
Tí state bá yáwó, federal government láti guarantee borrowing. Tó bá dẹ̀ ti jẹ́ guarantor, tẹ́ tó jẹ́wọ́ bá sanwó, ìwọ guarantor ló máa wá hold. Bó ṣe ń work nìyẹn. So nǹkan tó ṣe hold, wọ́n impound àwọn planes yẹn ni, wọ́n ò gbà lọ́wọ́ Nàìjíríà. Wọ́n impound ẹ̀ pé kí wọ́n lọ force Ogun State láti wá reckon pẹ̀lú debt tó jẹ. Nígbà tí wọ́n lọ sign contract fún free trade, ẹni tó bá rántí náà, nígbà tá Amosun sign contract tó fẹ́ ṣe free trade lóògùn State and kò honour contract yẹn, so wọ́n impound the plane Nigerian government tó ń fò lọ on his own business. I mean, ẹ ti guarantee loan rí ni, ẹ̀yin lọ́ máa bá tí onítọ̀hún bá default now. It's just as simple as that.
Oh God. Thank you, Mr.
Ṣé ẹ ti sọ̀rọ̀ tán? Mami, ẹ máa gbọ́ kìíní kan o.
Yes, sir.
Ẹ jẹ́ kí official sọ̀rọ̀ náà.
Hold on, listen, ọ̀gá, listen, ọ̀gá, listen, ọ̀gá.
Amẹ́ríkà ìwọ ń gbé o dẹ̀ yé Tinubu, ẹ jẹ́ kí official sọ̀rọ̀.
Ma, ẹ máa gbọ́ mà. Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà. Tinubu sọ fún wa pé wọ́n convince Nàìjíríà, wọ́n ṣe propaganda láàrin méjì bẹ̀yẹn. The same why tó jẹ́ pé the same period tí ẹ sọ pé Chinese government pé wọ́n seize Nigerian plane, the same month yẹn lẹ wá lọ gbé plane tuntun wọlé $100 million. The same month. Ẹgbọ́n mọ́ o, wọ́n sì sọ pé wọ́n sì ti jẹ́ plane ní, ẹ mọ̀ gbọ́ o, ní July, ní August 14, 2024, 3 days later wọ́n gbé plane tuntun wọlé. Wọ́n lọ purchase of the new plane in July 2024. Ṣé ti yẹ yín bẹ́ẹ̀ yẹn mà?
Yes, sir.
Ṣé ẹ rí mà? Ṣé ẹ rí, ó ṣe láàánú fún ẹ̀yin people tẹ́ ẹ support Bọ́lá Tinubu.
So what's the point? Point wo ló fẹ́ make?
Ó ṣe láàánú.
Wọ́n nǹkan point tó make ni pé Bọ́lá Tinubu Ahmed ó ti jẹ gbogbo Nàìjíríà jẹgbẹ́, nǹkan tó ń sọ nìyẹn.
But that is not, madam, ẹ ní máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, that is not true.
Báwo mo ṣe lè sọ̀rọ̀? Báwo mo ṣe sọ? Ẹ jẹ́ ṣàlàyé.
Madam, madam, ẹ má jẹ́ kí Ẹ náà ọmọ Èkó ní ọmọ Èkó lèmi tí mò ń sọ̀rọ̀ yìí náà.
Ṣé British Airways Press ẹni sùúrù.
Ah, official.
Tẹ bá ti ń follow Tinubu bọ̀ láti ilẹ̀, kì í ṣe pé ọmọ Èkó kankan like Tinubu. Lórí wàhálà Tinubu.
Ah, like ẹ rárá.
Yes, ní Gani Fáwẹ́hìnmí, orí wàhálà ẹ̀ ló kú sí. Festus Keyamo tó jẹ́ minister of kìnìsìn, minister for aviation, ó ní iye ìgbà tó gbé Tinubu náà lọ sí court.
Kẹ́mkẹ́ mo gbọ́. Mr. Official, ní sùúrù, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. We are talking about Those children in the forest now with their teachers. And Mr. Archangel now made some sense.
Ẹ jẹ́ ṣàlàyé tó èmi tí mo bá yín sọ̀rọ̀, Àbújá ni mo wà ní mò ń sọ̀rọ̀ rẹ̀.
Okay. Ẹ ṣọ́ra ṣẹ́gbọ́n ọmọ kan tó jí gbé lánàá, wọ́n tó yìnbọn fún kan nu wọn ṣe ṣáàrì, ẹ má ẹ̀kọ́ jí yín gbé o.
Madam, ẹni bàá
Ọlọ́run ní jẹ́ jí wa gbé, kò sẹ́ni tẹ́ bọ̀tọ̀, Ọlọ́run ní jẹ́ jí wa gbé.
Àmín, àmín, mo ń ṣàdúrà fún yín ni.
Nigerian case is complicated. Kì í ṣe ọ̀rọ̀ Nàìjíríà ń ṣe nǹkan téèyàn kan máa lọ jókòó sí kọ́nà. You are not participating. I'm not a politician, but I'm a contractor. I kò sí most of policy tí wọ́n ti ń ṣe, I sit down there. Most of all these town hall meeting, I'm always there. So èèyàn kùn kan nílé máa gbọ́ pé wọ́n ní wọ́n wí pé.
It's not wọ́n ní wọ́n ní pé ojú wa ò fọ́, etí wa ò dẹ̀ di. Mr. Official, ẹ ní sùúrù.
Ẹ má bínú, ẹ má
It's you are here, it's like you are defending a government, a failed government that we have seen.
Ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún yín. Before Tinubu came,
Wọ́n ti gbowó lánàá, ọlọ́run contractor, wọ́n ti gbowó lánàá, wọ́n ti fún
owó ló ń gbà tó máa pa yín náà. That's bí wọ́n ṣe ń gbowó nìyẹn. That's how you sell your right. Most of you people that are talking, if they give you small money, you will collect. You are the problem we have in this country.
Oya, bring money for me.
If you see, let me tell you.
Say something about that children. Okay, say something about that children. Hold on, Say something about that children.
If you that you are talking, if you are truly, how do even your house, you
Go back to that children.
You won't take care of your family, you won't do anything, and then you will government.
Ó yẹ kó ti wà ní House of Rep.
People that really nag on national issue, they are people that they are not responsible.
Official.
He is not a Tinubu person and he's not a
Official.
What I'm saying
Are you telling us pé pépà parọ́ pé kò rí ìdí? Triple ìjọba bínú. Official. Are you telling us pé pépà parọ́ pé kò
Mi máa rọ́ official gbé.
You just look what is inside paper before you send it already.
I'm not a Tinubu boy. I'm not a this.
Mami.
We already where you want to
Yes, sir.
Mami, Naija style ma.
Yes sir, mo fẹ́ kí gbogbo wa ká má ẹ má jẹ́ ká pariwo sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Yes sir.
Ẹ Naija style.
Yes sir.
Pẹ̀lú nǹkan tẹ́ ṣe yẹn, ẹ máa gbó láyé, ẹ máa pẹ́ bí ewé àpẹ́ ni.
Àmín Jésù.
And you see, these people, you don't tolerate them bọ́n ṣe máa ń ṣe. I don't know. Ẹ mọ̀ nǹkan tó wà obvious tó yẹ pé gbogbo wa ń rí. And you people, you will be lying to our face. Wọ́n lè sọ fún wa pé wọ́n á gbé epo láti 168 dé 1,004 níbi tán ya wèrè dé àwọn people yìí. Tán bá ti lè wọlé without word pé Bọ́lá Ahmed Tinubu o, pé àwọn ò kì í ṣe party o, pé àwọn ò pẹ̀lú ògbọ̀n, wọn kàn fẹ́ sọ̀rọ̀ bí nǹkan
Wọ́n ò tiẹ̀ sọ̀rọ̀ nípa àwọn ọmọ tí gbogbo wa wá sọ. Ó yá, gbogbo wa, what do we do as Nigerians? I believe one thing tó yẹ kí gbogbo wa máa sọ ń sìn, gbogbo wa ṣe máa jáde tá a máa ṣe, because even the protest tó láwọn fẹ́ ṣe, we have seen that people did it for just one time, you understand, and they stopped. Let Adex has not spoken. Adex, you have not spoken since. Is Adex there? Is Adex there? Wọn ò sí there.
Kádẹ́sì kan má ti sùn báyìí.
Adex, ẹni ẹlẹ́ni wọ́n lè ti sùn ẹ̀ ẹni ẹlẹ́ni. So ṣé gbogbo wa a ní afẹ́ ẹ, ó yá, people should come out and they did their protest. Ó ti sú wọn. Do you understand? We are not seeing them again. Is that how we are going to do?
Àwọn nọ́ọ̀sì sí wọn. Wọ́n send nọ́ọ̀sì sí wọn ní second day.
Ṣẹ́ni wọ́n pa Wọ́n pa vice principal kan ní Kogi. Ẹ máa gbọ́ wọn.
Àǹtí Àjọkẹ́, ẹ káàsán everybody. Ẹ̀yin daddy mi, ẹ jọ̀ọ́, fún mi one second. Àǹtí Àjọkẹ́, ó yẹ kẹ́ ẹ ti mọ àwọn people yìí náà. Gbogbo àwọn tó máa ń sọ fún yín pé mi ò sínú kíní sínú, mi ò sí ṣe politician o. Mo kàn ń ṣe sọ wọ́n ṣe ń sọ̀rọ̀ ni o. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé gbogbo wọn di àdìs. Ẹ tó bá ti lè kúrò ló máa ṣe politics now. Ẹ ti mọ̀ pé irọ́ náà pa, ó kàn fẹ́ gain mọ́ kinní látọ̀dọ̀ yín. So bẹ́ẹ̀ ṣe bọ́n ṣe máa sọ pé àwọn ò ṣe politician, àwọn kò wọ́n kí ni o, wípé nǹkan tó sọ yẹn kó tákò. Ẹ ti mọ̀ pé àwọn gangan ló lórí ẹ̀, but ṣé rí ìgbà tẹ́ ti defeat the other one tẹ́ tó kọ́kọ́ lọ yẹn, what's his name?
Akeje.
Ẹnìkan sọ pé ó dẹ̀ ń kó yẹn.
Akeje.
Àwọn míì ti wà mẹ́, wọ́n tún lọ gòkè ní wọ́n ti mọ̀ pé
Wọ́n máa ń pera wọn wá ní.
Wọ́n máa lọ pera wọn ní because wọ́n ti mọ̀ pé platform yìí ó ti ń gain more people tó yẹ kó wọ́n sọ.
Wọ́n máa ń hijack ẹ̀. Wọ́n máa ń hijack ẹ̀ mọ́ra wọn lọ́wọ́ ni.
Àti Àjọkẹ́, we are getting paid. Ṣé mi ò sọ fún àwọn people? Mo sọ fún yín pé ọ̀kan ní kí n ṣe, kí n máa ṣe live, kí n lè máa campaign. Mo sọ fún yín gbà yẹn náà. Àwọn people yìí, they know what they are doing. Tẹ bá ní pé kìíní wọn lọ, ẹ tó sọ fún yín pé ó wọ́n ṣe politician, Bàbá larọ́ ni. Let me tell you, ẹni tí ò bá lè purọ́ kò lè ṣe politician. Kò lè go into politics. Wọ́n kọ́ irọ́ mọ́ ni.
Eh?
Ah, báwo lè ṣe fẹ́ ṣe politics tẹ́ ẹ̀ bá lè parọ́? Wọ́n ti rí pé ti defeat Akenje yẹn. So lẹ́lòmíì Mr. Yomi yẹn ṣe wá wá ipe ẹ̀kíní kan ẹni tó bá
Wọ́n máa ń line up ni.
Ah, wọ́n máa kí ló sọ, wọ́n wà on duty.
Torí tí wọ́n náà ṣe kọ́ on a straight line. Torí tí wọ́n ní on a straight line. Ah, wọ́n máa line up ni. Ẹ̀yìn sì tún rí wọn máa gùn kẹ́ bá ṣe máa ṣe nìyẹn.
They want to tell me now.
Ẹ wo.
Okay, ẹ̀rí Mr.
Tán mú family wọn sì tán pa, wọ́n máa sọ pé wọ́n àpá.
Lórí platform yìí, because Mr. Abe, wọ́n ti bá wọn jà, wọ́n ti jọ ṣépè fúnra wọn. Mr. Abe máa jẹ́ kátẹ́gùn fẹ́ sí i tó bá máa fi tó.
No, ẹ̀yin lẹ lé Abe lọ, ẹ̀yin lẹ lé Mr. Abe governor lọ, ẹ̀yin lẹ lé wọn, wọ́n ti ní Júmi ló láwọn.
Ah, ṣé á máa wọn náà ni?
Abe, ah, woman yìí ló lè, woman yìí ló lè, àjẹ́ ni woman yìí, ó fún lọ́rùn pa ni.
Ó dá bá ṣe ní ó pẹ̀lú wọn.
Àti Àjọkẹ́, ìjọ tó bá Mr.
Ẹ wo mọ́mì, ẹ jẹ́ kí n tún fún yín system kan.
Abe Mo fẹ́ sọ fún Mr. Abe pé mo fẹ́ ju àṣà mi sí wọn, kọ́ bá ń fowó sí, ó yá kí n bẹ̀rẹ̀ sí máa kà pé lọ́ bá mi lé Mr. Abe lọ, ó ti ká mi lára mi ìmẹ́ńtọ́ bẹ̀rẹ̀ sí ṣépè fún Mr. Abe ìjọ yẹn. Ṣé ẹ mọ̀ pé ẹ tí ò bá lè purọ́, mo sọ fún yín sẹ̀ yí pé tó bá pé Ah, ah, I'm telling you, it's in politics is in my
The seal, wow. Ìgà.
Wọ́n máa hijack platform ni.
I don't do it.
Wọ́n máa hijack, wọ́n máa gba platform yín mọ́ yín lọ́wọ́.
Mo láwọn family tó ń ṣe ẹni tó bá tí bàbá mi kú báyìí, when I was just 1 year old, ẹni tó bílé bàbá mi, àwọn àtàwọn olówó ọ̀nà jọ Jákàndé, gbogbo wọn, wọ́n jọ ń ọlọ́ọ̀, kì í ṣe pé mo fi purọ́, wọ́n máa Jákàndé báyìí máa ń wálé wa, kò sí nǹkan tá a bá ń ṣe ní Christmas àti lọ sílùú ẹ tí ò bá lè, wọ́n máa politics wà lágbárí ni. Nítorí ẹ̀ mo ṣe máa ń takò wọ́n tó máa ń ṣẹ́ni tí bá ti gòkè tí wọ́n máa ní àìdú mi tún ti dé o, ó tún ti dé o, because if you can't lie, you cannot be a politician.
Ó ga o, they are working for their money. Yes. Thank you.
Yes, it's their money o.
Ẹ gbọ́n, wọ́n ní Akéjì ẹ̀sìn yẹn ti lọ sí another platform.
Ah, bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe ń rìn kiri bí òkú tó kúkú gbóná nìyẹn.
Mm.
Bó ṣe ń rìn kiri nìyẹn.
Ṣé ẹ rí màdárí kan táwọn people ń ṣe? Wọ́n á wá síbì kan tó bá ti
Àti Àjọkẹ́, ìgbà tẹ́ ẹ sọ pé ẹ̀ ń ta cream ẹsẹ̀.
Tó bá ti wá sórí platform, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ọlọ́pàá. Wọ́n á da platform yẹn rú tẹ́ bá béèrè question kan, tẹ́ bá béèrè owó lọ́wọ́ wọn.
Ẹsẹ̀kẹsẹ̀ ló múnú yín dùn. Wọ́n ìgbà tẹ́ sọ pé à mò ń ta cream o, kí kan ó kí ló sọ ọ́ lóun máa patronize yín, ó máa wá sí ẹ̀mí, ó fẹ́ wọlé. Ṣé bí àwọn pípì nǹkan tẹ́ máa ṣe? Èmi o, that is why mo ò tiẹ̀ lè sọ̀rọ̀ mọ́, because àwọn ọmọ yẹn ó ti sú mi, because I see there is no move forward. No, there is no way forward about this.
About the children tó gbé.
Èmi mi ò tó náà mo ṣe sọ fún pé lẹ́yìn ọ̀rọ̀ àwọn ọmọ yẹn, because they will be keep on coming to your platform and people will think like pé bí kíní tó bá yá, wọn máa gain gbogbo orí platform. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Níbo láti fẹ́ gé the platform tèmi? But maybe you don't know me. That means you don't know me. Ẹ kàn ń bá mi rìn ní ẹ̀ mọ̀ mí. Nobody can change my mind when I am very opinionated.
Children tó gbé Ṣẹ́rí Mr.
Ẹ jẹ́ kí n tún sọ nǹkan fún yín.
Yomi yẹn, ẹ̀rí kó ti sọ fún yín, ọmọ ẹ̀kọ́ tẹ́ ní kò wá.
Kò matter. This is not, you should know me better, Mr. Auntie Jimmy. You know me. When I stand on something, I stand on it. Nobody can change my mind.
Ẹ yóò gba nonsense ní tí.
Nobody can change my mind. Never. God forbid.
Bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ̀ ń ta cream yẹn, pé ẹ̀ ń ta ilé, they will go and bring, wọ́n máa kóra wọn wá, wọ́n máa ra nǹkan tó pọ̀ lọ́wọ́ yín.
Kọ́ wá rà á, owó wa náà ní ẹjẹ́ ń gbà á. Àbí mi wá ní ìgbóhùn wọn.
Gbogbo wọn ẹ̀ parọ́ kàbìtì kàbìtì, òun ò ṣe politician.
So, tó bá ti lè
Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí defend, ṣe ni kó ti ń wọlé.
And it smells so nice.
So bó ṣe máa ń ṣe nìyẹn, they will enter your platform, they will gain it. When they now gain it.
They can't gain now.
Tẹ́ bá tó wá gbé kíní ó pe ẹ̀ kíní account number, wọ́n máa kọ́ra wọn, ká máa send owó sí yín, ká máa send owó.
Àwa ò kì í ṣe lébi ń bì, so they can't do that with me. Thank you so much, everybody, because ilẹ̀ ti ṣú, kí n jẹ́ kí everybody sọ̀rọ̀.
Bó ṣe máa ń ṣe nìyẹn, wọ́n wá hijack platform yẹn.
Leo, Mr. Ẹ jẹ́ kí Mr. Leo sọ̀rọ̀ látẹ̀kàn, Mr.
Ìgbà tó jíjà yẹn ni mo ti fẹ́ gòkè.
Leo.
Àǹtí Àjọkẹ́ ò síbẹ̀, kí wá sọ fún wọn pé ẹ má jà ń bíbà yìí o, ẹ má jà ń bíbà yìí o, a kì í jà ń bí àwọn tó ń jà kì í ṣe pé fúnra wọn gbà ẹ̀ ni mo fẹ́ sọ pé ẹ má jà o, ẹ jọ tó.
Mr. Leo. Ẹ ká gbọ́ from Mr. Leo, Aunty Jumi. Thank you, sis. Oya, Mr. Leo, kọ́sílẹ̀ ti ṣú, mi fẹ́ lọ sùn, wọn kó máa ṣiṣẹ́ làárọ̀. Mr. Leo, Mr. Leo, àbí Tinubu nìyí ni? Àbí Rẹ̀mí ló fẹ́ débi? Rẹ̀mí, tó bá débi tí bá fún ẹ lẹ́sẹ̀, máa fún ẹ lọ́rùn pa ni ìdárẹ̀ mi.
Ṣé Rẹ̀mí Tinubu ni yín ni? Àǹtí Rẹ̀mí, àǹtí ìkàlẹ̀ ọmọ ìjò, àǹtí Rẹ̀mí, ẹ sọ̀rọ̀.
Hello.
Oh, Leo, ok, ọkùnrin ni ó yẹ, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ o.
Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ ṣé gan.
Yes sir.
Ọ̀rọ̀ tí máa sọ díẹ̀, ó lè fẹ́ tó kẹ́ fún mi lọ́rùn bẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí máa sọ ó lè fẹ́ jẹ́ kẹ́ fún mi lọ́rùn bẹ̀. Ẹ ṣe díẹ̀, ẹ ṣe díẹ̀ díẹ̀. Ṣé rí, lálákọ̀ọ́kọ́, ká yọ Tinubu, òun kọ́ ni solution tó wà lẹ́yìn, kò lè solve anything. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo wa a lè sọ pé àmọ̀ èèyàn tí Tinubu jẹ́ gbà tó wà ní Lagos State, tó wà ní governor, àgbà tó tún kú ńbẹ̀ tó yìí tún rule.
Bó lè ní wọn àbí kí ni àmọ́ bó ṣe jẹ́ báwo?
A lè sọ pé àmọ́ èèyàn tí wọ́n jẹ́.
Irú èèyàn wo ló jẹ́? Ẹ lè ṣàlàyé, àwa lè máa mọ̀.
Ok, ṣe ẹ mọ̀, màá sọ. Bourdillon House tí wọ́n ń gbé, tí wọ́n rà yẹn, ẹ mọ̀ bí Bourdillon House ṣe jẹ́. Western House ló jẹ́ tẹ́lẹ̀ fún àwọn Awólọ́wọ̀ gbogbo.
Wọ́n jí gbé náà ni.
Ní Yorùbá.
Ok, wọ́n jí gbé.
Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì, wọ́n máa ń yànyàn sípò fún ara wọn, ó jẹ́ local government ni.
Selection ló máa ń ṣe, wọn kì í ṣe election. Ẹ ṣé.
Ẹ mọ̀ yẹn. Ẹlẹ́kejì.
Náà ẹ̀yin lẹ ń sọ, mo bá yín pè ní ẹ̀yin ni. You say, I talk.
Ẹni tó fi MC Olúọmọ, òun ló control NURTW. Èèyàn kan ti sọ lẹ́ẹ̀kan. Gbogbo àwọn ọmọ wa tó yẹ kó àti tó kàwé àti tó kàwé, wọ́n sọ wọ́n di ọmọ ọ̀tá tán. Gbogbo wọn tó ń tẹ bá kò sí any street ẹ máa wọ̀ ní Lagos State, any street apart from àwọn tó ẹ̀ṣẹ̀ lọ ń ra ilé àwọn olówó yẹn o, ẹ máa rí àwọn boys tó máa gbogbo lẹ́gbẹ̀ẹ́ títì, gbogbo ẹ̀ oríṣiríṣi wọ́n ti di nǹkan. Tẹ bá rìn lóru, ẹ̀rọ máa bà yín. Àwọn ló create gbogbo kìíní náà. Àwọn ló create ẹ̀ náà, wọ́n dẹ̀ enjoy ẹ̀ torí pé àwọn boys náà ló máa ń lò tẹ́lẹ̀ṣọ́ bá ti ń bọ̀. Ó ti yé yín. Gbàtí ọmọ wọn jẹ ọlọ́jà ní Lagos State, wọ́n wọ presidency sí, ọmọ wọn di ọmọ wọn obìnrin ó di national, ó jẹ ọjà lórí gbogbo national. Ṣé wọn nìkan ni? Kì í ṣe wọn nìkan. Ìgbà Lẹ́kí gbà yẹn, wọ́n níta ló paná toll gate? Ṣe bọ́ ọmọ wọn ló paná toll gate? Ṣe bó nìkan tó mọ wọn ó nípò tó dì mú Lagos State? Now wọ́n wọ presidency sí, ọmọ wọn ti kúrò ní state, ó sì ti bọ́ sí federal. Ọmọ wọn tún nìyẹn o.
Ẹ tẹ bá notice nísìn, àwọn ọmọ wọn àtìyàwó gan ń jà, ọmọ àtìyàwó. Ṣe ti understand? Ọmọ ọkùnrin àtọmọbìnrin àtìyàwó, gbogbo wọn ń jà.
Bẹ́ẹ̀ni, so MC Olúọmọ náà ti kúrò ní state yìí, ó ti bọ́ sí federal.
Wàláì.
So ẹ wo gbogbo kìíní yẹn, ẹ wo àwọn Gbàjàbíàmílà, gbogbo wọn, àwọn tí wọn develop wa ní Lagos State, tí wọn develop wa ní Yorùbá náà, gbogbo wọn ló tún kó mọ́ra lọ sí federal. Ṣé rí nǹkan tó kàn ṣe ni pé Buhari àtàwọn tiẹ̀ ti jẹ owó lọ, jẹ́ káwa náà ká jẹ owó lọ.
God bless you. God bless you.
Nǹkan tí mo fi fún program tẹ̀ ṣe ni pé despite pé Yorùbá ní president, ẹ̀ ń sọ̀rọ̀ against nǹkan tó ń ṣe pé kò dáa, ó mì pé tẹ́lẹ̀ bá wọlé lọ́jọ́ ọ̀la, platform máa tún exist. Ẹni tó bá lè wá wá tó bá lọ gbé against platform, ìgbà ẹni máa ṣe é pè fún ẹ náà, torí pé Yorùbá wà ń bẹ̀ sí ẹ̀ ń sọ tó tọ́.
Of course.
Tí kò bá wọlé lọ́la àbí kí Fúlàní wọlé lọ́la, òótọ́ ẹ̀ náà lè ṣe máa sọ lọ. Àwọn kan máa wá ń gbà ẹ̀ na because your brother no dey there again, that's why you dey talk. No.
God forbid, I'm not like that, sir. Thank you, sir.
Ó dẹ̀ máa lọ ni.
I've always been like that. Èmi ò torí nǹkan tó ṣe fún wa lẹ́kọ̀ọ́, ó kù wọ́n kọ lọ́hùn. Ọlọ́run á gba Èkó wa lọ́wọ́ wọn.
Late Pa Adébánjọ, bàbá Fẹ́nifẹ́re yẹn, wọ́n wọ̀n wá gbà yẹn. Wọ́n wọ̀n wá títí títí before election àwa là gbọ́. Ẹ ò gbà tí Afẹ́nifẹ́re tó wà lódò State tí wọ́n pa ọmọ wọn àti Fúnkẹ́, tí Tinubu lọ síbẹ̀ ń gbà yẹn, àbá Tinubu, ẹ mọ bó ṣe yí kinní yẹn, àmọ́ kọ́ wọn Fúlàní ló ṣiṣẹ́ yẹn. Bàbá yẹn yí ọ̀rọ̀ yẹn, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ Evans pé kì í ṣe ẹ mọ̀. So kinní ti wàhálẹ̀ ti pẹpẹ, ó mì pé Yorùbá, Ìgbò, kinní kọ̀ọ̀kan ló ń rule, Fúlàní ló ṣì ń rule wa.
100%.
Kẹ́ tó wọ ọbẹ̀, agreement tó máa bá wọn ṣe làwọn ò mọ̀. Ó mì pé tẹ́ bá yọ wọ́n sìn, ẹ tẹ́ máa gbé síbẹ̀ náà, ó sì máa wà lọ́ndà agreement Fúlàní. Kíní yẹn máa lè fẹ́ náà láti ṣe. Last election, gbà tó ń ṣe campaign, gbà tó ń ṣe debate náà, ẹ gbọ́dọ̀ Sowore, ẹ gbọ́dọ̀ Obi, when it comes to security, wọ́n máa ń parabolate torí kíní yẹn. Kò sẹ́ni tó ní God láti sọ pé tí bá wọ bẹ̀ Mọ̀ máa pa wọn.
Kò báyìí ni máa ṣe.
No, wọn lè sọ, ẹ̀rù máa ń bà wọ́n ni. Ìwọ̀n wọn ní fẹ́ pé wọ́n terrorist, wọ́n máa change kíní yẹn mọ̀.
Wọ́n á fòyìnbó sí.
Kò tí àti ìnẹni tẹ́ pé ó máa ní God láti sọ pé tí bá wọlé o, Boko Haram àkílẹ̀ wọn kan ní exist mọ́. Gbogbo wọn ò lè sọ. Ó lè tẹ́ bá yọ Tinubu náà sìn, ẹni tó bá tó bọ́ síbẹ̀ náà.
The same thing ni.
Ok, now àwọn èèyàn pé
Àwọn èèyàn pé Obi, Obi, Obi. Mi ò against Obi o, ẹ máa mi ò against Obi o, ṣùgbọ́n.
Èmi ò tiẹ̀ fẹ́ anybody bí o. Tó bá pe Obi, tó bá pe kinní kan, gbogbo yín, èpè ni máa gbé yín ṣẹ́. Mi ò fẹ́ anybody. I'm not for any politician. What I'm here for, those children, kí lẹ̀ ń ṣe? Kí ló máa fi jáde? What are Nigerians doing themselves? Kí làwọn ń ṣe? Ṣọ́kàn jókòó, wọ́n ṣe báyìí náà ni ẹlẹ́ẹ̀ máa ṣe protest. You stopped the protest already. We cannot even feel Nigerians asking for those children to be brought back. Those are the things I'm here for.
Wọ́n ṣe protest, wọ́n ṣe protest, wọ́n á tún jókòó. Bá tún yá, wọ́n tún pe ọ̀kan lára àwọn tó jọ ṣe protest yẹn, wọ́n á tún gbé wọn fún, wọ́n á gbé wọn sí position kan. Owó kìíní àtún die down. Ẹ ò gbà tí ó ní kan tó fẹ́ sọ lẹ́ẹ̀kan. Ẹ ò gbà tí Obi wà ní party kan, party yẹn Obi ò wọlé, ṣùgbọ́n lára wọn wọlé sí House of Assembly, wọ́n wọlé sí Senate, gbogbo wọn dà lé nísìnyí, wọ́n ti bọ́ sí APC. So mí pé election ìtọ́ tó ń ṣe bọ̀ yìí sí, Obi wà ní one party ń sìn, party tó wà ń sìn, ọmọ máa El-Rufai tó kó àwọn arábí wọ Nàìjíríà tó ń pààyàn nígbà Jonathan, ó ti bọ́ sí, wọ́n ti bọ́ sí party yẹn. So the same set of people ló tún máa occupy Senate tó bá tún yá, the same name, tó bá jẹ́ ọmọ wọn, á jẹ́ àbúrò wọn, á jẹ́ cousin wọn. Bẹ́ẹ̀ ni pé àwọn ò exist, bẹ́ẹ̀ ni pé àwọn ò ráyé wá, bó ṣe rí nìyẹn. So bó tó máa ṣẹlẹ̀ ni pé protest tó bá lè hold, fine, mi ní kó yọ anybody, ṣùgbọ́n kí gbogbo kìíní kó dàrú, tẹ́jọ́ máa hold, ó wà stand still náà, tó bá gba àwọn ọmọ ẹ̀ jáde, kẹ́ni sì máa work, kí kó shut down everywhere, torí pé àwọn ọmọ yìí nìkan ni omi nìkan ẹ̀ tó bá lè ṣe bẹ́ẹ̀, that's the solution. If not, game wọn kàn máa play game ni. Federal government pé Mákindé ló wà ń díẹ̀, Mákindé lọ gbé federal government ló wà ń díẹ̀.
Ẹ wọ́n fà àwọn ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ takáìtì.
Ẹ wo game tó play, àwọn people yẹn náà read the mind wa gómìnà.
I know, I know, sir.
Demands ọkà yẹn tí man speaker ká ní Ọ̀yọ́ yẹn, demands tó bìlẹ̀ fún gangan nìyẹn. Pàtó wá rí pé kíní yẹn wọ́ wá Nàìjíríà, Àwọn citizen ò gbà, wọ́n wá parọ́, wọ́n wá force woman yẹn, woman yẹn náà máa tún sọ̀rọ̀ again.
Wọ́n reduce ẹ̀.
Woman yẹn wà under duress náà, tẹ́ bá rí jọ yẹn, wọ́n parọ́ ṣó bí wọ́n show video fún woman yẹn ni. Àwọn people yẹn wọ́n ṣe sọ̀rọ̀ fún ara wọn from the beginning pé nǹkan báyìí la fẹ́.
Àti get.
pé lóòótọ́ Lóòótọ́ ẹ fẹ́ kọ́kọ́ increase tó ẹ̀kọ́ release of people yìí, then why they fi gé orí máa alákọ̀ọ́kọ́ yẹn? Kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ náà. Why they fi lọ kọ́ wọn kéèkì? Kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ náà. Nǹkan tó ń fẹ́ ló ń fẹ́, ṣùgbọ́n sì tí wọ́n ti pápá wọn ò ká mọ́, kíní lè go wrong. Bẹ́ẹ̀ sì máa ń sọ pé kíní èmi máa kọ́ ọ̀rọ̀ pé mo gbàdúrà kí anybody tún kú mọ́ lára àwọn tó kú, torí pé up till now wọ́n ṣe máa kóyàn lọ. Ẹ rántí pé mo sọ nǹkan lórí program ìjọ yẹn tá à ń sọ̀rọ̀, mo ní ti Adélábù yẹn, mo ní ara wọn lára wọn.
Ẹ ó lè abẹ́ ilé làwọn politician tó kò bọ̀ sí lọ́wọ́ ló ń ṣiṣẹ́ yìí.
Wọ́n dẹ̀ lo gbogbo agbára Nàìjíríà.
Wọ́n fi kó wọn padà.
Ọmọ yẹn pé kó lò fún tọ̀wọ́n ọmọ yẹn, kò ń lọ lò fún Tádé Dìbò káyọ̀ bó ṣe ń ṣe gbogbo eléyìí ni kò ní rí báyìí.
Thank you so much, sir.
Release ọmọ ilé mi sí, wọ́n tún máa kó ẹlòmíì lọ́la again, torí pé kò tí ì sẹ́ni tó ní agbára láti clear on people pé on people ṣe a máa pa wọ́n ni. Èní wọn ní bandit ni wọn, ọ̀la wọn á náà fẹ́ rehabilitate wọn, ọ̀túnla wọn á náà fẹ́ sọ wọn di prodigal kìíní kan ni wọn, ọ̀túnla wọn á náà ẹ mọ oríṣiríṣi ọkàn perambulate, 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 láì jẹ́ pé a ní ẹni tó máa ní agbára yẹn láti sọ pé enough is enough. Tí bàbá tó bá lè sọ lé ní pé enough is enough, kọ́ dẹ̀ ṣe ká dẹ̀ rí, a máa tó praise wọn náà pé wọ́n ṣe lé náà.
God bless you.
Láì tí ì ṣe yẹn, ọ̀rọ̀ tá à ń sọ, àwọn máa sọ lọ ni.
Ẹ ṣé gan, sir.
Nígbà àwọn bias pẹ̀lú àtọ́ bó ṣe rí ni.
God bless you, sir. Thank you so much, sir. I will just allow, I'm not bringing anybody up again. I'm sorry, it's to 1 and I'm working in the morning. So I will just allow Mr. Nigeria to just make Nigerian great. Just give us your parting gift for tonight.
Ẹ jẹ́ ká fi Bọ́lá Tinubu, ẹ jẹ́ ká jẹ́ kó máa lọ lé ẹ̀.
Okay, sir.
Tí ó t' anybody bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó bá ń sọ pé nìkan ló ń ṣe Nàìjíríà, kò sí anybody tó ń ṣe Nàìjíríà. The system of Nigeria bí tó put wá sí ládé dúró ẹ̀. Ṣé to understand?
Yes, sir.
Mo sọ kinní kan, orílẹ̀-èdè òde gbogbo ẹ̀, Fúlàní ló pa, Fúlàní ló pa gbogbo ọ̀tá ti múlẹ̀ Yorùbá lẹ́nu ọjọ́ 3, more than 200 videos, Yorùbá ní gbogbo wọn. Ilé òkè sọ̀rọ̀ kí lorúkọ ẹ̀. Wọ́n ti put èèyàn ibi tán bá ìgbésí ayé ọmọ Nàìjíríà dé kò lè rí yẹn. Orílẹ̀-èdè tí ó bá 200 million people tó jẹ́ pé they live below poverty, kí lè expect ní country yẹn? Ṣé you understand? Fúlàní ṣe tiẹ̀ ní north, Yorùbá ṣe tiwọn ní South West, Ìgbò dẹ̀ ṣe tiwọn bí táwọn wà, àwọn ọmọ Ẹ̀dó ló ṣe tiwọn bẹ̀yẹn, ọmọ Delta ṣe. Everybody in Nigeria ló ti involve nínú business yìí because it's a lucrative business. Gọ́fìmẹ̀ntì tó bá dé orílẹ̀-èdè tí o bá fẹ́ jẹ́ kí security kọ́kọ́ lọ, kọ́kọ́ káwọ́ ebi kúrò lẹ́nà ebi.
Thank you.
Gbogbo all this society pressure, ẹ reduce here. All this thing will go down, the insecurity will come by that time.
So but pé kẹ́nìkan kó wà bẹ́ẹ̀ kí Tinubu ẹ̀jẹ̀ kan lè lọ bó ṣe wà yẹn. Ká ẹni tó bá lè pa ká pa. Ṣé rí gbogbo ọmọ tákàn lọ kó lọ́yọ̀ọ́ yìí, ẹ̀ nígbà wọ́n tún lọ sí Kogi, wọ́n lọ bẹ́ orí tíṣà kan. That's a very good news.
Another one. God.
Ma, it's a good news, good news for me. Because ikú tó pa ojúgbà yín lójú yín, ṣé kò yẹ kó pòwe?
Tó yẹ kẹ́yìn náà jókòó sílé pẹ̀ ṣiṣẹ́ mọ́.
Sit down in your house. Gbogbo ọmọ tẹ̀ ń kó ṣèbí ìyá àwọn ọmọ tẹ̀ ń kó káàkiri tẹ̀sán pé ẹ̀kọ́ ní school, ìyá wọn ló tẹ̀lé ló lọ gba ìṣẹ̀mú 1 kilo náà. Ìyá wọn ni. Káwọn wọn lọ́jọ́ kó tó lẹ́yìn wọn ká lè mọ bí orílẹ̀-èdè ṣe rí. But no, gbogbo yìí ṣì lọ school, ẹ sì ṣe nǹkan tó wù yín. Báwo lẹ ṣe fẹ́ take yín serious?
Wọn ní take wọn serious.
Everybody can do ìwà bámbám ni mo yóò lù yẹn, ẹ mọ̀ bí ẹbí ń pa anybody. So everybody in Nigeria, the teacher, ẹ kóra yín kúrò ní school, kẹ́ lọ wá nìkan gbára sí, kẹ́ jòkó sílé yín, kọ́lọ́mọ kọ́mọ ẹ̀ kó ní tílùú ẹ bá fẹ́ dojúrú kó dojúrú bọ̀, kí Tinubu kó lọ because ẹ bá jẹ́ kí àbá lé Tinubu, second time of Tinubu, ẹlòmíà rí pẹ́pà ní àwọn èkó owó, ẹlòmíà ṣàìgbọ́n àtà ọmọ ìjẹ́ Nàìjíríà.
Thank you, sir. Make Nigeria great. Thank you so much, sir. Thank you. God bless you, sir. Thank you, sir. Ah, ní fi irú ẹ̀sán fúnra wa. Mr. Paul. Mr. Paul. Yes, sir. Parting gift.
Ẹ build up at the beginning, àwọn èèyàn fẹ́ deviate kúrò bẹ́ẹ̀. Wọn address chance mọ́. Ara problem ta ní náà ni wípé ibi tẹ́ ẹ ti ń gbé sókè, àwọn kan máa ń sọ fún yín pé, àwọn kan tẹ̀lé sọ fún yín pé this is the best we have had so far. But gbogbo àwọn indices tí ó wà tí wọ́n fi máa ń mọ good governance, gbogbo ẹ̀ ni ó fail. Mo jẹ́ sọ kankan wípé wọ́n overestimate Tinubu ni. Wọ́n overestimate ẹ̀ṣẹ̀ rí Èkó tí ó ti ṣèjọba nígbà yẹn, tí wọ́n ṣe package Buhari fún wa nígbà yẹn, ó fight anti-corruption ní 1983 tí àwa náà gbà. The problem is àwa èèyàn gan tó jọmọ nílùú ọ̀rọ̀ àwọn.
Network yóò dà sá, ó ń break. Bóyá ẹ kàn fún wa parting kìíní sọ ọ̀la lágbára Ọlọ́run àbí lálẹ́ tàbá tún dé, you'll be able to speak more because it's just breaking. Thank you, sir.
So nǹkan tẹ́mi ṣáà ti sọ náà ni mo sọ, tó bá ní nǹkan tí àwọn yẹn fẹ́ gbà láti gba ọmọ wọn yẹn sílẹ̀.
Kan fún wọn. God bless you, sir.
Bẹ́ẹ̀ni.
Kí government kan dance to the tune of àwọn people yẹn in ensuring that the children are released. Thank you so much, sir. Kiss kiss. Kiss kiss, are you there? Okay, Kiss Kiss is not there. Let me bring everybody down and then I can. Thank you, Mr. You can go down, sir.
I'm there. Good evening, ma.
Oh, Kiss Kiss. Okay, go on, sir.
Ẹ kalẹ́ mà.
Ẹ fún wa parting gift yín. Hello, sir. How are you, sir?
Ẹ kalẹ́.
Ẹ káalẹ́, sir. À ń gbọ́ yín.
Oh, I don't have much to say. Everything has been said by everybody that's come up, so there's nothing much.
Thank you, sir.
So
Okay. Are you in Nigeria? Okay. Wọ́n ti jábọ́. Ọlọ́run ò ní jẹ́ ìjábọ́. Like I said, I'm not bringing people up again because it's quite late and I'm working in the morning. Thank you, everybody, for all your contribution. We stand as one Nigerian, we are all Nigerians and we stand as Nigerians in ensuring that we ask for the release of those children and their teachers. Yes, Nigeria is bleeding. We cannot continue to pretend that things are good. Things are not right. And we cannot, like I said, continue to pretend ebi ń pa àwọn Nigerians. Ìyà ń jẹ Nigerians all over the world. Tí gbogbo ibi tí Nigerians wà, wọ́n mọ iye tó ń kó tó ń send sílé daily for their families. Yesterday, like I said, àríyá tó ké jáde wípé kó bá òun wá owó lórí TikTok tí àwọn èèyàn dáwó fún ọmọ ẹ̀, wọ́n pa ọmọ kan, ọmọ kan wọ́n gbé e, wọ́n láti sanwó láti lọ gbà á látọ̀dọ̀ àwọn kidnappers ni. Whether the kidnapper, don't bring anybody up again, ma. Àǹtí kìíní, ó dàpẹ́ ilẹ̀ gbéyàn wọlé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ilẹ̀ ti ṣú. Mi ò fẹ́ kéèyàn kan sọ̀rọ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ilẹ̀ ti ṣú.
Mummy wa Ọmọlára, ẹ má bínú mà, ó dọ̀là lágbára Ọlọ́run. Ẹ má gbé ọ̀kan òkè mọ́. Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú. So a rí bó ṣe pa wọ́n, pa ọmọ ọlọ́mọ, wọ́n pa ọmọ 31 years old lójú ìyá ẹ̀. Gbogbo wa dẹ̀ wà, a dẹ̀ yìí ń gbèjà the same government. Yes, even tẹ bá ń jẹ lábẹ́ wọn, ẹ kàn ní ìgbàgbọ́ pé ebi ń pa àwọn kan. Honestly, it's not everybody. MC Olúọmọ nìyẹn. Àwọn ọ̀rẹ́ mi, wọ́n lọ party, wọ́n máa ń jọ ń ṣe party kiri ni. I can see it is because you are close to them doesn't mean that you are happy yourself. You will know within yourselves that things are not well. Àwọn ọmọ Olúọmọ, ìlú òyìnbó náà ti ń kàwé o. Àwọn ọmọ tí yóò sí nílùú òyìnbó, most of you gan tẹ́ ń gbèjà wọn gan, stipends náà ń fún yín nínú owó bàbá yín, nínú owó ìyá yín ni. Yes, let's speak as one. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, it is not about yourself or myself. Now we have people there. Ẹ wo, mo fẹ́ sùn lórí bẹ́ẹ̀dì tèmi sìn. Àwọn ọmọ kan wà nínú igbó tí àwọn gọ́ọ̀mẹ̀ntì wá dẹ̀ ń sọ wípé wọn politics ni wọ́n ń jà lọ́wọ́ ni. Ó ti yé yín. Ṣebí Edo governor sọ, ó ní àwọn politicians náà gbé àwọn ọmọ yẹn, tó bá yá wá gbé wọn jù lẹ̀, kò sí tó kàn àwọn, because that the Aso Rock is not going to be vacant. Tinubu is coming the next 4 years. Anyway, we understand that it is selection, but I just want to call you Nigerians, continue to have your PVC. Whether they're telling you that doesn't nobody, it's a selection, my dear, still go ahead and vote. It is your right. It is your right. Have your PVC, go and vote. And Nigerians, come together and ensure that all this your TikTok talking is not the only thing. If you're in Nigeria, go out and do a peaceful protest. Ask for the defense of those children, for the release of those children and their teachers. And we are saying whatever these people are asking for, if it is for the sake of the children, the trauma, my dear, you are still God over me. You are talking of trauma, God. Even if those children come out alive, I don't know. And we don't have therapy in Nigeria that can help them. I just wish them all the best. Àwọn ọmọ tó ń dún bú èèyàn lójú wọn, ẹ pé àwọn ọmọ yẹn gan wọ́n ti di ẹ̀hànnà tó ń gbé inú igbó for how many days now? 26 days now wọ́n ti wà nínú igbó yẹn. Ẹ mọ tó ń ṣẹlẹ̀ sáwọn obìnrin yẹn, bóyá ó ń bá wọn sùn lójoojúmọ́ ni. Àwọn ọmọ 15 years wà ń bẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn tá à ń wí yìí, wọn náà kò rí. Government, please, ẹ ṣàánú wa. We know we don't have a first lady. Ìyá yẹn, it is well. Thank you, everybody. Don't forget what I do here. I will continue to speak out for those children. I will continue to speak out. Yeah, whether you like it or not. Yeah, my platform is for everybody. But please, when you are coming, come with your number six. Don't come with just any other thing. Yeah, this is the cream I've told you. It is for the black skin. Ẹ̀yin tẹ́ bá bóra, ẹ má wà ó, torí gbogbo ara yín tó ti jóná, mi ò lè tún ṣe. Àfi tẹ́ bá fẹ́ ṣe kí ni, tẹ́ bá fẹ́ túnra yín ṣe. If you want to correct your skin, come to me. This is on TikTok Shop. Just type Abivela. Abivela. So Abivela is for dark skin. It is done here, processed here with shea butter, purely organic. Kò sí nǹkan mi tó fi sí. Organic. Even if you are light skinned, that natural light skin, and you just want to maintain your skin color, the product is here. I have the oil, I have the bar soap, I have the shower soap, and I have the cream for radiant look. You want to maintain that melanin, pumpy, pumpy melanin. Yes, you want to have skin like butter, like Ajoke. Ah, mo máa fine gan. Ọlọ́run, mo fine. Tí gàba wà bẹ́ẹ̀ ká parí ẹ̀. Skin mi da. So please call me. And then don't forget, I am an ambassador for a Olúwaṣemílóore. Mama yín mú, wá lọ yín mú, imú ẹ̀ á máa bẹ̀, imú ẹ̀ á bo. Yeah, for a slimming product called Sparkling Beauty LLC. If you're struggling with your weight, obesity, your please, obesity does buy people. So you don't want to die young. Health is wealth. Call me so that I will tell you where to go. It's called Sparkling Beauty LLC. Yes, it's the best slimming product for now. And it's not only for slimming, it's going to look at your diabetes, it's going to tackle your high blood pressure. So please call me. And don't forget what I do. I sell glasses. Glasses lèmi ń tà o. Yes, any type of glasses you want. Recommended, I have it. Recommended, I have it. Prescription, I have it. Prescription frame, I have it. Male and female glasses, I have them. So please, I am your best plug for anything. Ah, ah. Gajanan Maraja yìí, ah, mo fẹ́ Ọlọ́run búra, Àyìndé o. Ẹni tó wà lábẹ́ bara, it is nobody else than Awo Aláta. Òun ló máa ń ṣèwà bẹ́yìn. Awo Aláta, ó yá, gift, gift. Ó yá, everybody help me to power tap and gift. Power tap and gift. Power tap. Òun ló wà ń bẹ̀. So this is what I do. So please buy glasses for me. Help my condition. I need help so that I will not go and take money from Tinubu people. Buy from me. Help my condition. Go to my page. You will see everything that I sell there. Help me to power tap. Help me to buy. Help me, please. I'm not accepting anybody, mommy. Ẹ má bínú. So help me, please. Power tap for me now, eh? And help me to buy all the things I sell. Mo ń tajà ní, ẹ ṣàánú mi, help condition mi. Ebi ò ní pa yín o, ebi ò ní pa yín, ẹ rajà lọ́wọ́ mi o. Ẹ má gbàgbé. This is for black skin, yeah. So you can maintain your skin for that radiant look. And then slimming products, you can get me. Glasses, I am your best plug. Thank you very much, everybody. Have a wonderful night as we sleep. Ọlọ́run aláàánú jùlọ, á bá.